The boss man, if you don't have that recording of Spending talking to you guys, then you don't have points. You don't have points nìyẹn. Ọ̀rọ̀ ẹnu tá a bá ní backup àfẹ́gbọ́n. Àwa ti detect irọ́ Spending níbi ọ̀rọ̀ tó fẹnu ara ẹ̀ sọ síta lẹ́nu. Àwa ti detect irọ́ ẹ̀ bẹ́ẹ̀. That is it o. Ọ̀rọ̀ nìyẹn o. Mummy tíbi kẹ́ni, ẹ ò mute mic yín. Kí ló ṣe God first àbó sùn ni? Yẹ sáré, please God. Ẹ ò mute mic yín mà.
Hello. Ẹ tí ẹ mọ ohun tèmi fẹ́ sọ, ẹ̀ka alẹ́ bíbọ̀dẹ̀ ẹ̀ka alẹ́. Ṣé mọ̀ pé ní alẹ́ yìí, nǹkan méjì lèmi fẹ́ sọ. Kàrímọ́ ní ikú Mohbad, ó ní àwọn family ẹ̀ mọ̀ pé ó tuntun sọ bẹ́ẹ̀ mẹ́rin lẹ́nu, ó dẹ̀ ti ń sọ. Ó ní tó bá ready àti wá justice fún Mohbad, ìlérí Olúwa, ó ní wọ́n á ti rin bọ ẹpọn àwọn family ẹ̀. Tálẹ̀ mọ̀ tó ń sọ àdúrà.
Mi sọ fún yín pé Prime Boy spend God first ti sùn.
Àdúrà àti Dàrúṣà ló sọ pé wọ́n mọ̀ ohun tó pa. Bukky Jesse tó wá sọ nǹkan kan, ó ní bàbá fẹ́ lọ gba court tó máa fẹ́ tí mo court kìíní tó fẹ́ gbà. Ọlọ́pàá sọ fún wọn pé kọ́ báyà wọn á lọ sí. Ṣé ó jẹ́ kí bàbá dá lọ àbó jẹ́ kí bàbá bá lọ́ọ̀yà lọ? Kò yé mi o, mo béèrè ní o. Débi táwọn á di bàbá, because when we talk, they think we are just against the legal team. Wọ́n ti mọ̀ pé bàbá ò lè dá lọ kó fún wọn. Mummy jókè méjì aṣọ tán. Ṣẹlẹ̀ rí.
Mummy Yétúndé, Ẹ make point now, solution ni gbogbo wa ń wà.
látàrọ̀ mi rí. Látàárọ̀ mi rí lè wo gbogbo show torí mo sùn, ṣe mọ̀ pé mo sùn, mi ṣe jí láìpẹ́ bọ́ mo káàtì kàrí mọ́mọ́, mo á lọ tún ti Bukky.
Ẹ̀kọ́ lè máa.
Mi ì dẹ̀ tí wo ti Bukky.
Yes Ma, ẹ ká ọ̀ mà. Ṣé Kàrímọ́ náà ṣe show ni?
Ohun tí ò yé mi ni wípé ṣe ó wà lọ́dọ̀ Yèyé Kúdí. Mi ò wo ti Bukky, mo ẹ̀ṣẹ̀ wá wo ti Bukky, mi tiẹ̀ tí wò ó tán.
Yèyé Kúdí ti parí show sí.
Mo wò débi kan. Ẹ̀hẹ́n, torí ti Bukky ti pọ̀, ó ti gùn jù.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share live yìí sí the boss man, kí boss man máa bọ̀ lókè.
Nǹkan tí mo wá fẹ́ sọ ni wípé ṣe rí Spending láti shed light sí kinní ìjù báyìí lọ, kò tí ì sòótọ́ fún wa. Níbi tí mo wò ó dé o lọ́dọ̀ Yèyé Kúdí àti bí kọ́kọ́ tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni gbogbo ayé ò lè máa purọ́ mọ́ Spending. Moses sọ, Joy Whisper sọ, èèyàn tó sọ pé àwọn kinní yẹn wọ́n record, wọn ò record ẹ̀. Prime Boy náà tún sọ, ó jẹ́ mẹ́fà. Ṣé gbogbo wọn wà lóníwọ́ ni?
Ẹ kalẹ̀, mute mic yín.
Mummy Jókè, ṣé gbogbo wọn wà lóníwọ́ ni? Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ kí n dúró náà.
Mọ ẹni tó ṣẹ̀ wọlé yẹn, jẹ́ kí n tiẹ̀ gbọ́ tẹnu wọn náà. Ẹni Mummy Yétúndé, hold on o. Olúwa tó sí unmute your mic, please. God first. Ẹ kalẹ̀.
Yeah, ọ̀rọ̀ spending yẹn mo fẹ́ sọ.
Okay, what do you want to say?
Yeah, it's about that spending. Ọmọ yẹn, Nǹkan kan wà lẹ́nu ẹ̀ tó yẹ kó sọ, ó ń parọ́.
God first.
Irọ́ wà lẹ́nu ọmọ yẹn.
Okay.
Ṣé ń gbọ́ mi mà?
O ṣètò jálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. À ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́ yín.
Yeah, mo ní so kí lẹ feel lórí nǹkan tó ọmọ yẹn tó ń sọ yẹn? Irọ́ wà lẹ́nu ọ̀rọ̀ ọmọ yẹn because Kàrímọ́ náà sọ, everybody ń sọ. Even ọ̀dọ̀ Yèyé Kúdí gan wọ́n sọ gbogbo ẹ̀ lánàá náà.
God first, God first, Bá mi stream Kàrímọ́, bá mi stream Kàrímọ́, Olúwatósìn.
Tó bá lè gbé.
I've explained, I've analysed. Àtìgbà tí mo ti open platform mi, mo ti analyse for almost going to 2 hours now tí mo ti analyse. Ọ̀rọ̀ tí Spending sọ lénìí ni mo dúró lé lórí láti fi máa judge ẹ̀ sìn. Mi ò sọ pé mi ò dúró lórí nǹkan tó bá the boss man sọ. Mo ń dúró lórí ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ lénìí.
How can you say that you left that house in the morning? Ó dẹ̀ ní Mohbad fi ọwọ́ hàn ẹ́ ní 12 noon pé ṣé ò ní bá mi pe nurse? Then kó tó pe nọ́ọ̀sì, kí nọ́ọ̀sì tó ṣe kó tó ṣe mọ̀, ṣé ò ní máa lò tó 2 p.m. nínú ilé yẹn? Then how can you tell the whole world wípé after the show, when you people got back from the show, ẹ jókòó ní sá nínú sitting room, ẹ mu drinks? Ṣé ẹni tẹ bá wá ṣe fàájì, ẹ délé after 2 a.m., after 2 a.m. tó délé yẹn, tí wọ́n wá jókòó, tí wọ́n wá chill, tó bá máa fi mu alcohol wọn yẹn tán, ṣé kò ní máa lọ sí bíi 4 to 4:30? Then tí gbogbo wọn bá wá sùn, wọn ò lọ ṣiṣẹ́ ń bank o, wọn ò lọ síbi iṣẹ́ o, wọn ò lọ sí anywhere o, and Dàmọ́lá nìkan ní banker tó wà láàrin wọn o. Kò sẹ́ni tó lọ síbi iṣẹ́ nínú gbogbo wọn o.
Àbí?
Ẹ jọ̀ọ́, tó bá wá sùn ní nǹkan bíi time yẹn, time tó máa jí, ó kéré jù, wọ́n á jí ní 12 ọ̀sán. Ẹ ti mu drink ní show, ẹ tún délé, ẹ tún mu drink nílé, gbogbo ẹ máa parapọ̀, ẹ máa weak ni.
Bẹ́ẹ̀ni.
Ibi tí èmi dìmú, tèmi ti fi ń analyse Spending nìyẹn. Ìsáídà kò dúró pé òun that he left that house in the evening or he left that house in the morning, kó má sọ wípé Mohbad fọwọ́ hàn òun. Ọ̀rọ̀ nǹkan méjì nìyẹn o. Ibi tí irọ́ ẹ̀ ti jáde sí ìta nìyẹn. I'm not judging him based on what the boss man said. I'm analyzing him based on what he said with his own mouth this afternoon.
And that's a good point.
Ibi tí mo fi analyse ẹ̀ nìyẹn sí o. So nǹkan tí mo think lórí ọ̀rọ̀ yẹn nìyẹn. He's not consistent with what he's saying.
I think you're very right about
So that is what is on ground now.
Okay.
Are you done with your submission?
Yes, please.
Okay, thank you. Mommy Yetunde, God first, so the bá stream Karimo, wọ́n ní Karimo ń sọ so many things pé Spending parọ́.
Ẹ kọ́lẹ̀ máa, ẹ kọ́lẹ̀ everyone.
Yes, ma'am.
Everywhere. Ah, ṣe rọrọ Spending, onírọ̀ àgbáyé lọmọ yẹn. Ọmọ yẹn pa ṣége irọ́. Ṣe rí gbogbo nǹkan tó sọ, kò sí element of truth nínú gbogbo nǹkan tó sọ. Irọ́ ló pa. Nígbà téèyàn sọ wípé àwọn lọ sí show, ẹ ti mọ tí ó ní show. Ó ní Mohbad àti Prime Boy, wọ́n jọ ní verbal argument and verbal fight ní show. Oní Mohbad ó mú elbow ló fi gbá gíláàsì Prado. How come tíyàn máa fi elbow fi gbá gíláàsì Prado tó dẹ̀ máa ṣiṣẹ́ lórí ní apá? Elbow ló fi gbá o, ó dẹ̀ ló ó dẹ̀ ṣiṣẹ́ lápá ẹ́, ó dẹ̀ ló wà nínú mọ́tò, ó ní gbogbo ẹ̀ ló ń rí, èrò dẹ̀ pọ̀ ńbẹ̀ níbẹ̀ yẹn.
Ní upper arm.
Irọ́ ló pa. Wọ́n tún ń lọ lórí bridge, Third Mainland Bridge, lóru. Oní Mohbad àti Wùnmí, wọ́n wà very aggressive, wọ́n ní physical fight, wọ́n lock aṣọ mọ́ra wọn lọ́rùn nínú mọ́tò, wípé ẹ̀wọ̀n Mohbad ó fọwọ́ kan, ó fi ó ṣílẹ̀kùn fẹ́rẹ́ Wùnmí bọ́ lórí motion, òun fọwọ́ kan gbọ́mọ dání, òun fọwọ́ kan guide ilẹ̀kùn. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó yẹ pé wọ́n jà
Kẹ́ tó continue ma, kẹ́ tó continue ma, mo fẹ́ fi nǹkan kan sí fún yín kẹ́ ẹ rántí mo sí. Spending, Prime Boy sọ nǹkan kan. Ó lóun lọ sílé àwọn Mohbad. Ó ní Mohbad, Wùnmí bá Mohbad jà. Ó ní gbogbo wọn wọ́n jókòó pé wọ́n ní akílódé ẹ̀ ní lọ separate wọn ni. Ó ní nà àwọn ń dá sí wọn o, kọ́ wọn fi wọ́n sílẹ̀ ni.
Wọ́n ṣe máa ń jàjà wọn nìyẹn.
Ó ní So òun ló ń lọ bá Wùnmí nínú ẹni sọ̀rọ̀, òun ló ń lọ bá Wùnmí pé kí ló dé tó ń lọ sọmọ lọ. Ó ní ẹ pé mo wá mi wo ibi tí Spending sọ wípé wọ́n ń jà láti inú show nínú mọ́tò, tó ń jà títí títí délé, tínú ń bí wọn délé.
Wọ́n lọ sọ mọ́ra wọn lọ́rùn. Délé.
Ṣé ẹni tó jáde lé ní ìjà ò ní continue nílé tó jẹ́ ọtí ni Mohbad máa wá mu?
Wọ́n tún wá lọ padà lọ mutí. Wọ́n tún lọ Irọ́ ni, irọ́ ló ń pa, irọ́ ni Spending pa ń bẹ̀.
Ẹ máa fòye gbé.
Tẹ́rí ìjà kan jà látòrí bíríìjì yẹn délé, òun ló end life Mohbad. Mohbad ò òru mọ́jú Sunday mọ́ Monday yẹn, òun náà pa Mohbad. Mohbad àárọ̀ Monday yẹn, Mohbad ò jí kó rí ta, kó rí daylight. Òru mọ́jú yẹn náà pa Mohbad mọ́nú ilé. Irọ́ ni Spending pàǹpá. Wọn délé, wọn tún lọ mọ tẹ̀yìn tẹ́ ẹ mọtí, tẹ́ ti mọtí láti show tó ń jàbọ̀ láti show, wọ́n ń jà lórí Third Mainland Bridge tí kò ṣe jà kékeré. Kíyẹn náà máa tún wá délé, wọ́n tún máa lọ jókòó tán, tún máa mutí. Ah, Spending, ayé ẹ̀ ò ní dáa. Olórí búkọ, ọmọ òṣì, ọmọ játijàti, apààyàn. Ó pẹ̀lẹ́ tó pa Mohbad wá àti Wùnmí lẹ́jọ́ conspire tẹjọ́ pa Mohbad. Ó ní soríire. Spending, ó wá ń parọ́ fáwa for the past 11 months now, going to a year. Ó bọ́ sí online, wá ń parọ́ fún wa. Wọ́n dá owó fún ẹ, wọ́n dá gbogbo ẹ̀ fún ẹ, ó wá parọ́. Ó ní soríire pé Spending wo ẹ̀wọ̀n na prison, ẹ̀wọ̀n ló máa kú sọ́ọ́ máa hang wa àti Wùnmí papọ̀ ni. Olóbùkọ, ọmọ òṣì. Ṣẹ́rí láàárọ̀ yìí, Mummy Jókèm, Queen, mo wà disappointed nípa Queen lẹ́nu.
No. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, Mummy Yétúndé. Ẹ má ẹ ní sùúrù, ẹ má bínú, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣẹ́rí Queen, she's our person. Ọmọ platform yìí ni a ní throw ẹ under the bus. Ọ̀rọ̀ tí Spending sọ fún ló ń gbọ́, but I believe o, and I hopefully pẹ̀lú nǹkan tó jáde lẹ́nu Spending ní ọ̀sán yìí, Queen máa ti jókòó, ó máa ti pè padà wípé ṣàlàyé ọ̀rọ̀ fún mi. N tó ti sọ fún lẹ́lẹ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, òun ló ń sọ. Ṣẹ́rí tí gbogbo èèyàn bá throw ẹ̀ under the bus, ẹ má jẹ́ káwa throw under the bus.
Ẹ bá rí bó ṣe lọ ṣe lórí platform olórí ẹbí lẹ́yìn.
Ẹ má jẹ́ ká throw under the bus.
Ìwọ tó jẹ́ pé lọ́ọ̀yà ni
It belongs to this platform. Ẹ má jẹ́ ká throw it under the bus, ẹ jọ̀ọ́ mà.
Mo mọ bí o, èmi kàn ń sọ ni, èmi ò bá ṣe èmi ìdẹ̀ drag ẹ, mo kàn ń sọ ní pé à mi ẹ̀
Ẹ continue ma, ẹ continue.
Ọ̀rọ̀ ẹ̀ ó yà mí lẹ́nu lórí ọ̀rọ̀ Spending. Spending ò ní bọ́nú ẹ̀ o, ó máa kú sẹ́wọ̀n ní wà tí wọn náà jọ máa hang yín papọ̀ ni, torí o mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, ìwọ náà lọ́wọ́ ń bẹ̀. Ẹjọ́ lu Mohbad pa ni, àti wà àti Wùnmí, ẹjọ́ lu Mohbad pa ni. Ó máa padà sí kóòtù yẹn.
Ṣé Spending wá sí olórí ẹbí lè ní ni?
Ó wá sọ lórí ẹbí, ṣe bó ṣe dé lórí ẹbí, Queen, wọ́n gbé Spending wọlé, olórí Queen wá síbẹ̀, bossman wà ń bẹ̀. Bí kan ṣe gbé Queen wọlé báyìí, tó Queen fojú rí bossman báyìí, Queen bẹ́ẹ̀ mọ bó ṣe máa ń bínú ẹ̀ lórí platform bí ó dàbínú pa, ó dàbínú bolẹ̀ ní.
No, Queen àti Spending tẹ̀ lọ ti wà nulẹ̀, ọwọ́ á invite bossman wọlé. Bísí àǹtí Kẹ́mkẹ́m ó wà lọ́dọ̀ kínní bẹ̀, ọ wá lọ invite ẹ̀ wá.
Òun náà ni mò ń sọ. Òun náà ni mo sọ pé bó ṣe rí bossman bó ṣe rí Bossman báyìí, ó da ìbínú bolẹ̀ ni, ló da ló bẹ̀ sí ní pariwo, kò tiẹ̀ fún, kò fún olórí ẹbí gan lọ́rọ̀ sọ, tó jẹ́ pé inú gan bí olórí ẹbí ni pé ah ah, kí ló dé, èèyàn ń ṣe nǹkan tí òdo.
That is why tí mo fi ní kí the boss man kó wá play nǹkan tí Spending sọ. Mi ò fẹ́ gbọ́.
Ó ní irọ́ ni Bossman ń pamọ́ Spending. Ó ní bossman ò ní evidence kankan. Ó ní gbogbo nǹkan tí bossman sọ ní pé Spending sọ yẹn, ó ní irọ́ ni. Ó ní Spending náà, Spending ò sọ bẹ́ẹ̀. Spending náà dẹ̀ tún ṣe òun ò sọ bẹ́ẹ̀ fún bossman o. Bossman parọ́ mọ́ òun ni òdì sàǹdà fún yìí ò jẹ́ kán àwọn kò fáwọn èèyàn lọ́rọ̀ sọ lẹ́nu. At the end of the day, olórí ẹbí ja, ó jà bọ́lẹ̀ ni pé Spending wọ́n ó sọ ìkan báyìí ló sọ, tí wàá bọ̀ tó tí wàá ń parọ́ fáwọn èèyàn tún yẹ. Ẹ bá rí ọ̀rọ̀ Spending, ah, ẹ wò ẹ, Mummy Jókèm, ṣẹ́rí Spending yẹn, ọmọ àlè jatijàti ni, criminal to the core. Òun lọmọ Spending yẹn. Ẹ̀wọ̀n ń dòde o, ẹ̀wọ̀n ń dòde ní tí ní sọ jù yẹn lọ.
That is why tí mo fi play press release àwọn ọlọ́pàá for you, Spending, that invited auxiliary nurse, that you knew she was auxiliary nurse. That is conspiracy that led to the death of Mohbad. Bọ́lọ́pàá ṣe fún ẹnìyẹn jẹ́ kò ti play. You said I should talk to Queen. No problem about that. Tó bá jẹ́ pé ó jẹ́ kí n dé life lálẹ́ yìí tó fi gbé Spending jáde, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀.
Mo kàn rí Spending ní ọ̀dọ̀ BJ ní mi owó tó lórí ẹbí rárá, but no matter what, she's still our person. We can never throw her under the bus, never. That is lórí ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Adérónkẹ́, meet your my God first.
Ṣé Ẹ kú iṣẹ́.
Please o. O máa bá a stream wọn ní Kàrímọ́ sọ pé kí ni ó sọ̀rọ̀.
Ṣé wá ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tẹ́ ti gbé pé tó bá pẹ́ wà lórí show.
Sọ jàre, ó kọrin ni.
Ṣé mọ̀ yín pé ìtorí ìtọ̀dọ̀ tí yín tí Bossman wá lánàá ló fa nǹkan tó ṣe lénìí? Torí pé Bossman wá sọ́dọ̀ platform wa lánàá lọ́ ṣe ṣe nǹkan tó ṣe lénìí. Ṣe rí Spending, ó wà manipulative gan gan ni. Ṣé Yèyé Kúdí ń parọ́, Bossman ń parọ́, kínní náà Làgàtà ń parọ́, gbogbo everybody ló ń parọ́. Débi pé wọ́n wá ń sọ fún ẹ pé White, King White ó mọ lọ́ọ̀yẹ̀ rí, ó ní kò mọ o, àláíláí kò ṣe kinní kan. Ohun ti gbà tí kinní play ọ̀rọ̀ kinní fún wa.
King White.
Ìyẹn Àrífà, ó play ọ̀rọ̀ King White fún wa, tàrí pé lóòótọ́ wọn ọmọ nǹkan tó ń sọ. Yes, ó play ẹ̀ fún wa. Ó dẹ̀ ń ṣe, ó dẹ̀ ń yí gbogbo èèyàn bíi pé bóyá ọlọ́pọlọ kankan.
Ká má ṣe wàhálà lásán tẹ̀lé mi ti ń gbàdúrà báyìí.
Ẹ hold on, ẹ hold on, ẹ jẹ́ kí ẹ jọ one after the other, please mute your mic.
Ṣé understand?
Sọjí, please.
Ó kàn ń yí everybody ni, débi pé Mr. Latisne ó bínú lẹ́yìn tá, ah, àwọn people yìí try láti help ẹni tó bá ní kó má help ẹ mọ́, wàá dáyà tí ẹ gbé kò kàn anybody. Gbogbo nǹkan táwọn boss máa ń ṣe yìí náà, wọ́n help ẹni. Onú sọ bó ṣe sọ pé ò sọ náà bẹ́ẹ̀ fún Prime Boy náà nìyẹn. Bàbá yẹn láti máa sọ fún ẹ pé, ah, kí lè tó wá tún yí ọ̀rọ̀ padà? Ṣé bí nǹkan tó kọ́kọ́ sọ fún òun ló kọ́kọ́ sọ fún bàbá ń pé nǹkan báyìí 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 ni wọ́n ló ṣẹlẹ̀? Oníwò sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ń da orí èèyàn ríbo ríbo. Why tó ṣe máa rí bẹ́ẹ̀? Ok, mo fẹ́ mú point kan bẹ́ẹ̀. Ìgbà tó ń sọ̀rọ̀, ó ní ó fún Prado lẹ́sẹ̀. Ó wà lẹ́yìn ó wà lẹ́yìn mọ́tò, ẹ̀yìn mọ́tò ló wà.
Ẹ jọ, ẹ jẹ́ ká power tap. Ọ̀rọ̀ Prime Ìjọ, má bínú.
Àbí ẹ̀yìn?
Ọ̀rọ̀ Prime Boy tó sọ yẹn, má bínú. Ṣẹ́rí Prime Boy lawyer, kudos to you.
Mo wà pẹ̀lú.
He made a brilliant move at the inquest nígbà tí Spending ń ṣe testimony. He said, "Will you agree with me that you told Prime Boy what happened in that house while you were in the prison? And if Prime Boy said anything, it's what you told him?" Ó ní yes. Òfin mu mọ́lẹ̀ ń bẹ̀ yẹn. Continue.
Yes, okay, ó wá ń sọ fún wa nìyẹn. Ó ní ó wà ní ẹ̀yìn, àwọn méjèèjì ń jà, ọkọ àtìyàwó ń jà, ìwọ gbọ́mọ dání, tí kinní dẹ̀ fi bọ́ọ̀tà, Mohbad fi bọ́ọ̀tà tó fi fún mọ́tò lẹ́sẹ̀, tó fi fún gíláàsì lẹ́sẹ̀. Orí pé Mohbad ló fún, torí máa kan bí question yẹn pé orí pé Mohbad ló, ó ní yes. Báwo ló ṣe mọ̀ pé Mohbad ni? Ó ní ẹ̀ ń torí pé orí ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n wá bí ẹ́ question kan, and I like that question, ipe òkè, jẹ́ ká assume pé Mohbad ló ṣe kínní. Ìgbà tí ó wá ṣe yẹn, níbo lẹ́yìn wà? Oníwọ̀ wà ní mọ́tò, Wùmí náà wà ní mọ́tò. But tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, number one, mo kọ́kọ́ fẹ́ bí pé tí wọ́n bá fún mọ́tò lẹ́sẹ̀, ọ̀hún gíláàsì lẹ́sẹ̀ bẹ́ẹ̀, ṣé kò ní tabẹ̀ ẹ̀yin tẹ́ wà ní mọ́tò ni? Nítorí nǹkan kò ṣe é, kò ṣe ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ dẹ́ẹ̀bù, kò dẹ̀ ṣe Wùmí náà. Ṣé nǹkan kò wá tabà yín débi tẹ́ máa tiẹ̀ máa sáré bọ́tà pé kí ló dé, kí ló lè tó tó yìí? And everybody sat down there, ẹ̀ sọ nǹkan kan sí máa yẹn. Wá bí ẹ́ question kan pé òkè, jẹ́ kí n assume pé ó wà nínú mọ́tò, ò bọ́lẹ̀ bọ́ nígbà tí ẹni tó ṣe nǹkan yìí tó wọlé, kí nìkan tó sọ? Oníkòsàn wọn kọ́kọ́ ní pé ẹ jẹ́ ká kúrò ń bí báyìí. Máa yẹn wá bí pé ó dẹ̀ sọ pé òun ló bọ́ tìgbà tó sọ pé òun ló fún mọ́tò yìí ní ẹ̀ṣẹ̀, ló fún gíláàsì lẹ́sẹ̀, ọwọ́ ẹ̀ lórí fine. Níbo wá ló, báwo ló ṣe gba lẹ́sẹ̀? Ṣé orí mark tó wà lọ́wọ́ ẹ̀, ṣébi tí ó ti gba lẹ́sẹ̀ náà ni? Onírárá, ibẹ̀ yẹn kọ́. Wáyé tó kàn ó kàn ń da gbogbo ẹ̀ pọ̀ báyìí fún yàn. But sorry to say, ó yẹ kí Queen kan kọ́kọ́ gbọ́rọ̀ ẹnu ẹ̀kọ́ tó bọ́ tànà, because ọ̀rọ̀ tó ń sọ gan ń rùn létí.
Ìwọ gángan fúnra rẹ̀, o ti implicate rẹ̀ pé wọ́n ti ń fi nǹkan kan dì ẹ́ mọ́lẹ̀ pẹ̀lú nǹkan tó ń sọ.
Ẹ dúró ẹ Adérónkẹ́, má bínú, mo rántí ọ̀rọ̀ yìí kó má bàa sá lọ. What if tó bá jẹ́ wípé ìgbà táwọn security men yẹn tó ń separate wọn, tó mú Mohbad lọ sí ibi tó máa ti mọ́tò, bóyá ṣe mọ̀ pé àwọn security men máa ń mú àwọn igi kọ̀ọ̀kan dání, bóyá ibi tí wọ́n ti Nígi yẹn ba ló gba Prado jeep yẹn.
I said it.
Ṣé ọ̀rọ̀ yẹn tí mo sọ yẹn yẹn? So ìwọ nísìnyí, ọ̀rọ̀ tó sọ lẹ́yìn ni mo fi ń judge prime ẹni Spending kò parọ́. O ní pé o ò fojú ẹ̀ rí nígbà tí Mohbad punch pé bọ̀tò rẹ̀ jẹ lápá ẹ̀, bóyá ní moment tí ibi táwọn yẹn ti ń mú kúrò tó ń ti sá mọ́tò ní igi wọn fọ́ Prado nǹkan, ó lè possible so that bóyá àgbà tí gíláàsì yẹn wá jábọ́ ló ha Mohbad lọ́wọ́, torí wọ́n ní scratch ni kò. So continue, mo kàn rántí kí n má lọ gbàgbé.
Mo understand. Ṣé understand? Okay.
Ìwàkuwà làwọn nǹkan tó ṣẹlẹ̀.
Nǹkan tó fọ́ Gíláàsì tó fọ́ kò bá ẹ̀yin tẹ́ wà nínú mọ́tò, and irú nǹkan dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ìyàwó jókòó sínú mọ́tò ń bẹ̀, kò bọ́ta. Ẹ̀yin náà tó náà péré ẹ lọ́rẹ̀ ò bọ́lẹ̀ pé kí ló le tó yìí náà, kí ló tẹ ẹ̀ dẹ̀ jókòó. Ókè, ó wá wọnú ilé ẹ̀ bí pé kí ló dé tó tún fẹ́ fa ọ̀rọ̀ gíláàsì tó fi ń fọ́. You just keep quiet tẹ̀ fi délé. Ẹ wá délé, ẹni tó ń bínú tó tó yẹn á wá tún pẹ̀lú yín máa mu ọtí, because wọ́n bí ẹ question wípé kí ló lè fà ó sú mi o.
Ìbínú yẹn máa rú sí ni.
Wọ́n bí ẹ question pé kí ló lè fa nǹkan tó fi bínú tó tó yẹn. Ó ní ẹ wọ́n kàn ń ṣe argument tó ṣe kí nǹkan. Ẹni tó wá lè fọ́ gíláàsì mọ́tò tó ní ẹ jẹ́ ká kúrò ń bí, ó ronú náà pé àbí àwọn boys tọ́ rí pé à Mohbad ló dúró, bóyá àwọn lọ ló ṣe tètè ní ẹja kúrò mi, ẹja kúrò mi, anything can happen. Ó ronú bẹ́ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ bí léèrè pé kí ló ṣẹlẹ̀ tí mọ́tò fi tí gíláàsì fi fọ́, and you keep quiet. Ó wá nígbà tẹ́ ẹ délé, ibi tó ti kó bá rẹ̀ pọ̀ o. Onígbà tẹ́ ẹ délé, oní gbogbo yín wà ń sálẹ̀, ẹ̀ tún mutí. Ẹni tó ń bínú tó tó yẹn ló dẹ̀ tún jókòó mutí pẹ̀lú yín.
Ṣé network ló ń já yín ni?
Ó mutí tán. Ìwọ tó ti lanu sọ pé ìwọ kúrò ńlé láàárọ̀, ìgbà wo lẹ wá mutí tán? Nígbà wo lẹ lọ sùn? Nígbà wo lẹ wá fi sáré tètè jí? Ó dẹ̀ tún fi apá wá hàn ẹ́ ní nǹkan bíi 12. How come? Ṣé 12 kò tí ń bọ́ sọ̀sán ni? Torí I don't understand this boy.
Ẹ má bínú, ẹ kalẹ́.
Ẹ kalẹ́.
Ẹ hold on, first lady, hold on.
You understand? A lot of things, a lot of things. Ó ti show pé ìwọ gangan gangan ó wà manipulative gan. Ó wá ń yí ọ̀rọ̀, ó ń yí ọ̀rọ̀ lẹ́sẹ̀, ó ń yí ọ̀rọ̀ lẹ́sẹ̀. Wọ́n ní tọ́mọ bàbá ẹni tó bá ṣe nǹkan tó dùnyàn tàgbà lójú, àbá kan á sún sẹ́yìn náà. Ọmọdé yìí ṣe nǹkan tó wrong. Èmi ò fi pé ó yẹ kí Queen má rí i pé nǹkan tó ń sọ yìí ó ń rùn létí, ó ń rùn gan nínú etí, ó ti pọ̀ jù. Prime Boy tẹ́jọ́ wà nínú cell, ó sọ fẹ́ nǹkan tó sọ fún mi lélẹ́yìn náà.
God first jáde kó wọlé kí n rí ẹ padà. Ẹ bá WhatsApp, TikTok tún ti bẹ̀rẹ̀ kíní wọn nìyẹn.
Ó ní nǹkan tó sọ fún mi lélẹ̀, ó dẹ̀ ń yí mọ́ lọ́wọ́. Ó ní tó bá sọ fún òun, ṣóun máa lọ sọ fún bàbá ni? Ó possible fún òun náà kó tó sọ fún un, ó dẹ̀ ń yí mọ́ lọ́wọ́ kó rí bẹ́ẹ̀. Ó dẹ̀ ń yí mọ́ lọ́wọ́ pé kò rí bẹ́ẹ̀. A lot of things tẹ́ pé èmi fún yìí pé nǹkan kan ti wà ní inú Prime Boy tẹ́ pé wọ́n ti jọ ń ṣe ní abẹ́lẹ̀ pé ò gbọ́dọ̀ sọ̀rọ̀, àmọ́ ó sọ, ó ti di dandan, ó máa forí ko. Ó sọ torí ìwọ ló mú nọ́ọ̀sì wá. Nọ́ọ̀sì yẹn tẹ́ wá mú wá, ẹ ronú pé nọ́ọ̀sì Mohbad, ẹ jẹ́ ká pé o, torí pé ó yẹ kí nọ́ọ̀sì Mohbad gan, èmi fi kó yẹ kó bọ̀ tàbá ẹ̀ kó sọ̀rọ̀. Ṣé o travel lóòótọ́? Ṣọ́ọ̀pì ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé o travel lóòótọ́?
Na God save that one.
Nítorí pé tí ò bá sí yẹn ni, báwo ló ṣe máa lọ pé nọ́ọ̀sì látòdìdí kàfàṣà lọ́hùn náà? Kí ló lè tó tó yìí?
Mohbad tó máa ní mi fẹ́ kú o, Mi fẹ́ kú o, mi fẹ́ kú o.
Kò wá sí nọ́ọ̀sì kankan.
Ìyá wa rí pé òun fẹ́ kú.
Ẹ̀jẹ̀ yẹn wá tó yẹn.
Àwa rí pé ẹ̀jẹ̀ dà lára òun ti fẹ́ kú, àwa sọ fún yín pé òun ò lọ sí hospital.
Àwa ní kẹ́ máa pé nọ́ọ̀sì ní kàfàṣà. Kí ló dé?
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Fíìmù kọ́ là ń wò náà, fíìmù kọ́ là ń wò náà, eléyìí pọ̀ náà. So nọ́ọ̀sì ẹ̀ gangan, ó yẹ kó bọ́ta kóun náà sọ̀rọ̀. Ṣé wọ́n pè ẹ́ lóòótọ́? Wọ́n ò pè ẹ́, irọ́ ọlọ́pàá.
Eh, you want me that one come outside make dem drag am.
Kò sí bó ṣe lè nǹkan jẹ́ òun náà kọ́ ni òun kọ́ ni Mr. Yomi lọ́sìn parí pé hospital pọ̀ ní gbogbo ilé ẹ̀ gan tòsí ẹ̀. Ẹ wá rí bẹ́ẹ̀ gbé lọ pé ẹ̀jẹ̀ yìí ti pọ̀ jù débi tá a máa fẹ́. So ẹni tí ẹ̀jẹ̀ wá pọ̀ tó yẹn náà ló délé ló tún mutí.
Ẹ̀jẹ̀ ń ṣàn lára ẹ̀ pòròpòrò tẹ́ fi délé ẹ̀ gbé ya.
Ó dẹ̀ tún jókòó tún mutí. Ṣé ó fẹ́ fọtí dẹ́jẹ̀ dúró ni? Kò yé mi. Abeg, rubbish ni bàbá yẹn sọ. Ẹ jẹ́ ń dánu dúró náà.
Thank you jàre.
Ẹ kálẹ̀.
Ebony, first lady, ẹ mute mic yín kò tí
Mo kàn fẹ́ sáré because wọn ní pẹ́ pa wifi wa.
Kálẹ́ mà.
Kí lẹ sọ? Ẹ hold on, ẹ hold on, Ebony, Ebony, ẹ hold on. Kí lẹ sọ, first lady?
Wọn ò ní pẹ́ pa wifi tí mo lò.
Ok, ó yẹ ẹ sọ̀rọ̀. Ẹ má bínú ẹ̀yin tó ẹ má
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ̀yin, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Number one, mummy Jókè, mo rán Perry sí yín.
Ok, bóyá jíṣẹ́ fún mi.
Màá kàn yín tí yín díẹ̀ tí mo bá sọ̀rọ̀ tán. Mo rí i pé bọ̀dà Queen wọ́n gbé Spendi lọ síbẹ̀ fún yín pé kó wá debunk nǹkan tí Bossman sọ ní àná. So when Bossman came in, torí wọ́n sọ pé Queen kàn bínú sọ̀rọ̀, bóyá wọn ò sí níbẹ̀ nígbà tí Queen bẹ̀rẹ̀ ọ̀rọ̀, torí wọ́n ti ń bi pé wọ́n ti ń béèrè àwọn kankan ní ọwọ́ Spendi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó sọ pé òun mú pé òun ò mọ kankan pa ẹ̀, òun ò bá Bossman sọ̀rọ̀ rí. So wọ́n á lọ pé Bossman wá. Gbà tí Bossman dé, Bossman tó fẹ́ béèrè question, òun béèrè pé ṣó ṣe yahoo rí àbí kò ṣe yahoo rí. Kì í ṣọ̀rọ̀ yahoo ló kàn ló kàn ní question tó wà nílẹ̀ yìí.
Ìyẹn ò ṣe ọ̀rọ̀. Ìyẹn ò ṣọ̀rọ̀.
Ó ní lọ́yẹ̀ ń pé ṣé òun ó ti ṣiṣẹ́ fún ẹ rí àbí kò ti ṣiṣẹ́ fún ẹ rí, òun kọ́ ló gbẹ̀ kínní kan. Ó wá ní wípé ó sọ fún àwọn wípé wọ́n fọ̀kan mọ́ Mohbad lórí ni tẹ́jẹ̀ fi ń yọ, tó fi ṣubú, tẹ́jẹ̀ fi ń yọ, tó fi kú.
Ṣé ọ̀rọ̀ tí Prime Bossman kan sọ yẹn ló fà á tí Queen bínú sọ̀rọ̀?
No, ibẹ̀ mò ń lọ yìí. Wọ́n wá ní kó mú evidence ọ̀rọ̀ yẹn jáde. Ọmọ yẹn wá ní pé ẹ mú ọ̀rọ̀ yẹn jáde, tí ẹ bá ní ẹ mú jáde kóun debunk ẹ̀, tó ìbá dẹ̀ ni òun ò bá yín sọ ìkọ̀kan tó jọmọ́ bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ní wípé evidence wà ní Queen fún wa bínú pé kó mú evidence jáde. Ẹ mọ bí Queen ṣe máa ń sọ̀rọ̀. Ẹni tó bá understand Queen àti Vengeance, àwọn méjì.
No, Ọ̀tọ̀ ní vengeance, ọ̀tọ̀ ní náà, ẹ má fi vengeance wé Queen.
No. No. Ẹ ó tì mọ́mì rọ́ ó tì tóun wọn bóníkálukú ṣe ń sọ̀rọ̀,
Queen yàtọ̀. Queen pariwo mọ́
Ẹ jẹ́ kó make
àwọn tó máa ń sọ̀rọ̀ high ni àwọn tó máa ń Kò ń ṣe tí ìgbà míì ẹ máa rò pé Queen ń bínú ni, but voice ẹ̀ máa loud tó bá fẹ́ get kan clear.
Ẹ mọ̀ bí Queen ṣe máa ń bínú lórí ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ló ṣe ń bínú lé.
Bẹ́ẹ̀ ni mo ṣe sọ pé àwọn àti Vengeance, ohun wọn máa ń loud tó bá fẹ́ get, tó bá fẹ́ give ọ̀rọ̀ wọn to the point.
Mo understand Mo ti understand ọ̀rọ̀ Queen yẹn.
So ìgbà tí ìyẹn ò ní evidence ní wọ́n á sọ wípé King White àti lọ́ọ̀yẹ̀ mọ́ra, ìyẹn náà ò mọ̀ bóyá wọ́n mọ́ra rí.
Gbogbo yín.
Ní Queen wá sọ pé àwọn ti ṣe, àwọn ti confirm àwọn kankan, àwọn ti pè, àwọn ti make call pẹ̀lú several people láti fi lè get òótọ́, wípé torí ẹ̀ náà wọ́n ṣe mú ọmọ yìí wá kó wọ́n fi ojú ajé kò ní sọ̀kan lè kán lè debunk rẹ̀, kán méjì lè gbọ́ra wọn yé. Ẹ mọ̀ tí evidence bá wà, Làgàtà dẹ̀ bọ́ta, ó rẹ̀ play ibi tí White ti ń sọ̀rọ̀ lálẹ́ ẹjọ́ kan pé àwọn òun pé èèyàn òun ni lọ́ọ̀yà Spending náà, kìnnì kan kìnnì kan, pé ibi tí máa wà rọ̀ nípa àwọn Fálànà, wọ́n sọ pé àwọn fẹ́ drop case kìnnì kan kìnnì kan bẹ́ẹ̀ yẹn. Mà ìjọ tí Spending kọ́kọ́ lọ sí court, ọmọ yẹn ready láti sọ̀rọ̀. Mo wà ní coroner inquest níjọ́ yẹn. Níjọ́ yẹn náà sọ pé ó faint, kò faint. Ooru yẹn bò débi pé judge ní kó máa wojú òun, ẹni tí ò tí tó ṣẹ̀ jáde ní ẹ̀wọ̀n, ó wá ní kó máa wojú òun, kó máa sọ̀rọ̀. Ìbẹ̀rù yẹn, ooru yẹn mú láti inú pẹ̀lú jeans tó kó sí. Wọ́n rush ẹ̀ wá síta. Àwa, èmi àti lady kan, mi ìmọ̀rúkọ lady yẹn, àwa dúró tì. Wọ́n á sọ fún pé wo ibnu kó máa lọ́lé láyé àtàlàáfíà àbí kó gba court lọ sí ẹ̀wọ̀n, ìkankan ló wà nínú méjì yìí. Ó sì ń dákú ni o, kì í ṣe time tó máa dákú nìyí o. Mo ra sọ̀rọ̀ yẹn sí, ó wá wojú mi. So mo á rí i pé Wọ́n ti ń threaten ọmọ yìí. Tẹ bá rántí pé ìjọ́ tí Westo tó kọ́kọ́ fẹ́ interview ọmọ yìí, wọ́n fi call já kúrò lórí ibẹ̀ yẹn ni. Ìtura ìgbà tí màá tó béèrè question lọ́wọ́ Spending lọ́dọ̀ Bukky Jesse, ó ní ẹ má jẹ́ ká tí level ẹ̀ sí dragging. But ìkan tí mo mọ̀ tí Queen lè ṣe ni pé wọ́n bá lè change lawyer, kí wọ́n dẹ̀ change everything.
Àti ẹ mọ̀ bóyá Queen wà ń bí gan.
Tí wọ́n bá lè change lawyer, tí wọ́n dẹ̀ tútọ̀ ẹ̀ dáadáa, wọ́n máa gbọmọ yẹn kúrò lọ́wọ́ wọn. But no lawyer tó bá ń ṣiṣẹ́ fún yàn ló máa sọ pé lọ síta kó lọ give out àwọn evidence tó lè lò láti fi yọ rẹ̀, because before you know it, àwọn tó wà ń pàǹtí yẹn, wọ́n á bà evidence yẹn jẹ́ mọ́ lọ́wọ́. Torí ẹ̀ lẹ ṣe rí pé àwọn tó ń gbé nọ́ọ̀sì pamọ́, àwọn tó ń gbé nọ́ọ̀sì pamọ́, wọ́n mọ reason tó ṣe ń gbé pamọ́ káàkiri.
Adérónkẹ́, jọ, mo fẹ́ lo space kí n
But tí Queen bá lè mọ bó ṣe máa change lọ́ọ̀yà ọmọ yẹn, tí wọ́n bá lè mọ bó ṣe máa change lọ́ọ̀yà ọmọ yẹn, kán change location ọmọ yẹn síbi tí ó jẹ́ pé bóyá wọ́n máa tẹ̀ change phone number ẹ̀ débi pé àwọn people yẹn ò ní rí bí pé. So ọmọ yẹn, ìbẹ̀rù wà lára ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ wà kan, ọ̀rọ̀ ẹ̀ ò jẹyọ kan. Ó tẹ bá ká ní ẹ bá rí fídíò yẹn, ẹ rí pé tí ọmọ yìí bá wà níwájú detective.
Ẹ ń fi pé Ìbẹ̀rù ló jẹ́ kó máa parọ́.
Ìbẹ̀rù ni, ìbẹ̀rù sì wà lára ẹ̀, because mo mọ̀ pé wọ́n ti máa fi ọmọ yìí sí under pé anytime we can drop you. Àwọn tó ń ṣiṣẹ́ yìí, wọn ò ní bẹ̀rù Ọlọ́run. Anytime ní tí ò bá ṣe pé ńgbà kan tí a ṣe bẹ̀rẹ̀ kínní tí wọ́n sọ fún Arifa pé kó lọ dúró, kó lọ report rẹ̀ sí police station, Arifa would have gone to that police station and they would take him up from there. But bí ó ṣe bọ́ọ̀sà tó fi wá sọ̀rọ̀ with fear tí yẹn fi wá sọ̀rọ̀ làwọn fi sọ fún pé kí ló ṣe wàá lọ síbẹ̀. Àwọn tó bá fẹ́ wá, ọlọ́pàá tó bá fẹ́ gbé, wọ́n máa mú arrest warrant wá, àwọn àgbẹ̀ ẹ̀ ń lé ní, kì í ṣe pé wọ́n ló máa lọ drop arrest on.
Ẹ jẹ́ kí n try mo kí n share life yìí sí Queen lẹ́ẹ̀kan sí i, so that bóyá tó bá ń gbọ́ nǹkan tẹ́yìn èèyàn ń sọ, bóyá a lè mú lò.
And Káwọn èèyàn lọ ní sùúrù, gbogbo evidence gidi, wọn ò lè drop ẹ̀ sórí social
A lè mú lò.
Ẹ hold on, First lady, first lady, ẹ hold on ma.
media.
Mummy Jókè, ẹ kalẹ́ ma. Everyone on the panel.
Ẹ ní sùúrù, just speak, ẹsẹ̀ wọlé.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, just speak, ẹsẹ̀ wọlé ni, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ máa ní time yín láti sọ̀rọ̀. Ẹ ní ẹ ó dẹ̀ jẹ́ kí first lady tọrọ àyè lọ́wọ́ wọn.
Mummy Jókè, ẹ jẹ́ kí n tètè ṣe tán. Inú ọ̀rọ̀ tí mo sọ fún Perry, Mummy Jókè mẹ́jọ, nítorí Ọlọ́run, ikọ́ tí mo rí ni pé wọ́n sọ pé kẹ́ má jà o, but àwọn nǹkan tá à ń rí kékeré sì ni, a sì máa rí ìtó pọ̀, but wọ́n tún ti lọ ń gbé ọwọ́ ń pé èdè wa má yẹra wa mọ́, wọ́n tún ti lọ ń gbé jáde. But on your platform there shall not be any fight.
No, kò jà.
Ẹ̀mẹ́ta ni wọ́n sọ fún mi ní ojú àlá yẹn tó ń sọ fún yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Torí kọ́ ìjà máa wáyé, òun la ṣe take care ọmọ Ìkòròdú nígbà tó rí pé ó ń bá Perkins jà. Gbogbo ọ̀rọ̀ ìjà yẹn náà làwa náà ń tà láti paná ẹ̀. Ìfún eléyìí tó ń ṣẹlẹ̀ yìí náà, kò sí ìjà ni, àgbọ́yé lájọ máa ní. That is why mo ti share life yìí sí Queen. Tó bá wá síbí báyìí ní ìsìn, kò gbọ́ ti tèmi ni. Tó bá gbọ́ ti tèmi, alẹ́ yìí ló ṣẹ̀ máa gbé Spending jáde. Kò ní gbé jáde ní time tó gbé jáde yẹn, kò ní gbé jáde ní time tó gbé jáde yẹn. But ṣe mọ̀ ìwà nobody above mistake ni mo fẹ́ kà sí fún. So na mo fẹ́ kó lè máa bọ̀ ń bí báyìí, gbogbo nǹkan tẹ̀yìn sọ yìí, ẹ lè gbọ́ kínní.
So ẹ ṣé mà. Tomi Diva, please, I am not gullible, but if you are very close to people that maybe a lawyer or something, they will tell you, don't bring your evidence. That's your weapon to fight for yourself. But ẹ bá ti lè bá ẹ bá ti lè bá Queen sọ̀rọ̀.
Ayé ò lè possible o. Ṣé rí ẹ mọ ẹ jẹ́ sọ nǹkan fún yín mà. Ẹ ní sùúrù, mọ̀mí Yétúndé, ẹjọ́ máa ṣe rí lórí ọ̀rọ̀ tí boss máa sọ yẹn. BJ ti sọ pé kò sí nǹkan kan lọ́wọ́ legal team lórí ọ̀rọ̀ Spending, so kí boss máa wá clear àfẹ́rí, simple.
Ibi tó lè yanjú ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ó lè yanjú ẹ̀ nìyẹn o. Àìjẹ́ bí a máa jẹ́ àjẹ́ gan. Spending máa jẹ́ babaláku ìyà.
Ok ma, ẹ ṣe gan.
Èmi ni máa sọ̀rọ̀ máa.
Ẹ yé tí kùkù yẹ ẹsẹ̀ yín ló kàn.
Ẹ̀hẹ̀n, ẹ ra màá kálẹ̀ mà.
Yes ma.
Ẹ má bínú àná pé ìpè tẹ gbé mi wọlé pé mo drop padà, mo wà níbi iṣẹ́ ni. Nǹkan tí mo fẹ́ sọ òun náà ni wípé nípa ọ̀rọ̀ tí à ń sọ látàárọ̀ náà ni pé kémi náà fẹnu sí. Láàárọ̀ náà èmi náà wà lọ́dọ̀ Bọ̀dá Láti. Mi wo tí Queen ṣe ń ṣe. Queen ń ṣe bí ibẹ̀ ń jẹ́ pé ẹ mọ̀ pé ẹ bá.
Ẹ bó ni ó dà pé òkè náà ti padà dé.
Báwo báyìí pé ẹ̀rọ iṣẹ́ ń gbọ́ mi báyìí. Èmi náà wà lórí kíní Bọ̀dá Láti ní àárọ̀. So mi wo gbogbo ìwà tí Queen wù. Èèyàn kan wà, ó jẹ́ kó ti kọ́gbọ́n nínú títí ọ̀rọ̀ Kàrímọ́. Kàrímọ́ gan tí ẹ pé Wùnmí, tí ẹ pé ọmọ ìyá ni wọ́n. Tí ẹ pé ọmọ ìyá ni wọ́n. Tí ẹ pé ọ ti ra wọn ti pẹ́. Nígbà tí Kàrímọ́ ó rà àbúrò ẹ̀, gbogbo nǹkan tó sọ fún ó gbọ́, but Queen ò kọ́gbọ́n. Spending kò ń ṣàbúrò yín.
Àtàyà o.
Ará àdúgbò
Àtàyà o.
ẹ̀gbọ́n ẹ̀ lẹ́yẹ jẹ́ ọ̀rẹ́ tó ẹ pé apọ́wọ́ yín ló dàgbà sí. Ẹ ti travel, ẹ mọ̀ wà tó ń wù. Tó bá tẹ̀ wá sọ gbogbo nǹkan fún yín tí ẹ bá gbọ́ yín ṣe láàárọ̀ yìí, kò jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Ìfàtọ̀ láàárọ̀ yìí yẹn tí wọ́n ṣe ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Spending, ó máa wọ́n kàn, ó máa wọ́n yẹn bẹ́ẹ̀ ni pé òun ò gbọ́. Adákẹ́, ó dàbẹ́ ní pé nìkan ń sọ fún bẹ́ẹ̀ nìkan ń pè lẹ́yìn ń pé má sọ̀rọ̀, má sọ eléyìí o, bí a tẹ̀sí mi lọ́mí bá sọ̀rọ̀, adákẹ́ lọ. Àwọn pé ẹ̀rìn kílẹ̀ wí, mi ò gbọ́n tẹ̀sán yẹn dáadáa. Gbogbo ọ̀tọ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀, ó máa kọ́ pé mo ò gbọ́n tẹ̀sán yẹn dáadáa. Nígbà tó tún wá yá, ó jẹ́ kí Queen tí wá kọ́gbọ́n níbi nígbà tí wọ́n fi allegation kọ Gùrẹ́sì pọ́ńbà White King, àbí pé ọ̀rẹ́ ni wọ́n. Ẹ mọ̀ wípé gbogbo ọpọlọ láyé kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Nígbà tí Gùrẹ́sì bọ́ ṣà, Gùrẹ́sì sọ pé lóòótọ́ ni nípa àwọn ọmọ àwọn rí. Definitely lọ́ọ̀yà yẹn mọ ọmọ ra wọn rí tí ẹ pé yẹn fi lè sọ. Ó yẹ kẹ́ tún kọ́gbọ́n bẹ̀ yẹn pé lóòótọ́ mà ní lọ́yọ̀ kìíní àná tí White King sọ wípé ipa wípé gbogbo tó bá ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀, òun lẹ́nìkan tó máa ń sọ fóun. At the end, tẹ́ pé ọ̀pá ipò òun pẹ̀lú Gùrẹ́sì mọ́ra wọn rí, Gùrẹ́sì yà sọ pé lóòótọ́ làwọn mọ́ra wọn rí. Ó jẹ́ kẹ́tì mẹ́rù kò parọ́ nìyẹn nígbà tó òun mọ lọ́ọ̀yà yẹn rí. Ẹtú nígbà tí wọ́n tún sọ̀rọ̀ yẹn báyìí, ẹtú bẹ̀rẹ̀ sí máa pariwo, ẹ bẹ̀rẹ̀ sí máa pariwo gan, ẹ bẹ̀rẹ̀ sí máa pariwo. Ẹ ti yẹ kí àwọn èèyàn gbọ́ gbẹ́rù sẹ́ni pé ẹ bá ti sọ pé àwọn ò tiẹ̀ mọ ibi tí Queen tòsí.
Ah, no, she's for justice.
Ẹ mọ̀, àmọ̀, everybody náà mọ̀.
But ṣe ẹ mọ̀ pé mo sọ kọ́kọ́ fún yín, ẹ máa continue, ẹ ní sùúrù. Ṣé ẹ rí bó ṣe wà? Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Spending. She's one of us and she's part and a foundation member of this platform. We will never throw her under the bus. Kò sí, a máa dúró pẹ̀lú ẹ̀ ni. But she will listen to us. A wá lọ ṣẹ̀ṣẹ̀ wá lọ tún investigation ṣe lórí ọ̀rọ̀ Spending. Ọmọ téèyàn rí láàárín oṣù 6, téèyàn bá padà rí, kéèyàn kọ́kọ́ gbé àgbé kó ṣàyẹ̀wò, kéèyàn má sáré trust irú ọmọ bẹ́ẹ̀ o. Ó ti rí for long time. Tó bá wá nǹkan tí Spending sọ fún Queen ni Queen gbọ́, kò ń ṣe wípé Queen dédé tó dédé ń defend ẹ̀ ni. Ohun tó sọ fún òun ló gbọ́. Sókò tó ṣẹlẹ̀ nìyẹn. Kí ló dé? Ṣé network ló já yín ni? Ẹ continue.
So bí ọ̀rọ̀ tí mi ń sọ òun náà ni, èmi ò sọ pé kinní, but nígbà tí pé ẹni tẹ́ bá ti rí rí tẹ́ pé wáyé ẹ̀ṣẹ̀ rí, ó jẹ́ kíyàn ọmọ tí yàn máa yẹ ṣe. Ó gbọ́ nǹkan yìí náà, ó gbọ́ ọ̀rọ̀ yìí náà, oníkálukú fi ń kọ́gbọ́n ni. So ìyẹn tún wá lọ bẹ́ẹ̀, ìyẹn tún wá lọ, ó tún wá, ẹ tún wá gbọ́ nígbà tó tún wá lọ́dọ̀ Queen, tún wá lọ pè Nǹkan tá Arífà ṣe gòkè nìyẹn o sí ọ̀dọ̀ Bukky Jesse. Queen tí wàá lọ pè ọ̀dọ̀ Bukky Jesse pé influence pé Arífà ó yẹ ti Spending ni ó ṣe play voice message yẹn, kò yẹ kó play ẹ̀, ipe influence pé ó yẹ tiẹ̀ ni, ipe sọ pé kò gbúdọ̀ play ẹ̀. Nígbà tí ó rí pé gbogbo ọ̀tọ̀ ń sọ, Spending sọ pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Nǹkan inú yìí force Arífà tó fi play voice message yẹn, nǹkan inú yìí force ẹ̀ team Lagata pé òun náà play voice message. Ẹ wá ń bínú wípé báwo la Arífà máa yẹ play voice message yẹn, wípé ó yẹ ti Spending ni, ó ní lára ẹ̀ ni. Nǹkan yẹn wá ló wá fún mú Arífà tó wá gun òkè wá sọ́dọ̀ Bukky Wright, ẹ ẹ ẹ Bukky Jesse, tẹ́ pé ó wá fi wá ẹ wá pé wá fi wá ṣàlàyé ọ̀rọ̀ yẹn. Bukky Jesse kò mọ tọ́rọ̀ yẹn ṣe jẹ́, but influence wípé Spending òun náà jẹ́ bí tèmi náà ń sọ̀rọ̀ tẹ́ pé èèyàn máa ń ká lòlù. So Bukky Jesse ò mọ tí kò mọ, kò tí ì Spending dáadáa. Spending irọ́ ẹ̀ pọ̀. Tẹ́ bá tún wá gbọ́ again náà, ó tún wá tún ń sọ ẹ̀mẹ́. Tẹ́ bá rántí nígbà tí Wùnmí lọ sí coroner, Wùnmí sọ wípé nígbà tí ó ń jà, òun sáré bọ́lẹ̀, òun sáré lọ wo, òun sáré lọ wá àwọn tó máa help wọn ní àwọn point tó wà lẹ́yìn ipò òun mọ̀ àti gbogbo kíní yẹn ṣẹlẹ̀. Ìwọ Spending sọ pé ẹjọ́ wà nínú mọ́tò ni, Wùnmí ò bọ́lẹ̀, wípé Wùnmí ò bọ́lẹ̀. Àwọn èèyàn sọ pé but Wùnmí sọ pé òun ò sí ń bẹ́ẹ̀ ni gbogbo ọ̀rọ̀ ń ṣẹlẹ̀. Ìwọ inú gbogbo ọ̀rọ̀ yẹn wá ń takora wọn. Ìwọ inú o tún wá ń tako Prime Boy. Gbogbo ọ̀rọ̀ yẹn wọ́n báyìí pé the best thing ni pé tí bá di lálẹ́ yìí, màá fẹ́ kẹ́ bá Queen sọ̀rọ̀. Ẹni tí o bá ti rí rí tipẹ́tipẹ́, tó bá ẹ̀ṣẹ̀ rẹ nìyẹn mọ tó máa ṣe trust ẹ̀. Tẹ́ni tí èèyàn bá sọ̀rọ̀ fún ẹ, kó má di pé èèyàn máa tẹ́ Kó má di pé èèyàn máa tẹ́ lọ́rọ̀ tó nífẹ̀ẹ́ èèyàn.
Ẹ bá mi ṣe ẹ fún.
Ẹ lè believe pé ní àárọ̀ yẹn Harris wá gòkè wá síbẹ̀ yẹn.
Àbí ẹ ṣe èrè ni?
Ó wá sí platform ẹ̀bẹ̀ láti ó wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, gbogbo ẹ̀ dàrú láàárọ̀.
Gbogbo bẹ́ẹ̀ dàrú, òótọ́ ni o.
Ó dàrú ní àárọ̀.
Ẹ lè gbà láàyè.
Ah, àwọn èèyàn ṣe gba àwọn máa tètè mọ.
Wọ́n ètè mọ̀ ẹ.
Wọ́n tètè mọ̀ fún òun.
Ẹ Gbójújà yẹn ló fi wọlé, òun ló fi wọlé, ló wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, ló bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lóríṣiríṣi pé ipa ẹni tó ń ṣáìdì èèyàn. So èmi kàn fi máa sọ̀rọ̀ ní pé ẹ bá Queen sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀. Ó ní tí ẹ máa ń trust èèyàn mọ́, tó bá sọ̀rọ̀ fún yàn, kíyàn wádìí dáadáa. Ẹni tí ọba ti rí tipẹ́, tó bá ṣẹ̀ rí lẹ́nìí mọ kó ṣe bọ̀, tó bá sọ fún ẹ ní wàá gbàgbọ́, nítorí pé ìwà ẹ̀ máa ti change. Ìgbà tó ọmọ ìyá gan sọmọ ìyá gan, ìwà máa ń change. Ọkọ àtìyàwó ọkọ síyàwó gan sẹ̀fù gan, tọkọ ò bá sí nílé tipẹ́, tó bá dé Ó máa ti láwọn wà kan tẹ́kọ̀ máa ní, òun náà ní sọ pé kí n sọ lálẹ́ yìí.
Mo rò bóyá mo rí Arífà ń bì.
Ẹ ra mà, ẹ ra máa bẹ́tò lọ.
Ẹ ṣe gan.
Kẹrí account tẹ̀rí gbé wọlé, account mi ló gbé wọlé, àwọn èèyàn tètè mọ̀.
Ẹ bó ni? Ó yẹ kẹ jẹ́ rísì ní tútù ni. Kí ló fà yẹn sọ?
Lẹ́tà ìgbà tó lórí ẹbí wa mọ̀ táwọn èèyàn mọ̀.
Jẹ́ kí ṣàlàyé máa ṣàlàyé mọ́mí, ẹ kálẹ́, ẹ kálẹ́.
Táwọn èèyàn wá mọ̀, àwọn èèyàn jẹjú ẹ̀ gan, wọ́n jẹjú ẹ̀ lórí ẹbí.
Ṣó fìgbà wa máa throw Queen under the bus ni?
Ẹ kálẹ́ o.
Ẹ̀ẹ̀kọ́ tó rò nìyẹn.
Ẹ kálẹ́. Àrífà náà, Àrífà wà níbí báyìí náà sọ ẹ lè gbé wọlé, ó sọ pé kí wọ́n gbé wọn wọlé. Yeah, ẹ kálẹ́ mà. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lénìí, gbogbo platform yẹn náà la dé. And mo agree pẹ̀lú most of àwọn aunties tó wà lórí platform yìí. Ṣẹ́rí, when it comes to Queen, mi ní ever drag ẹ̀. But mo kàn fẹ́ sọ fún un pé kó jọ, kó wà careful, ṣó ti yé yín? Ṣẹ́rí nǹkan tí Queen try, ó ń believe nǹkan tí Spending sọ ni. Ṣẹ́rí àbúrò mi náà, mo lábúrò kan náà tèmi náà ń support nígbà yẹn. But tó wá yá, mọ́mì, in fact, mo kàbùkù bíi Kàrímọ́ ni, ṣó ti yé yín? So kó wà careful, kó wà careful láti lọ́rọ̀ Spending yẹn. Ṣẹ́rí, èmi ò fẹ́ judge Spending lórí ọ̀rọ̀ Bossman àgbàgbé yẹn. Ṣẹ́rí èmi yìí, bí Spending ṣe ṣe ní platform Bọ̀dà Láti àti platform Bukky Jesse, story ẹ̀ ò add up, narrative ẹ̀ ń change every time. And bí àǹtí Yétì yẹn ṣe sọ, tó bá ti béèrè question lọ́wọ́ ẹ̀, ó máa kọ́kọ́ dákọ́ lọ for why, aṣọ tó wá sọ pé kí lẹ sọ, kí lẹ sọ. Ṣé rí ìmọ̀ràn tèmi máa fún Spending ni pé kó rọra gan, torí ẹ mọ̀ pé Wùmí ò ràn anybody. Bó ṣe wà yẹn, Wùmí fẹ́ save ara ẹ̀ ni. So tí Spending bá nífẹ̀ẹ́ ara ẹ̀, kó sọ tòótọ́, nǹkan tójú ẹ̀ rí, kó sọ, kó save ara ẹ̀, because ibi tó dé yìí, mo dẹ̀ like Prime Boy. Prime Boy yóò gbà fún wọn because àwọn nǹkan míì tó sọ, Prime Boy sọ pé ó sọ gbogbo kinní yẹn, ó tún wá lóòtú sọ, ó tún fẹ́ kó bá Prime Boy nìyẹn náà.
So ẹ mọ̀, èmi ò like bí Spending ṣe ṣe. I'm really disappointed, although èmi náà dáwó, but it's okay, because ó mi lẹ́yìn nǹkan tó ṣe lẹ́yìn rárá rárá. Ó yẹ kó dúró pa mi ní nǹkan tó ju ẹ̀rí kó sọ kẹ́rù má bà ẹ́. Mo dẹ̀ mọ̀ kó ń threaten ẹ̀, it's true, ó ń threaten ẹ̀, but life ti tiẹ̀ ṣe kókó, 'cause Wùmí ọ̀ràn bó ṣe wà yẹn, Wùmí máa save
Ẹ má máa sọ nǹkan tẹ́ ẹ mọ̀ o. Ẹ má máa sọ nǹkan tẹ́ ẹ mọ̀ o pé wọ́n ń threaten èèyàn. Ẹ má máa sọ o.
Àmọ́ nǹkan tí mi sọ, mummy, àmọ́ nǹkan tí mi sọ ti ṣẹlẹ̀ sí ìdílé mi ni mo ṣe ń sọ fún yín, mummy. Kí Spending kó yára ẹ̀ ń brain gan. Ah, nǹkan tí mi fẹ́ sọ nìyẹn, mummy. Ẹ bá kí Queen bá sọ̀rọ̀ dáadáa o, kó má gbé nǹkan tí ò ń ṣe tiẹ̀ o, kó jọ. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, mummy. Thank you, everybody.
Alright. Ẹ jọ kẹ before Sọjí, I'm just speaking, ẹ má bínú. Mo ẹ jẹ́ kí ọ̀nà àrífà. Ẹ mọ̀ pé he is an hero on this justice. So Arifa, unmute your mic.
Ẹ káàárọ̀ mà.
Arifa Ńlájogún, káàárọ̀ bàbá mi.
Yes ma. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kẹ́ni tó bá kàn kó sọ̀rọ̀. Ẹ kàn fún mi bíi 2-3 minutes kí n fi jáde ní bedroom. Ẹ jọ̀ọ́ ma.
Okay, ó ti wà okay báyìí. SOG àbí Sọjí, unmute your mic. Mo bá ọ Sọjí, unmute your mic. Mo bá ọ Sọjí.
Mummy Jókèm, ṣé ẹ lọ́bì kan lé ní tẹ́ fi wo ti
Ah ah, èmi kẹ mo máa ń protect mental health mi, mo máa ń protect mental health.
Tinú wọlé
Just speak, unmute your mic.
Mummy Jókèm, ẹ jẹ́ sáré sọ.
Ó yá, ó yá, just speak.
Àwọn oníṣẹ́ ẹ̀rọ àmà. Good evening, everyone on the panel. Panelists. Ṣe rí nǹkan tí MHR àbí kí ni First Lady sọ lẹ́ẹ̀kan yẹn, kò ń ṣe bí Bossman ṣe sọ nìyẹn. Bossman wà lórí the music, I could remember, torí mo wo show yẹn nígbà tó wá pè tán invite. Ìgbà tó débẹ̀, ó ń try láti sọ fún Spending pé lọ́ọ̀yà ẹ̀ yẹn, ó ní bó ṣe jẹ́. So àwọn ń ṣe example fún pókè nígbà tó ní problem pé ó ti wà arrested rí nígbà kan, I think it was 2018. Wọ́n á ní lọ́ọ̀yà yìí pé lọ́ọ̀yà wo ló lò, the same lawyer, because bossman asked me, mo ní ìgbà wo ló ti mọ lọ́ọ̀yà àwọn ló ti pẹ́ ẹ̀ lọ́ọ̀yà òun ni. Okay, nígbà tí ọ̀rọ̀ kìíní ṣẹlẹ̀ tó tó jẹ́ yahoo Yahoo, wọ́n wá sọ ẹ̀, yes, wọ́n nígbà wo ló ti mọ̀, for how long?
Ó sọ wípé ó ti pẹ́ tó ń ti mọ lọ́ọ̀yà yẹn.
Spending láti máa sọ pé ó ti pẹ́ tóun ti mọ lọ́ọ̀yà yẹn. Okay, so bossman wá sọ pé this lawyer, nítorí ṣé o ti wà arrested rí ńgbà kan, ẹ̀gbà tó yá ó down, wọ́n á ní ṣé same lawyer kọ́ ló lò ń gbà yẹn ni? Ó ní ẹ̀ okay. So bossman wá sọ pé lọ́ọ̀yà yìí, lọ́ọ̀yà yahoo yahoo ni. Mo rò pé yahoo yahoo náà ni Spending ṣe gbà yẹn tí wọ́n tó fi mú pé àwọn yahoo, àwọn guys onídán ló máa sáré lò ó. So idán pọ̀ lọ́wọ́ lọ́ọ̀yà yẹn, pé lọ́ọ̀yà yóò kì í ṣe ẹni tó lè gbọ́kàn lé, pé lọ́ọ̀yà yẹn mọ King White rèé. Àwọn ní ara ó gbà náà jẹ́, ó ní ara èé òun béèrè lọ́wọ́ ẹ̀, kò lè mọ́ rí ohun tẹ̀mí tó ń jẹ́ King White kí ni. Ó ṣàròjọ yẹn títí títí dẹ̀ Queen bínú díẹ̀ ńbẹ̀ pé ara ok. So
Níbo ni Queen tún ti bínú?
Nígbà bí orí dọ́là tí platform ní láàárọ̀ yẹn, ibẹ̀ ni boxman wà tó ti ń béèrè question lọ́wọ́ ẹ̀.
Ṣé bíbí kan ṣo tí Queen ti bínú nìyẹn?
Mi wàá mọ̀gbà tó wà lọ tó ní mo kàn dé bá Sister BJ.
Náà wọ́n bínú lọ́dọ̀ kìíní BJ náà o.
Bọ́ ọ̀dọ́ kúlà kí wọ́n para gan, wọ́n para gan.
Ẹ má worry. Ẹ má worry, a máa ń
Inú bí wọn. So nígbà tí bossman wá ń béèrè bẹ́ẹ̀ pé, ah, lọ́ọ̀yà yìí kì í ṣèyàn tó dáa, pé bọ̀ ìgbà tí wọ́n rí pé bóyá sẹ́ni ṣe ń ṣe náà tó ń ṣe tó lọ gbé call log wọn nígbà tọ́rọ̀ owó gbogbo ẹ̀ṣẹ̀ tó lọ gbé fún blogger ni àwọn fi wá fà sẹ́yìn kúrò lọ́dọ̀ Spending tó wọ́n á bá sọ̀rọ̀ mọ́. So wọ́n tún wá bí ní pẹ́. So bí ọ̀rọ̀ bẹ̀yẹn ṣe jẹ́ ní kì í ṣe pé wọ́n kàn déédéé dé tó ń tró pé ó ṣe yahoo yahoo sí rárá. Wọ́n ní lọ́ọ̀yà yẹn, àwọn nǹkan idán bẹ́ẹ̀ ló máa ń bù, pé kì í ṣèyàn tó lè trust, change lọ́ọ̀yà ẹ̀.
Mo ti get get Point yín bẹ̀rẹ̀.
Okay, so then the second one, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀, boss mama béèrè question yẹn tó five times, kò lè answer ẹ̀. Wọ́n ń béèrè pé time wo ló pe nurse, àníbo ló wà tó fi pe nurse? Spending ò answer up till now, kò lè dáhùn.
Pé ń bo ló wà tó fi pe nurse?
Yes, àní ìgbà wo ni?
Ok.
Ṣé ilé Mohbad ló wà tó pe nurse ni?
Nǹkan táwọn èèyàn kan ṣe ń type sí comment section pé today na coroner inquest.
Yeah, kò dáhùn o. Up to now, I'm telling you, kò dáhùn, kò sọ pé, "Ah, ilé Mohbad mo wà tí mo fi pe nurse ẹ, wọ́n pè mí nílé mi ni lèmi kan máa." Kò lè sọ anything, kò answer question yẹn. So bossman kept on béèrè question yẹn, kò dáhùn question yẹn. Kó tá gbogbo tó wá di gbáragbára, tó di pé ìjà bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ mọ́ ariwo kò. This boy, to be sincere, lójú tèmi náà o, kò sọ tòótọ́, kò sọ tòótọ́, kò sọ tòótọ́. Kò dẹ̀ wá, mi ò rò pé ó yẹ kó rí bẹ́ẹ̀, torí Làgàtà sọ́ngbà yẹn, ó dà pé wọ́n tẹ̀ tí kọ́kọ́ sọ́rí náà gbà yẹn tán ni. Ó nígbà tó wà ní prison, Mohbad, òun rí Mohbad, Mohbad bá òun kó sọ pé kó má compromise. Definitely, ó ti rí ẹ níwájú pé ó máa compromise kó tó lè wá fún ẹ ní warning yẹn pé kó má compromise. Mohbad ti mọ̀ pé ó máa compromise now. Ẹnu ara ẹ ló fi sọ pé òun rí nígbà tó wà prison. That is pé òun rí spirit, ó wá bá ẹ sọ pé má compromise, sọ òtítọ́ tó o mọ̀ tó wà ní kínní. He knows more than he was saying. Ó lọ sí coroner inquest, ó lọ ń fún wọn ní kínní bẹ́ẹ̀ under the oath. Ibẹ̀ yẹn ní ìbá ti kúkú la gbogbo ẹ̀ mọ́lẹ̀. I'm telling you, ká ló sọ lọ́jọ́ yẹn, wọ́n máa fún security. Àwọn gan ló kóra wọn sí wàhálà. Ọjọ́ òun náà fẹ́ sáré dà, ọjọ́ òun náà fẹ́ hide dà.
No.
Tó bá kúkú la gbogbo ẹ̀ mọ́lẹ̀ sí.
Hello, abeg.
Ma?
The dream na fabu. No. He never dreamt o. He saw Mohbad physical appear ni.
Nǹkan tó ló sọ nìyẹn nígbà tó wà ní prison.
He was in the prison and Mohbad appeared to him ni, not in dream o.
Ó sọ
Ojú ayé ló fi rí o.
Ó lè tún padà sọ pé òun ò sọ bẹ́ẹ̀.
Nǹkan tó sọ fún mi nìyẹn.
Ó lè tún lóun ò sọ bẹ́ẹ̀.
Ẹ tún padà wá pé lóun ò sọ bẹ́ẹ̀, ọmọ yẹn lẹ́yìn oríṣiríṣi ẹnu
Ó lè tún lóun ò sọ bẹ́ẹ̀.
Fún wọn nìyẹn o.
Oríṣiríṣi ẹnu lọmọ yẹn níjà rẹ̀ náà
Mo ti gbọ́ rí, ó máa sọ bẹ́ẹ̀. Mo ti gbọ́ rí nígbà tí this boy, mo ti enter DM ẹ̀ rí, mo ti bá sọ̀rọ̀ rí nígbà tó kù 2 days tó fẹ́ lọ coroner.
Ẹnu ti pọ̀ jù.
Mo lọ bá, mo sọ fún, mo ní, "Spending, bó ṣe ń lọ yìí," mo ní, "tó bá ti lọ," mo ní, "mo bẹ̀ ẹ́ ní orúkọ Ọlọ́run, sọ truth ẹ̀ o." Mo ní, mo sọ fún, mo ní, "Má hide anything o." Mo sọ fún, ah, Ọlọ́run ní hide anything. Ẹ Mohbad is my childhood friend, ó good sí mi gan, ó máa sọ bọ́rọ̀ ṣe jẹ́, ó máa ṣe gbogbo ẹ̀. Gbogbo àti ó débẹ̀, kì í ṣe ó hide àwọn nǹkan kan, àwọn key point ọ̀rọ̀ gan ló hide náà. Ó sì wọ́n bèè lọ́wọ́ ẹ̀ pé ṣé railings yẹn ti fọ́, ìwọ pé ṣé ó kọ́, ìwọ sọ pé kò kọ́.
Ibẹ̀ yẹn lọ ní Kàrímọ́ ṣe sọ lọ ṣe ṣòfin pé irọ́ ló pa.
Wọ́n sọ pé kò kọ́, but Prime Boy face ẹ̀ pé, "Ah, ah, ṣe bí railings yìí Mohbad dìbò tó fi wá sísàlẹ̀, pé kò tí ì kàn gbà yẹn?" Wọ́n sọ pé ó ti kán síbẹ̀ tẹ́lẹ̀, ó ló ti kán síbẹ̀ tẹ́lẹ̀, pé bó ṣe rí nìyẹn, pé ó tẹ̀ ti fẹ́ wúndò lọ́jọ́ kan rí, ó ti fẹ́ wúndò káì.
Nǹkan tó sọ nìyẹn. Nǹkan tó sọ nìyẹn.
Ó ní láíláí kò possible.
Ẹ jọ̀ọ́ o, àwa tá a ti kọ́lé, àwa tá a ti kọ́lé, ẹ jọ̀ọ́, ṣé bí railings ṣe sáré ń weak nìyẹn?
Mummy, that can be possible. Ṣe bí ilé tí Mohbad ṣe rà, ṣé ilé tuntun ni railings ẹ̀ máa rí bẹ́yẹn tí Mohbad máa rà? This is not possible. Prime Boy dẹ̀ challenge ẹ̀ face to face, ṣe ó ń sọ fún pé, "Ah, ah, ọgbà tí Mohbad ń bọ́lẹ̀ lórí àtòkè, ó di railings mú wá sísàlẹ̀, kò sí nǹkan tó ṣe railings mínì lẹ́yìn ìgbà tí ìjà ṣẹlẹ̀ ní kinní yẹn ṣẹlẹ̀ sí railings. Wáyé tó fi ń parọ́? Ah, kò yé mi o." Ọ̀rọ̀ ẹ̀ ó wà, ọ̀rọ̀ ẹ̀ níta tó ní ìfẹ́ bá tẹ̀ sí rí ṣe lọ́rọ̀ bó ṣe lọ sọ̀rọ̀ ní coroner inquest àti sọ pé I will try. Kẹ bá gbọ́ ọ̀rọ̀ ẹ̀ náà sọ pé, ah, tí ẹ bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kó keep on máa sọ̀rọ̀, ẹ mú tọ́ ẹ̀ àbí irọ́. Ọ̀rọ̀ Prime Boy látijọ́ ẹ̀, ó wà consistent. Prime Boy ń jáde, ó ń sọ̀rọ̀, ó ń ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ó wà align, gbogbo ẹ̀
Ó dẹ ẹ wò gbà tí BJ tún bí pé fóònù mélòó ló Ẹyọ kan tó sọ ló sọ.
Ẹ ó dán náà ṣe ní pé ọ̀kan sọ̀rọ̀ lọ́wọ́. Adéròǹkẹ́, please, I don't like it.
Spending èmi kan tí Spending fẹ́ wá sọ̀rọ̀, èmi kan tí
Ẹ má lè wọn lọ bí alẹ́ yìí wa lọ lánàá o.
Mi bàbá yín Mo ń bàbá yín, mo ń bàbá yín, ẹ jẹ́ kó sọ̀rọ̀ wọ́n délẹ̀.
Spending fẹ́ wá sọ̀rọ̀ yìí.
Ìbejì Lórí tó lé wa lọ lánàá.
Èmi kan
Àrífà wà ń bí sí, ẹ jẹ́ kárífà sọ̀rọ̀.
Ẹ má wọ, èmi ò ní pẹ́ drop, èmi ò ní pẹ́ sọ tèmi tó.
Ẹ ṣẹ̀ṣẹ̀ wọlé.
Spending máa jáde.
Ẹ agreement ṣe máa tàrí fa ní ẹ ṣẹ̀ṣẹ̀ wọlé ni.
Ẹ káàárọ̀ mà.
Àrífà Aládògún.
Ẹ jẹ́ kí sáré round up.
Ọmọ ọ̀dọ̀ àgbà.
Ṣé wọ́n ti ṣe coroner inquest tí ọmọ yìí ti lọ sọ̀rọ̀? Ọjọ́ wo lẹ tún tó jáde tó wá sọ̀rọ̀ ọ̀ tó wá clarify anything fún wa, àbí tó tẹ̀ tẹ̀ láti yọ̀rọ̀ àbí clarify ara ẹ̀? Ó dákẹ́ náà látọjọ́ yìí. Ọjọ́ kan yìí tó máa jáde lé ní nìkan tó máa tó wá sọ̀rọ̀ lẹ́yìn coroner inquest, ẹ bó ṣe fọ́n bù, torí irọ́ ti ó ti ba tiẹ̀ jẹ́, irọ́ ti pọ̀ jù. Kí ló ń parọ́ fún? Ó tún fẹ́ máa yí má Prime Boy lójú, ó tún bẹ̀ sí í, ó wá ń lọ Prime Boy nífun. Ó sọ nǹkan fún nínú kíní, òun sọ fún pé òun sọ
Kò lọ Prime Boy ní fún o. Kò lọ fún mo wo ti bíjì o.
Ó sọ pé òun sọ fún Prime Boy tó bá sọ fún bàbá ṣe sọ fún bàbá.
Prime Boy dúró lórí ọ̀rọ̀ ẹ̀ ni. Ó dúró lórí ọ̀rọ̀ ẹ̀.
No, Prime Boy yẹ ó wà consistent. Òun ló wá da Prime Boy ríboríbo ẹ. Ìgbà tó yá limit ẹ, àmọ́ ẹni tó gbá kínní, ìgbà tí mo rọ́wọ́ ẹ̀, kò rọ́wọ́ èèyàn tó ṣẹ̀yẹ. Ó mọ̀ bí wọ́n fi nǹkan gun lọ́wọ́, ó mọ̀ bí wọ́n gbá nǹkan mọ́ lọ́wọ́. Báwo ló ṣe máa conclude pé tó rọ́wọ́ ẹ̀ ṣẹ̀jẹ̀, ó gbá gíláàsì nìyẹn? Ah, orí ọmọ yẹn ò fẹ́ pé o. I'm sorry, kò fẹ́ pé mà.
Ẹ ṣé. Ẹ ṣé.
Ọ̀sẹ̀ mi nìyẹn.
Like I said earlier, no matter what happen, Queen is one of us and part of us. We will never throw her under the bus because of spending. Never. Ah, then nítorí Queen ká má sọ̀rọ̀ spending may work. But I will not allow anyone to castigate Queen on this platform. So kò dẹ̀ ní sọ fún wa pé ká má sọ̀rọ̀ spending. Ibẹ̀ yẹn mo fẹ́ jẹ́ ká jọ lò sí ara wa ní Queen, suspect ní spending. Òun nìyẹn. Ṣárífà ti dé.
Bẹ́ẹ̀ ni mà.
Ó yá, Ṣárífà Lájogún.
Ẹ jẹ́ kí n kí everybody. Well done. Good morning, good afternoon, good evening to everyone on the panel and the viewers as well. The reason why I decided to join, because I would have loved to on my bed resting now, but I want people to understand the aspect of what Queen went to say on Bukky Jesse. I've decided not to talk about it. Yorùbá will say, even kí ọ̀run máa ya lulẹ̀.
Kémi tí ì débẹ̀ ni.
Yeah, I was told she went there to talk of Arifa collect money, River spending money, this, this, that, that. And Bukky Jesse discredits that particular aspect, though. That is why I went there. But funny enough, I didn't even mention or say anything concerning that aspect. One, I will go by what you say. Even me, on my platform, I will never allow anyone to insult her or to drag her.
Thank you. God bless you.
But let me just clarify that part. Many people don't understand. People may not take it serious, but the people they are spend.
Arifa, your network. Change your position.
Can you hear me?
On
Can you hear me?
Oh, yes.
What about now?
Yes, it's better.
Okay. The first time that Spending went to court, the day he said he's not feeling fine, he's not okay. When we were going to the court in the morning, before then, me and Westo, we have been saying it online that the court is going to be tough. The atmosphere is not okay for us. We are thinking maybe we should go, maybe we should not go to that particular inquest then, because there's a lot of threats as at then. Konibaje, King White, and everybody as at then. So somebody called me from America. She's not even our tribe because her phonetics seems maybe a citizen or born and brought up in America. The tongue, I could picture that.
The lady called me and said, "Arifa, with their phone, me, I no sabi speak phone. I for they use the phone here now. With the phone," she said, "Arifa, the atmosphere in the court may not be conducive for both of you, you and Westo. Have you people arranged your security aspects?" And I said, "We arranged it, but we need like four, five securities. But what they are demanding is too much. So we are thinking of going for two." She said, "Okay, I will want you to include spending in that of your budget." And I said, even me and Westo, we never reach our peak. But, well, I will do my possible best. She said, "Arifa, send me your account. I will send you something so that you will add it to what you people have and do what you're supposed to do." And I said, "Okay." I sent the account. The person sent 200 plus. I can't really remember the end figure, but it's 200,000 Plus.
Ó ṣáà send owó ṣá.
Yes. So I make provision for four different officers. They are in Mufti.
Please, let's power tap, oh, please. Sorry to.
They are in Mufti. They came to the court. We are there before Spending even came. When Spending arrived, I could see Spending came with some entourage, his friends, they are almost five. They came with two different vehicles. Okay. The atmosphere is okay. It's even better than what we are thinking. Then everything is intact, waiting for him to speak. He said, after some introduction, everything, he said he's not feeling fine. They gave him fan. Fan could not solve the problem. They have to excuse him that very day. But when he arrived, me and Westo, our conclusion was we are not going to even get close to him because we don't want a situation whereby they will say, Arifa àti Westo ló kọ́ ní nǹkan tó lọ sọ́n court. They are the one who tell him to say this, because we are expecting him to come out and say the truth according to the way he has been relating with us when he was incarcerated. So our belief is coming out to speak everything that we need to know. But funny enough, that day, he could not even say anything. Fine. The atmosphere is okay. Everything is fine. They did not even allow the journalists that present ID card to go into the classroom, the courtroom where they put him for personal medical care. Not to talk of we or me that I didn't even have journalism ID card. So I just let it go. After we waited for a while, Westo was like, "Alaye, jẹ́ a máa lọ, kò sí nǹkan kan mọ́ o." We make our move. I sought the officers, they go their way. When we get to a particular destination, we go our ways. So after when I was incarcerated also, I was in the prison at Ikoyi when B2 Baby, I saw his message. In the morning when I go to the record, because I usually go to the record to talk to my wife every day. So I saw the message that please call me. And I called him. And B2 told me, Arifa, good, we talk, we greet, we laugh. And he was like, yeah. One woman called him, tell him about 300,000. That they said I should give Spending 300,000. I now call Spending to offer Spending 10,000. I was like, who be that? There's nothing of such. Yeti, please mute.
Ṣé ta ló ń pariwo?
So I said there's nothing of such. B2.
God first, bá mi drop Yeti yẹn.
He said, "Arifa, are you sure?" I said, "Yes, there's nothing of such." He said, "Okay."
I started scratching my brain. I could not picture that situation. Well, I moved on. Not until I was released. When I was released, the first day that I host my show after when I came back was that very night. Queen called me. I don't know where she got my number from, but I'm not worried about that. She called me and she introduced herself as a lawyer in America. I said, okay. So I gave her attention. It seems like she first of all messaged me on TikTok. Yes. She was telling me, now that you are out, stop your bad habits. All this your corny way, stop it. Kini kan. So I said, thank you, ma. But what have I done wrong so that I can correct the error? That was my response. Then she called. We spoke for like an hour or more. She talked about the DNA aspect and all that. Then she talked about the money. She told me about the money. And I said, okay, ma, I don't usually delete any of my alerts. Let me go through all these things if I could see that 300,000. I was arrested April 15. That means a month before that corona was when the first day that spending came. That should be around March 15, 14, 12 or so. Let me go and check. And I checked through, I searched through. I was telling her, I did not see. When she now talked about the security aspect, I said, yes, there was a woman that sent money to me that day, but it's not 300K. It is two something. But what you will do for me, ma, is this. Please, you said the woman was the one who reported me to you. That Queen said she was on maybe Aries or one platform, sir. She said it was because Spending did not get security. That is why Spending could not talk in the court. That is why the woman was like, ah, I told Arifa to arrange security for Spending. So the woman consulted her and explained to her. So I told her, please, in as much you know this person, I can't even recollect who the person is. I'm still trying to reach out to the person so I can explain so that I won't look like bad person to that woman. Please get me that receipt so that I will trace the transaction. If it warrants me going to the bank to print my statement of account, I will. Please just get me the receipt. She said no problem. She will. And she tried. I believe she tried. But the report I later got was the woman said she's not interested in the matter. That she only told Queen about the matter. She didn't ask her to go and confront Arifa. She only told Queen about the matter. She didn't send that to Arifa. Why will you go to him? So they solved the issue. I was expecting the feedback. She didn't call me. She didn't say anything. Okay, no problem. I let rest of the matter. Then all of a sudden, one man called me from America, explained the same matter to me. My legal advisor called me also, explained the same matter to me. It was now like, ah, definitely this matter has been generating. But this woman, this is what I told her, and she didn't get back to me. Okay, I called that man in America and I asked, how did you get to know about this matter? He told me it was this same woman, Queen, that explained to him. And I said, okay, tell him this is what I said. Please tell him to give me the reply, the feedback. The thing that I saw the following day was a voice note. Queen insulted me to the point of even threatening me. I still have the voice notes. I make sure it's safe. But I called that man back. Sir, check this voice notes. I don't want to be rude. I know how to answer her.
Mute your mic. Tó bá ti gbé yín sókè, máa mute mic yín.
But I will still remain myself. I don't want to go after her. Please tell her to calm down and warn her Ara ń kan èmi náà o. Ara ń kan mí o. Tell her to know what is right and wrong. If she can't provide what I ask her to get for me, then she should leave me alone. The man said, okay, I shouldn't worry. That he will sit to the matter and sort the matter out. You people are matured now. This issue is issue you can settle outside media. Both of you can easily talk to each other and let this issue rest. I said that is what I'm trying to do, but just talk to her. That same day, the man put me on call, put her on call. She was all over the call, shouting, bragging, shouting. I see that as her nature. She loves to shout. She won't allow you to talk. She only wants to talk. She was talking, insulting me as if she's the one who sent me the money, as if she has the 100% assurance that I spend the money. I didn't talk, but I was pissed off. I need to tell that man that, sir, let me just go off this line. If not, I'm going to say what I'm not supposed to say. I get off the call. A few minutes back, I still saw the call. I still rejoined. She still continued. Then I said, okay. That is when she mentioned 10,000 and all that. I said, okay, can you bring Spending into the call? She always proud that she is connected to Spending. Within a couple of minutes, she put Spending in the call. And I put it to Spending that, Spending, do you remember I talked to you two times when you were still in detention? He said yes. But Queen did not allow me to ask Spending the right question that I want to ask. She was all over me. But I cleared the part of letting her know that I've never called Spending to offer Spending 10,000 outside the detention. When Spending was in detention was when we talk about his welfare, how are you feeding, how is everything? Okay, send me your account. All I have with me is around 20 something, but I will give you 10K. Manager and there. You know, say me myself, I get people here. So more just the push on. You go come outside, you go. We talked about that, and she said, "Egbon, thank you very much. I go send them when they book me out. I no get card." I said, no problem.
In the when he was still in detention, abi?
Yes. I said I will be expecting, but to be truthful, Spending did not send the account to me. Few days later, maybe 3 or 4 days later, was when they raised money for him on Yekude's platform on Facebook and all that. I said, okay, that's a good one. When I was fighting for Spending was when I have issue with Bossman, Sele, and co. But I tried to let her understand this is how the situation is. Get me the receipt. I didn't deny the fact that somebody sent that money and for such purpose. And I did what I'm supposed to do. But please, I need to know the specific amount, but it is not 300K. She called me sort of name that day because she didn't allow Spending to answer the questions that I'm asking. Just like what she did today. She called me names. She called me Ole. She called me thief. As she dey call am for English, she dey interpret am to Yoruba. I come dey laugh, say, make this woman no get heart attack o. But funny enough, since then, I explained to my lawyer, and the lawyer told me, Arifa, just leave that issue. Don't talk about it. Even on your platform, don't raise that issue. Leave it. I said, okay, no problem. So I let it go. Today, when Spending was on, I was on Music Pivots. I was just listening anyway. Then somebody told Bossman that is needed for Spending's issue on Brother Lati. I was interested. Now, Fofo, I go do. So I go there, go do Amebo. When getting there, I discovered that Queen was there. She was just shouting on Bossman and all that. So she didn't even allow Spending to answer any question. She's the one advocating for Spending. Even when Bossman was trying to interrogate Spending, ask some technical questions. So I was pissed off. I need to send request and said, please, people, let Spending go. If not, he will continue roping himself.
Spending is not straightforward. If you put any question to Spending, he must surely wait for somebody to whisper to his ear before he knows what to say. So just let him go. If not, Spending will continue wasting people's time and keep shooting himself. Some people understand and all that. All of a sudden, the dear is come. She started to shout on me, say, why didn't I let Spending answer questions and all that? Yeah. But that's not the area I'm going. I just want people to understand.
Àbáyé rìsì yẹn tiẹ̀ fẹ́ bàjẹ́, ta ló pẹnu ẹ̀ sínú ọ̀rọ̀ yẹn?
I just want people to understand why Queen is shouting Arifa and saying sort of things about Arifa. I have never collected anything from her. So she just being a woman. She's just being a woman. I believe she didn't know what to do. That is why she's, loneliness at times causes a lot. So I just want
No. That's an insult. No.
Oh, I'm sorry about that. I don't mean to insult anybody. I'm only expressing myself. So I just want her to understand my part and my stand, because I won't love to drag her and I will never love to insult her. So ma, please talk to her. Today should be the last time she will come out to drag me on any platform. Please, just talk to her. If we are to talk about Spending, she's not protecting Spending. She's exposing Spending to dragging. She's just submitting that boy to dragging every now and then. Have she even called this boy to interrogate the boy and correct the boy's error? Spending is not a kid, he's an adult. He should know what is right from wrong. I was asking Spending question on Bukky Jesse's platform today, yesterday rather, this is another day, and he was just going back and front. He said he's 100% sure that when Mohbad want to blow Prime Boy, that is when Prime Boy dodged and he broke the Prado glass. Fine. That is the story that generated all over the world. But I put it to him today. Are you outside the car or you are inside the car? He said he was sitting inside the car. People are outside the car fighting, but you are inside the car. Yes. Okay. That means all the fight with the fight not even concern am. But that one no be my business.
Please power tap oh, let's take the likes to 100K. Sorry, Mr. Rifa.
So that one no be my witness, no be my problem and my business. The issue is this: you are inside the car, the Prado Jeep. What position is Prime Boy and Mohbad when they are dragging? Are they dragging at the body of the car or how? And he said he didn't even know the position of Prime Boy. Then how sure are you that it was Prime Boy that Mo want to blow? He said he didn't know, maybe Prime Boy was still there when they break the glass, but certainly Mohbad punched the glass. Because it was Prime Boy and Mohbad that are fighting, that is why he punched the glass. And I was like, okay. But you were not sure if it is Prime Mo want to blow or who. He said he's not sure because he didn't even know. Maybe Prime was still there when they broke the glass. That is why I said it's not straightforward. There was a man, one elderly man came to ask some funny questions like, when you were sitting in the car, are you sitting directly to where they are having the issue? He said yes. Are you looking at Mo directly like this from the car? He said yes, but people are there. Are the people holding Mohbad, are they in the front of Mohbad or all of them are in the back of Mohbad? He said they are all around him. Some are in the front, some are in the back. Then how did you have that 100% assurance that it was Mo who punched the Prado?
He said because he saw blood on Mohbad's hand, elbow. So the man was like, so because you saw blood, Yes.
Mohbad's elbow. Elbow.
Yes.
Kò dẹ̀ tún ṣe.
Kò kí ń ṣe fist.
Máa ṣe elbow.
Kò kí ń ṣe fist o. Ẹ mọ̀ pé ṣé arm náà la máa gbé bẹ̀yẹn? Ó ti súnmọ́ elbow náà. Ẹ wo bí tí wound yẹn
Forearm ni.
Ẹ wo bí tí, so the blood may go there. I don't even understand that particular area. That is where he said he saw the blood and all that. So because you saw blood on Mohbad's hand, it means Mohbad is the one who broke the glass. So to me today, all the testimony he went to the coroner to give is like an assumption based on this Prime Boy punch glass, Mohbad punch glass of a thing. It was an assumption. It was an assumption. It's not 100% sure the way he was even narrating it before at the coroner inquest. Today, Prime confronted him, and the story of that Prado glass changed. This is the boy that Queen is backing up and down. Queen needs to just sit that boy down, talk to him. They should exchange the truth so that she will know where she's going to help from. I don't have any reason to hate Spending. It's like a younger brother to me. Why would I hate him? For no reason. Why? I have never had any evidence that he is the one who killed Mohbad. So why would I hate him for no reason? No, he's a suspect. Likewise, Prime Boy is a suspect. All of them, they are suspects. So I don't have any reason to hate him. But the reason why Queen is trying to tell the whole world that Arifa hates Spending was that particular issue. So please, ma, talk to her so that she can stand on the right path. People will not refer to her as somebody that doesn't want the true justice that even she's seeking for. Everybody know what they've lost in the course of the movement. So many don't even, many no lose money, they no lose anything, but they lose appetite and their night rest, which is even important. So please, just talk to her. Thank you very much. I'm open to any question in case anybody wants to ask any question for now.
Ọlọ́run á pọ́n ẹ lé, Ọlọ́run á pọ́n ẹ lé bó ṣe pọ́n mi lé, because mo mọ̀ pé o ti béèrè lọ́wọ́ one or two people, wọ́n ti sọ pé èmi ni mo lè bá sọ̀rọ̀, and I assure you I will talk to her. It will never happen again. And I believe from what Spending said today, she will have been able to pick one or two points láti fi re-question Spending pé wá ń bí, this is not what you told me. So Queen is a very good person. She is very, very much active on this justice for Mohbad. Though nobody is perfect. Òun náà ó ètì irọ́ o. Moment tó bá find out tó pé irọ́ ni Spending pa fóun, tó ṣe máa máa sọ̀rọ̀, everybody máa lanu ni wípé, ah ah, ṣèbí ẹni tó ń support Spending lè, because she never know much about what and what Spending was involved in that house concerning Mohbad's life. So I will talk to her and lágbára Ọlọ́run, you have honored me today. You choose not to drag her on your platform. May Almighty Allah honor you back. Lágbára Ọlọ́run.
We can never throw her under the bus, no matter what. Never. Ìwọ Aries yẹn ti tẹ̀ lọ dá sí yẹn, orí ẹ̀ ti bàjẹ́ bó ṣe lọ dá sọ̀rọ̀ yẹn. Yeah, now iye ẹ ta ló fẹ́ sọ̀rọ̀ náà? Ṣe fẹ́ bèrè question lọ́wọ́ Arífa? Ẹ dáhùn. Hello, kò síyàn bẹ́ẹ̀ ni.
Ẹ sùn àìmú ṣẹ̀ṣẹ̀ wọlé ni, mi ò mọ ibi tọ́rọ̀ tí ń bọ̀, mi ò mọ ibi tọ́rọ̀ tí ń wà o.
Ẹ lè mọ ibi tọ́rọ̀ tí ń bọ̀, ṣùgbọ́n tọ́ lọ́rọ̀ bá ń sọ̀rọ̀, ẹ máa lè bẹ́ sí ẹ kẹ̀ lè mọ ibi tọ́rọ̀ tí ń bọ̀, àbí? Torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹ expended tẹ gbọ́ yẹn, ẹ tí mọ ibi tọ́rọ̀ tí ń bọ̀. Ṣé ẹ béèrè question lọ́wọ́ Arífá?
Wọ́n ẹ sùn àkọ́tún fẹ́ sọ ni pé mi ò mọ.
Ọ̀rọ̀ tẹ́mi ò ṣe ní béèrè question lọ́wọ́ Arífá rèé o. Ọ̀rọ̀ tí Arífá sọ sílẹ̀, ìdí tí mo ṣe ní béèrè question yìí, ẹ ní sùúrù, ẹ ti lẹ́ẹ̀mọ́ tẹ máa sọ.
Ok, ẹ jẹ́ kémi béèrè question, ẹ má bínú. Ah, Mr. Arifa Kalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo máa dúpẹ́ àdé.
Mo ti pọ́n yín lé ẹ̀dẹ̀ ní pé ẹ mọ ibi tó ti ń bọ̀, ẹ mọ ibi
Mọ́mí Jókè, ẹ jẹ́ kí n béèrè sódà wọ́n á lè mọ ohun tá à ń sọ. Ẹ jọ̀ọ́, má bínú. Mọ́mí Àdùfẹ́ Àdè. Ah, Mr. Arifa.
Àrífà lájogún tí àwọn ọ̀dà àgbà.
Oya, ẹ mute, ẹ tún ti bẹ̀rẹ̀ Sister Kẹ́mi àbí Táíwò lẹ́yìn, mo máa já yín bọ́ǹsì.
Mr. Arifa Alájogúnọlá. Mr.
Àwọn fans Arífá wà ní
Ìkejì yín tún máa sọ̀rọ̀ sí.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín.
trading ìmọ̀lẹ̀ àbí kí ló ń jẹ́?
Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ṣe rí Spending, èmi rí bẹ́ẹ̀ ni tó jẹ́ pé ṣé máa náà yẹn ń jà ní àbáyé ò jà, because mi ò lè mọ ṣé má tún.
Okay, so you trading Ìlérí, ẹni sùúrù, trading Ìlérí Olúwa, I go block you.
Mo fẹ́
So thanks, Arifa, for speaking English. Me, I no speak English. I go block you.
So ẹ má bínú. So what I mean is, Mr. Arifa Alajogunla, apart from all the things, the Spending that is said today, it still baffle me that what I will go back to that what Bossman Moses, everybody said
Bistro yẹn, gbé Pretty Black yẹn sí bistro.
that they were fighting, and I mean, I want to know, is it the same thing that Spending told you? Because it seems like Spending is hiding something.
Ẹ sọ Yorùbá, ẹ má sọ English nítorí èèyàn. Ẹ sọ Yorùbá tá à ń sọ ń bí.
No, Momo, it seems like Spending is hiding something, and I don't know why he's doing that. He claims he love Ileri Oluwa. If you love your friend, I don't care, you will damn all the consequences. So, Mr. Arifala Jogola, do you think Spending is saying the truth or is hiding something?
Ma, Àrífà, ẹ jọ̀ọ́, ní sùúrù sà, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú. Ma, question yẹn ma, ẹ jẹ́ kán pe Mummy Queen kí wọ́n tiẹ̀ béèrè question yẹn lọ́wọ́ wọn. Báwo ni wọ́n ṣe sọ pé ọmọ fi ọwọ́ gbá gíláàsì tí ò ní anything, àti tí ò ní any scratch kankan lọ́wọ́, tó jẹ́ ibi ọwọ́ ìwò yìí ló fi máa ní
I'm sorry, we can't ask Queen because, to be honest, Queen.
Ma, mo gbọ́ kan lé ní mà, ẹ má sọ pé àlè béèrè lọ́wọ́ Mummy Queen. Mummy Queen sọ̀rọ̀ dọ̀ olórí ẹbí pé òun mọ̀ kan tó ṣẹlẹ̀. Ó sọ bílí mo gbọ́ sí etí mi. Wọ́n sọ, wọ́n ní pé àwọn mọ̀ kan tó ṣẹlẹ̀.
Ṣe lè bá wa gbé Queen wọlé ńgbà yẹn kó wá sọ ohun tó ṣẹlẹ̀? And before we can ask Queen, did you recorded it? Because ó lè sọ pé òun sọ bẹ́ẹ̀.
I have the record. Mo ti rí kíní ẹ̀.
You have the record. Mummy Jókè mẹ́jọ tí a lè invite Queen náà wá. Mo lè bọ́lẹ̀.
Ẹ pé Queen, ẹ pé wọlé.
Ok. Ẹ ò dà.
All right.
Mummy God first, ẹ máa bá invite ẹ wọlé, ẹ jọ kémi bọ́lẹ̀.
Ẹ jẹ́ kí
Máa jẹ́ kó sáyé.
Ẹ ní láti bọ́lẹ̀, ẹ síbẹ̀ máa drop èèyàn fún yín.
No, sí online. Èyí tó bá dẹ̀ ti dé náà, nǹkan tó bá bí wọ́n ni she will allow everybody to talk, not that she won't allow anybody to talk.
Ẹ jẹ́
Nǹkan tó bá béèrè náà máa dáhùn. So nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ lọ. Then Mr. Arifala Jogbola, ṣé rí, I don't know, I want to blame Spending, but not that much.
No, no, Don't blame Spending yet.
Karimo sọ nǹkan lé nìyí. Ẹ jẹ́ kí n sọ ọkàn tí mo ṣe ti bẹ́ẹ̀. Karimo sọ nǹkan kan lé nìyí. Ó ní Family Ìlérí Olúwa, they know what killed Ìlérí Olúwa. Wọ́n ní tó bá hold wọn by their tortoise or whatever tó máa ń pe kinní yẹn, ó pẹ̀pẹ̀ yẹn, wọ́n ní wọ́n á confess. You know the two people is referring to Adura, especially Adura. I don't understand. Then another thing, Bukky sọ̀rọ̀ kan lé ló bá fún mi. When we have a legal team, báwo ni bàbá ṣe máa work sí police station on his own? Then the ọlọ́pàá will ridicule the innocent poor man that just go and bury your oh Ọlọ́run ọba. Ìyẹn sì yà mí lẹ́nu. A ní láti tàn mọ́lẹ̀ sí. Ṣé the legal team are not doing anything just to be throwing that man under the bus for this embarrassment and ridicule? Ìyẹn ni ò tún yé mi o, torí mi ò believe pé bàbá mọ nǹkan tó lè lọ ṣe nínú police station yẹn tó kàn máa jọ under the bus. Mr. Muyiwa, do something. I'm frustrated with you. Ẹ jẹ́ kí n dúró.
All right, ma.
Ẹ Pé ẹ pé Queen, ẹ pé Queen.
According to the question you ask, pé ṣé mo believe pé Spending sọ òótọ́ or not? Well, mi ò lè sọ pé Spending sọ òótọ́, mi ò dẹ̀ ní sọ pé Spending parọ́, because according to the little thing tí mo kàn kọ́ nínú ọ̀rọ̀ ẹ̀ lálẹ́ yìí ni pé Spending might be listening to his lawyer for the legal advice. And the lawyer may be advising Spending based on their own personal interest. She understand? We don't know. Ah, tẹ̀lé wọn lọlé, àwọn náà jọ lọlé. But in listening to what they are saying, Spending ó ń takora ẹ̀ somehow, ó ń takora ẹ̀, ó ń takora ẹ̀. And when you keep doing that to yourself, you are having issues. Most especially in an homicide case like this, you need to be consistent. You need to be consistent. Ìwọ tó fẹ́ sọ on a legal ground pé orí Mohbad níbi tó ti fọwọ́ fọ́ glass Prado, ó ní gbogbo glass yẹn fọ́ sí yín lára. Now, upon pé gbogbo glass yẹn fọ́ sí yín lára, ṣó bọ́lẹ̀ nínú mọ́tò yẹn àtọ̀? It is not possible. This thing is just common sense. Mi ò mọ bẹ́ ṣe fẹ́ fọ́ gíláàsì mọ́tò, tó bá fọ́ síyàn lára, gbogbo wọn máa bọ́lẹ̀ now. It is normal. Kó dẹ̀ gbé Liam dání nínú mọ́tò, gíláàsì yẹn fọ́ sí gbogbo yín lára nínú mọ́tò yẹn, you still leave the glass in your body and you drove home with it. No, kò sounds right. I don't think it is possible.
I said it o.
The only place, the only place That is it.
Ó gbọ́dọ̀ bọ́ sílẹ̀ kó gbọ́n ara ẹ̀.
Kì í ṣe pé ara ẹ̀ nìkan, wọ́n á tún gbọ́n inú mọ́tò gan.
Ọmọ gangan ńkọ́? Ọmọ kékeré ńkọ́?
If not because of anybody, if not because of anybody ló ṣe máa If not because of anybody that they will come down to take care of the particles, because of Liam, they must surely do that.
Ọmọ kékeré tó tún gbé dání ńkọ́? Wùmí ló dẹ̀ sì gbọ́ ọmọ kékeré òun dání.
He said CY was in the car as well. CY did not come down. Spending did not come down. Even when your husband punched a glass, you are still sitting there comfortably. You didn't come down. And CY did not say that in the court. Ṣé ibi tó ti ń takora wọn, they are just going back and front. CY said immediately they started the issue.
She came down on the vehicle.
She ran down to call for help, so she did not witness the fight. You understand? And DJ Bami did not witness the fight. Lifestyle did not witness the fight. Adura did not witness the fight. Wumi did not witness the fight. Only Prime Boy that witnessed the fight is not even 100% sure of the fight that he witnessed. So to me, there's no transparency.
Arifa, don't forget, Spending said that all of them were there, oh, that they all witnessed the fight. So she said it today, oh.
Ma, Not only Spending, not even, Not even only Spending, even all of them are supposed to be categorized, most especially Lifestyle that came to face over 1,800 viewers.
She said it today again, oh. He said it today again. Claimed he was sleeping.
I am extremely confused. Definitely they all have skeletons in their cupboard. I'm extremely confused. He said he's drunk, so he was sleeping in the other Prado. He didn't even witness anything. It was when they got home he even saw the blood. This thing is insane. Why are they all trying to deny every possible angle that can picture or give us a clue of what happened to Mohbad? None of them witnessed the fight. Adura cooked an Indomie. CY did not witness the Indomie. Meanwhile, Adura said CY, she's the one herself who dished Mohbad's Indomie, gave Adura his own portion, and she even took her own portion to herself. Is there anything special about the Indomie that makes her to deny the Indomie as well? What is special about the fight between Mohbad and Prime Boy that all of them are now denying the fact of that fight, if truly there is fight? So the only truth I have seen so far throughout this interrogation from everybody, it is only from Baba Mohbad and Prime Boy.
Correct.
Not because I am close to Prime Boy or whatsoever. It's because they are both consistent.
100%.
The consistency is there. Even word for word, Prime has never mixed anything up unless he decided not to say that thing. Even if it is what you read, you cram, you will surely forget one day. So I just want people to know that none of them is innocent. And if Queen truly wants to help this boy and don't want this boy to be jailed or this boy to face the consequence for what he did not know anything about, as he claimed, Queen needs to put him through. Queen claims to be a lawyer in US. She should know more about the law. Let's ask her if Prime is consistent. Yes, is spending also consistent? If you don't want this boy to be jailed, sit him down, put him through legally. Forget the relationship, forget the friendship. You just need to put him through legally. I will not drag spending on any platform. I will not drag Queen at any length. I won't say because she went out to shout my name, lied against me and all that, so I should do that. No, I'm a man. She's a woman. A woman will always be a woman. So please, ma, just, I will still go back to that same thing. Please talk to her. If truly she loves you need to help
Sorry for interject Please, Arifa. If you can remember when Big J asked Prime Boy that even the nurse that you called, do you call the nurse back that what happened to my friend? Do you remember Big J asked him?
Yes. Prime, you see, Bossman asked him that same question on Olori Ebi's platform by asking him, did you at any time, can you please tell us when did you call the nurse? And what time did you even leave Mohbad's house that day?
That is why I'm having problem with him o. In the morning, and you said Mohbad showed you his arm in the noon. Ó ti contradict ara wọn. And you said when you people got home from the show.
This thing is crazy. You said you saw the blood that makes you to know that he's the one who punched the glass.
No, about
Okay, accepted. When did you leave the house? You're contradicting yourself. Did you even call back the nurse? Because this is just human behavior. It is normal. We are all inquisitive by nature. We are all inquisitive by nature. If, okay, just like Queen situation that I explained now that she's angry about, the money of the thing. Do you know what brings all these things? I later realized the mistake because my lawyer told me that, okay, this is the fault I think this person picked. But based on your own thinking, you don't even think anybody can pick a fault like this. What is the issue? The fault is this. The person who sent the money, Might be expecting me to call her and feed her back concerning the security aspect. The person may be expecting me to at least introduce those security to Spending. So, which me, I don't even see am as what I'm supposed to do. Me, I see wetin I do as normal thing. I don do am, I don do am, we don go, we don go, be that. So at times, little, little things cause a lot when you don't admit your error or your mistake. The problem is Spending is not admitting his error. If you're wrong, come out and tell the whole world you're wrong. The question is, did you? It is normal human behavior. You will call back the nurse. How far about my friend? That was when you left that house. Oh. In the morning, you have to call the nurse. How far? How is it going to be? Spending said he's not in the house with them. Immediately they got home, he left. Do you understand? But he is the one who called the emergency nurse in the morning on Monday. This thing is extremely contradicting. And I believe if the issue is not urgently, they have no reason to put a call to two different nurses on single matter that same day. When they can even put Mohbad, they can even carry Mohbad in the shoulder. They go carry am waka reach hospital wey dey extremely close to them there. But they call the first nurse who says she's not available. She will be available on Tuesday. Because the matter is an emergency, they could not wait for her. They need to put a call to another nurse who was from Cotonou, and they have to wait again for the same day that the first nurse requested that they could not wait for. They have to wait till that day for the one that is in Cotonou to come back.
You, Alpha, they even called another nurse again, the Russian nurse. They said, is it Bami call another nurse, Bami call another nurse. Ó tún ṣe sọ yẹn ní èmi.
So things are not right here. If they can be calling one, two, three different nurses, definitely the matter is emergency. Extremely emergency.
No, it's like he collect Bami phone to call that nurse. It's not that they call another nurse. They just collect Bami's phone to call that nurse.
They call another. That is what Spendy said. That is what Spendy said today. He said he called another nurse, making three nurse. He just said it this night.
So all these things to me,
At BJ platform.
And Arifa, I hold something that Spending said. BJ béèrè question kan pé báwo ló ṣe ìgbà wo ló wá mọ̀ pé ó kú? Ó nígbà tóun débẹ̀, which is àárọ̀ tó débẹ̀ ló mọ̀ pé ó kú. Ẹ dẹ̀ sọ fún wa pé ọ̀sán lẹ pé nurse. Can you understand what I'm saying now? Ìgbà tó débẹ̀, ṣé ọ̀sán ló débẹ̀ ni?
this Issue, the issue of the time and the day that Mohbad died, I don't think that should be something hidden, even when they are trying to cover it up. If you ask Spending, Spending will said on Tuesday. Ask anybody, they will said on Tuesday. But their story always go back to Monday.
On Monday.
Even their stories always go back to Monday. When Auntie Karimo, according to her herself, when she's talking under the freeze, she said in the morning when Mohbad died, in the morning when Mohbad died, she called her younger sister to tell her to go and get something doing, which means in the morning when Mohbad died, but they are taking the body to the hospital on Tuesday afternoon. When did the nurse arrive?
I
Around 2 p.m., but in the morning when Mohbad died. So all these things, the story no clear.
Script ní jàre, script yẹn ò dọ́gba ni.
So that's just the game they are playing. And may God continue to help each and every one of them. Thank you so much, everybody. I would love to go to bed. I really appreciate the gifter. I thank you so much. Okay, lọ́wọ́ afúnni ń gbé o. Ọwọ́ yóò ní wálẹ̀ o. Àmọ́ mi Thank you very much, ma.
Àmín o.
I really appreciate you, ma.
Thank you so much for the honor.
May you never lack any good things. May your days be long.
Amen. Amen.
Thank you very much, ma. I would love to call All right.
Same thing to you.
Thank you too. God bless you.
Yeah, good night, everybody.
Good night, everybody.
Just sorry for the insult that Aries passed to you today.
You know,
Sorry, we are also sorry.
Insult is now part of me.
Aries ibi tí báwo, kí ló sọ?
Insult is part of me. You understand?
Ẹni tí Aries wá bá jà gangan nìyẹn.
Insult is part of me.
Tẹ́bá ìbọn yẹn sọ̀rọ̀.
When they insult me, it makes me feel more. You see, they have dragged me to a level whereby if they no drag me, I know they feel comfortable. So all these things is like joke. It has nothing to do. Even when she came to insult me, shout, tomorrow she should open her platform, drag me, insult me. That will not make me to open my and drag her or insult her. No. Baba dáríjì wọ́n torí wọn ò mọ ohun tó ń ṣe.
Mo tó ń ṣe.
So that's the way it is. Thank you so very much.
Ọ̀rọ̀ ọgbọ́n.
Ó dára mọ́ mi Jókè.
Sí wàhálà tó wàhálà. Thank you. Okay. Abe, let's have you.
Mummy, jọ̀ọ́, dá mi padà síbi tí mo wà.
Kí ló wá débi tó wà tẹ́lẹ̀? Ó róore kó tó wá síbi tó wà tẹ́lẹ̀.
Ọwọ́ ẹ̀rọ mi ò.
Ẹ kálẹ́, Mummy Jókè.
Ó jàre, bàbá mi tó lọ gbéra ẹ̀ síbi tó gbéra ẹ̀ sí tó ṣẹ̀ wá ń blame mi.
Mummy, mo hate irọ́ sẹ́, mummy, mo hate irọ́. Kéèyàn máa defend irọ́ yẹn, mo hate ẹ̀. Ah, why will you be lying? You saw this hand before.
Ó yá, mute your mic, jẹ́ kí Abe sọ̀rọ̀ o.
You are saying that
Ẹ kálẹ́, Mummy Jókè.
Ẹ kalẹ́ o.
Yes, ma. I just cool. Thank you for your efforts, everything. God will reward everything you have done in Jesus' name. I'm going to thank you everyone on the panel.
Amen o.
Thank you, thank you, and God bless each and everyone. The reason why I actually climb up is because of this spending statement. I want us to look at something. Spending is dancing to the instruction or the narrative police gave that Prime Boy fought Mohbad that caused results to the injury tó ní ní ibi tí wọ́n ti lọ fún show, that he bled profusely. And tá bá lè remember, it's the same narrative they wanted to sell to Prime Boy that he should concur to the fact that he stabbed Mohbad, but Prime Boy refused to dance to their tune. But Spending, bóyá wọ́n ti kọ́ láyà jẹ, that is why he was still focused, giving that narrative pé wọ́n jà. And this guy never witnessed any fight, but he just want to collaborate with the police statement. That is why tó bá drill Spending on that issue of fight Prime Boy and Mohbad, truth will come, because he will be contradicting himself. So that when the man was asking him from here, from here, he can't give direct answer because he didn't even know what happened. He was just down to the tune instruction táwọn ọlọ́pàá ti fún un pé o gbọ́dọ̀ máa sọ pé jà ni wọ́n jà o, and that is what he still building on. He didn't witness any fight, he didn't know anything, but just to dance to the tune of the police. That is why, and he will affect that thing will probably implicate him if he didn't say the truth and what really happened. That is just what I want to say, man. Thank you, Mommy Jokem. I appreciate the fact that you brought me to your panel for the first time. God bless you, man. Hello, can anybody hear me?
Yes, of course.
All right, thank you.
Hello.
Hello, Mommy Joker.
Ẹ jẹ́ ṣá àti lọ meeting ni.
Ok.
Tí wọ́n lọ máa pò lóru.
Àdúfà Adéyà, mute mic yìí.
Ẹ káalẹ́ máa ó gbogbo ilé, ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ máa everybody. Mi ṣe wá wọ ẹni show lẹ́nìí for real. Mi tẹ́ mọ bó ṣe ń lọ, mi mọ bó ṣe ń bọ̀.
Ok, ẹ tí ì ní clue náà àbí?
No, because láàárọ̀ ìgbà tí mo lọ fi ṣe mọ̀ pé mo lọ fi ṣe látàárọ̀, ìrọ̀lẹ́ yìí ni mo ṣẹ̀ṣẹ̀ wọlé, so mo kàn wọ ọ̀dọ̀ bọ̀dá Láti láàárọ̀. Mo kàn gbà mí tiẹ̀ ìgbà tí Làgàtà sọ̀rọ̀ ni mo kúrò ńbẹ̀, tó mi ò mọ ṣé wọ́n interview Spending ní ṣó wá sọ̀rọ̀ níbì kan ni ṣe understand, mi ò mọ ẹ̀rí tí mo kàn dákẹ́ tí mo kàn ń wò.
Mọ́mí Àdùkẹ́.
Mi ò mọ.
Spending wá sọ́dọ̀ bọ̀dà
Wọ́n ṣáná sí loud lẹ́ni, wọ́n ṣáná sí loud lẹ́ni. Loud bọ́ǹbù dànù. Ah, íńtánẹ́ẹ̀tì gan bọ́ǹbù.
Ah, ṣé yẹn Spending kí ṣèbí wọ́n ló wá
Spending àti Prime Boy.
Ó yá, ẹ jọ̀ọ́, Àdúfà dẹ mute mic yín. Táwọn èèyàn bá ń sọ̀rọ̀, ẹ máa mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mute mic yín. Ẹ ní sùúrù, ẹ máa get ohun tó ń ṣẹlẹ̀ sí Báńkì Tosh. Ó yá.
Ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Ẹ má bínú, mo fẹ́ kàn ẹ dá sí nǹkan. Wọ́n ní picture kankan gbé sí orí screen yẹn sí i tí àwọn Aunty Pretty Black gbé síbẹ̀. So picture yẹn, tẹ bá wo picture yẹn dáadáa, nínú picture yẹn, Mohbad kò tí ì lọ sí, kò tí ì ṣe, ó dàbí nǹkan tó lọ sí show ni ọwọ́ yẹn, ọwọ́ kan ti ń dùn Mohbad tẹ́lẹ̀tẹ́lẹ̀. There was a time tó wọn kan post picture tó sọ̀rọ̀ yẹn, ọwọ́ yẹn ti ń dùn Mohbad tẹ́lẹ̀, wọ́n kàn fi ọwọ́ yẹn parọ́ ni. Ọwọ́ yẹn ò ṣe ní wound yẹn, kò kí ń ṣe ní wound rárá rárá, kò ń ṣe wound tó bleed previously nìkan. Yeah, tẹ bá rí picture yẹn, rí pé Mohbad ń bẹ̀ yẹn, kò ń ṣe pé wọn kò tí ì lọ show ń bẹ̀ yẹn. Gbogbo ìgbà tó ṣe nǹkan tó lọ show ni ọwọ́ yẹn dẹ̀ ti wà ń bẹ̀. Wound yẹn ti wà lọ́wọ́ ẹ̀, wound yẹn ti wà lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀.
No, eléyìí Eléyìí ọwọ́ dead person kò leléyìí o.
Mummy Jókè, Mummy Jókè, ẹ mọ ibi tó ti wọṣọ yìí, tó ti wọṣọ yìí, ibẹ̀ ni ọ̀dọ̀ wọn Cubana kó tó máa lọ sí show gọ̀gọ̀ ló ti ya picture yìí.
Á dáa fún ẹ.
Ó bá wọn yà á papọ̀ gọ̀gọ̀gọ̀ ni wọ́n
Ṣé eléyìí tó dúró yìí?
Ọwọ́ yẹn dẹ̀ ti wà Bẹ́ẹ̀ ni, ìjọ tó
Ok, mark yẹn wà ń bẹ̀.
Èyí tó ti dúró yìí.
Yes.
Mark yẹn wà ń bẹ̀, òun gangan náà fi hàn wá òun etí báyìí lábẹ́ ọwọ́ ẹ̀ yẹn.
Ó wà ń bẹ̀.
Mark yẹn wà ń bẹ̀.
Ọwọ́ yẹn, wound yẹn kò kí ń ṣe ní wound.
Ẹ ti rí mark yẹn wà ń bẹ̀. Ọwọ́ àwọn wá tún lélẹ̀ òun ní.
Níbí báyìí náà again, yes, òun tún ní níbí báyìí.
Bí mo ṣe ń wo ọwọ́ yìí, Mummy Jókè, wọ́n gba abẹ́rẹ́ sí tó fi wú ni.
Wú ni.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n fi sọ pé òun ló fi jẹ́ sọ pé
Wọ́n gún abẹ́rẹ́ sójú ibi wound yẹn ni.
Tó fi wú ni wọ́n á ní pé òun ló fi gbá glass.
Ẹnìkan kan ti ẹnìkan ti post picture yìí tẹ́lẹ̀ tó sọ pé ẹnì yẹn sọ pé òun ló
Because ọwọ́ tó wà nílẹ̀ yìí, ọwọ́ dead body lélẹ̀.
Ọwọ́ dead body ní ti kú.
Even níbi tí wọ́n ti ń yí ọwọ́ yẹn, Mohbad ti kú ńgbà yẹn, ẹnìkan ló kàn lọ dúró síbi ọwọ́ yẹn tó ń yí ọwọ́ yẹn bẹ́ẹ̀ ni pé Mohbad
Ọ yí body ẹ̀, ọmọ máa yí body ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Débi pé gan kọ́ bá wo fídíò ọwọ́ yìí, Mummy Jókè, kọ́ bá wo last video bí ọwọ́ yìí.
The same position. The same position.
Kọ́ bá wo bí last video ọwọ́ yìí gọ̀gọ̀gọ̀gọ̀, èèyàn kan jókòó síbi ṣíà ìtọ́rẹ̀ ti ṣe fídíò ẹ̀ ní òkè. Kọ́ bá ti gba step yẹn wọlé yàrá Mohbad lẹ́kọ́ máa kàn ẹ̀ wá gba ẹ̀gbẹ́ kẹ́ tó wọ yàrá yẹn lẹ máa fi wọ second sitting room lókè òkè ní sitting room.
Ẹnà Karimọ́ ti sọ pé yàrá Mohbad ló máa ní ó já sí staircase.
Ẹ wò ó, yàrá gọgọgọ kẹ́ bá ti tẹ staircase tó gbélé ẹ máa wo yàrá Mohbad ní staircase ẹ sitting room lókè náà tẹ sí tó tẹ sórí bẹ́ẹ̀dì tí wọ́n ti yí ọwọ́ yìí tó ń ya fọ́tò àwọn olóyún burúkú, àwọn ọmọ òfò. Ẹ má jáde wàláì, ọ́tọ́sì ló máa lé gbogbo yín síta kẹ́ ẹ tè máa gbọ́. Àwọn ọmọ òfò ṣe kórí yín ṣùgbọ́n à ń gbòòrò ẹ fẹ́ pa gbogbo àwọn obìnrin àtọkùnrin tán. Kọ́ọ̀tì má stress ọwọ́ ti tèmi, ọwọ́ ń ro mí ẹ̀sìn tẹ́lẹ̀.
Ok o.
In fact, ìtàṣe ìgboro lénìí ni.
Ta ló ń sọ̀rọ̀ mọ́?
Àǹtí Kẹ́mkẹ́m náà Òun náà wá sọ́dọ̀ wọn.
Ẹjọ́, ta ló ń sọ̀rọ̀ lọ́wọ́?
Let me read from Fadile, from Hadura CTC, because what Shedi is saying now that in the afternoon he saw Mohbad in the evening on Monday. Okay, so David Fadile asks
Please, everybody, mic, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ kà ká máa lóòótọ́ down.
Adura that I'm not going to read it from the beginning because it's a lot. I just want to point some things out. So, at question, at what point did answer? I don't know the exact time, but it was on that Monday. Can everybody hear that?
Yes.
Question. You don't know the reason for the argument or when the argument stopped, but there was an argument between husband and wife. Answer, yes. Question. All through the Monday, you guys were at home. You don't know, you do not go anywhere. Answer, we did not go out. Question, were you able to see Mohbad on Monday? Did you see? Answer, yes. Question, around what time did you see him? Answer, I saw him in the afternoon. Question, around what time was the argument between the two of them? Answer, in the morning, like. Question, so you saw Mohbad 12 p.m. How was his health when you saw him on Monday? How was he looking? Answer, he was not really looking fine from the way I was seeing him, and he told us to call the nurse. Can you hear that? Question, he was not really looking fine on Monday at that 12 p.m. You saw him, and he told you to call the nurse. Answer, yes. So, Bowani, where did Spendi saw Mohbad that Mohbad said you should call nurse around Monday evening? So that is what I want to bring out. Thank you.
Spendi dẹ̀ sọ pé òun ló wá bá ló sọ fóun pé kóun pe nurse.
Ọ̀rọ̀ yìí le o. Ọmí àtìfẹ́ ó yá.
Fẹ́mi parọ́.
Ẹ unmute. Ẹ unmute.
Ó esma, ṣebí ó ti sọ nǹkan tó ṣẹlẹ̀ fáwọn Làgàtà àti Bossman, gbogbo ètò ń sọ yìí, damage control ni. Ṣèbọn yẹn ní recording ẹ̀ lọ́wọ́, gbogbo òṣì tó ń sọ yìí, àwọn ò bá yẹ. Ó ti sọ bó ṣe lọ, ó ti sọ bó ṣe lọ náà. Tó gbogbo òṣì tó ń sọ yìí, èmi ò bá yẹ owó tẹ́bì tó náà ṣe tó ń canvas ẹ̀ tó ń ṣe yìí, èmi ò bá gbogbo ọ̀rọ̀ tó ń pàjọ yìí, àwọn ọ̀rọ̀ ẹ̀ yóò mú yẹ́sìyẹ́sì. Ó ti already sọ, ó ti ṣe ń tẹ́bì pẹ̀lú àwọn yẹn, ṣe understand? Ó ti sọ fún wọn bó ṣe ń lọ.
Ó lóun ò bá wọn sọ̀rọ̀.
Ó lóun ò bá wọn sọ̀rọ̀ ṣá.
Nǹkan tí Bossman wá sọ lánàá ló fa jíjáde tó jáde lẹ́nu pẹ̀lú Queen.
Tó wá parọ́ nìyẹn dẹ́n.
Yes.
Torí jọ ọkàn change sọ ọmọ olórí burúkú yìí. Hey, ó ga o. Ó tún lóun bá wọn sọ̀rọ̀ mọ́ ẹ ìyẹn náà dà bẹ́ẹ̀. Ó tún lóun sọ̀rọ̀ mọ́ ẹ a máa ṣe nǹkan.
Ìwọ àwọn ọmọ olórí burúkú yẹn, ọmọ òfò táyé máa bàjẹ́ yìí, tó máa ṣọ́kú, tó máa kú dànù. Wèrè ẹ̀ ṣe ó ti gbà nǹkan lẹ́yìn. Ah, ayé mi o.
Bẹ́ẹ̀ ni. Ṣèbọ́n ti gba, ṣèbọ́n sọ pé lọ́ọ̀yà tó fi ṣe lọ́ọ̀yà lọ́ọ̀yà Mohbad.
Àti wo gbogbo yẹn, àti gbogbo yẹn, Sweet Black, mute your mic darí, àti gbogbo yẹn. Ṣàfẹ́ wò yẹn pa.
Mummy, ẹ jẹ́ kó lọ gbọ́mọdé lọ sí ìdóògùn kó kúkú borí ẹ̀ kó fi ṣògùn náà ń.
Jọjẹ́ ìsinmi, ẹ jẹ́ ìsinmi o.
Okay, let's listen. Sorry, let's listen to.
Pé iṣẹ́ ń ṣe yìí, hold on. Okay.
I was only coming as a on a matter of law for him, not because of
Because kò understand ìyẹn lèmi náà sọ pé ẹ̀yin try láti help ẹ ni.
Exactly, we were trying to help him. We didn't. I did not dislike him. We were trying to help him. In fact, I didn't want to talk to him after the case that whatever happened to us, ṣe screenshot the call wa to lọ pé fún yàn. But when he called back on the when he called back.
Ó play
Ibi tó ti bẹ̀rẹ̀ lélẹ̀.
Àti Bossman. Wọ́n ṣáà ń sọ àwọn kọ̀ọ̀kan, àwọn kọ̀ọ̀kan. Ó mọ̀ pé I knew those things were kò kàn dákẹ́, mi ò sọ kankan. Ṣòye, then the next thing, mo wá rí.
Bossman ti wà ń bíbá ẹ pẹ̀lú wa.
Okay, mo wá rí sí, mo wá rí mass, let me speak in mass Yorùbá, let me, I will gbóyìnbó now. So they were playing on my Mommy Joker platform last night. They were playing screen recording of I think a show, Didi, I don't know when. I was listening to all those, but you know what? I didn't want to, I didn't say a word. Then in that comment section, I saw Bossman saying that Spending's lawyer and King White are friends. I actually took a screenshot of that comment because I've never heard it anywhere. And I don't think Spending ever told me if his lawyer knows King White. I was so inquisitive, I want to know about it, and I screenshot that comment made by Bossman. And then after that, then
Queen, Bossman ti dé bíbá ẹ jẹ́ kí Bossman handle ẹ̀ ká lè ó ti wà ń bíbá ẹ.
So, okay, no, kò sí kò Spending. Can you repeat yourself what you said? Because when I saw that recording, so when I saw that Bossman's comment that Spending's lawyer and King White are friends, I screenshot it and
Oh yeah, mute. Bossman.
No, this Bossman wasn't here once Spending answered to my question. So let Spending repeat it.
Okay. Oh yeah, now Spending, repeat what you just said earlier on.
Like I don't even know why.
Ah, your voice is very far away.
I don't trust this boy. Thanks.
Okay.
Yeah, better.
Is it better now?
Better.
Okay, so I don't know King White. Mi mo King White rí. But time tí last time tí a lọ school náà ni mo gbọ́ tí wọ́n sọ wípé wọ́n ké lọ́ọ̀yà mi àti King White pé wọ́n jáde láti inú court, pé wọ́n dúró kan fún lọ́ọ̀yà mi. Ìwọ mo proof tó ti lọ́ọ̀yà mi àti King White tó sì mọ́ra wọn rí. Mo máa lẹ́yìn lọ́ọ̀yà mi kò sí ní TikTok. Like, máa fún yín nọ́mbà lọ́ọ̀yà mi kí lẹ́yìn show yìí, máa fún yín kẹ́ bá lọ́ọ̀yà mi sọ̀rọ̀, kẹ́ confirm, kẹ́ bá sọ̀rọ̀ pé lọ́ọ̀yà mi TikTok o.
Spending. Ṣó ní nọ́mbà mi lọ́wọ́? Ṣó ní nọ́mbà mi lọ́wọ́?
King White. Ẹ ní òmì ní nọ́mbà yín, mi ní nọ́mbà yín.
Máa pe nọ́mbà mi sìn, máa pe nọ́mbà mi fún ẹ. Ó ti yẹ. Because mo ti ń wá ẹ náà. Ó ti yẹ, I be looking for you. Ó ti yẹ. So kò ṣe àìsí mi, ṣé kí n pe nọ́mbà mi fún ẹ? Ṣó ready? Ṣó ready?
Yeah.
+353. Ṣó ń gbọ́ mi? Hello?
Hello, hello, hello. Mo ń gbọ́ yín.
Àkọ́kọ́ dákẹ́ ná.
Okay. Ẹ bá ẹ á dá fún yín, Queen. Oya, ẹyìn, Bossman.
All right, Ade.
Báwo ni ṣó wà?
I'm going to ask you a question.
Thank you for honour our invitation.
Yeah, I was on the
I saw you, I saw you, I saw you.
I just want to ask you two questions, Spender. Yeah, you're the one that will answer that question. Have we ever been arrested before in Nigeria?
Excuse me. Excuse me.
Hold on, hold on, hold on, hold on, Hold on.
No. No. Ẹ máa tó ṣẹlẹ̀ to get this thing clear. No, you allege, right?
Can you just hold on?
Ẹ hold on, Queen, Queen, ẹ hold on, no. Queen, ẹ hold on.
Question now.
Queen, ẹ hold on. Ẹ jẹ́ ká free, ẹ jẹ́ kí gbogbo wa free bí báyìí.
Investigation. Let him answer the question.
Ẹ jẹ́ kó answer question, ẹ jẹ́ kó answer question tó bá bí Queen. Ẹ jẹ́ kó answer ẹ̀. Wọn ò bàjá, á lè bàjá ń bì báyìí. Wọn ò dẹ̀ mí dẹ̀ nígbà kan bàjá.
Àwọn ṣe investigation débẹ̀ ni now.
Second question tí wọ́n bẹ̀ lọ́wọ́ Spending nípa tí wọ́n arrest ẹ̀.
Hold on, why are you asking for him? Let
Ẹ hold on, Queen.
Let Spending answer the
Oya, Bossman, Bossman, go on, please, go on.
He was arrested some years back. I guess it's into internet fraud, Yahoo Yahoo, and all stuff like that. It's the same lawyer that he used.
You are not asking question as you just said now. Béèrè question.
I asked him, he didn't want to answer my question, and I went ahead to continue talking. I asked him, has he ever been arrested before? Kò dáhùn ní now.
Oya, lórí
Spending, answer that question. Has he ever been arrested before?
Spending. Wọ́n ti arrest èmi rí, it's not a big deal. Ọ̀gbẹ́ni tó bá ti arrest ẹ̀.
Ó níbi tí mò ń lọ, ẹ jẹ́ kó answer question.
Spending.
Ó ti dákẹ́ lọ.
Spending. Can you unmute? Oya, oya, sọ̀rọ̀ sọ̀rọ̀ ká lè ṣe sharp sharp.
I didn't continue behind. I didn't continue behind. Okay. Who is the lawyer that? Okay. Who was the lawyer that?
Ẹ jẹ́ ó sọ̀rọ̀ báyìí, bossman, let him talk. Let him talk.
Ah.
Let me talk now.
Oya, talk, talk.
Ẹ question now.
Talk, talk, oya, má bínú.
Tí arrest us 2018, in 2018, ìgbà tí brother mi lọ sí Shoprite. We went to get something at Shoprite, and EFCC, they were just doing normal raiding. Not like they came to my house or something. They came to my house and arrest me. It's like we just went to Shoprite to get something at Shoprite, and they arrested everybody inside Shoprite. They came there. It's not like and they released me the next day. It's not like they arrested me or something or something.
Ẹ so yẹ ti.
Find it on my phone or something.
Oya, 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 calm down.
What the issue about the arrest?
Hold on, Spending, hold on. Ah, Oti, you are doing well. Hold on, hold on, please.
Lórí pé I'm still going, you will know where I'm going to now. The lawyer that he used back then, is it not the same lawyer that he used now?
So kí ni ẹni ṣe?
Ó ní ṣe now. I go answer question now.
Oya, oya, Spending, is it the same lawyer?
No, for you to know that we know. Okay, how did I know? Did I know Spending before? She became Mohbad, yẹ kí mo Spending ni.
Oya, Spending, ṣé the same lawyer ló lò?
Please let's power tap o.
Yes or no? Because you are allowed to clarify gbogbo àwọn nǹkan tó bá ń sọ ń pa ẹ̀. Kò lè, this is opportunity for you to clarify some other things tó ti ń sọ nípa ẹ̀ lórí internet. So this is opportunity for you. Spending, can you unmute yourself, please? Unmute yourself, Spending.
I'm here.
Ẹ ọ̀ya. Ṣé the same lawyer ló lò?
I'm the one that told West to myself. And now,
Ẹ ó ti dá ẹ lóhùn, ó ní the same lawyer ni, ó ní yes, the same lawyer.
I did not talk to Westo.
My personal lawyer. My personal lawyer.
Yes, personal lawyer, èmi gan lawyer kan náà ló ní.
Not your lawyer. Okay, for you to know, I
I trust now. Give you out, Mr. Lati. Ma send the number is in bá sọ̀rọ̀.
Calm down, má ti má ní mi fẹ́ kó bínú, má bínú, mi ò tí fẹ́ kó bínú rárá. Calm down.
Wọ́n máa ṣe nǹkan náà.
A ti yanjú bẹ̀yẹ bẹ̀yẹ kọ́ là lọ, hold on, hold on, hold on. Calm down. Oti, you are doing well. Ṣá calm down.
Tó bá lè fọmọ second time.
Oya, bossman, next.
Mohbad dànù. Ojú ayé yẹn wà nílé tí Mohbad ti ń bọ́ ẹ tó mọ ní Spending ọlọmọ ẹ wá láti kọ́ńtì tó wà. Gbogbo yẹn wà nílé ẹ̀fẹ́ ìjẹ́fẹ́ ẹ̀ lò. Òun dẹ̀ pọ̀ mọ́ ẹ lójú ayé yìí. Síbẹ̀ ní torí owó tẹ̀ ń rí gbà tẹnu jẹ́ ẹ lè defend ẹ̀.
It's a lie. It's not fair. I have.
Hold on, hold on, hold on, hold on.
Ẹ dọ́nà tó bá tó ẹdó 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 tó bá jẹ́ friend, ẹ hold on, queen, tó bá jẹ́ ẹ wo bí even if ẹ queen, ẹ hold on, queen, ẹ hold on, even if kí nìyẹn ní ṣe ní ìmọ̀ nǹkan tí prime by ó lè jẹ́ lọ́ọ̀yà ẹ̀, kò tí ì sí nǹkan tó bad, it could be ó lè jọ́ rẹ̀, ó ń ṣiṣẹ́ títí ẹ ní. Ó ti yẹ, bossman, because hold on, hold on, hold on, prime boy, Spendi, hold on. Ṣẹ́rí, ó lè jẹ́ lọ́ọ̀yà ẹ̀, iṣẹ́ nìyẹn ń ṣe náà. Èmi gan bí ń ṣe wà yìí, mo ní lọ́ọ̀yà kan, mo ní mi bá ṣe criminal, òun ni máa lò, mi bá lẹ́jọ́ ń bí, òun ni máa lò. Ó lè ní permanent lawyer, kò tí ì go against, àfi tó bá yẹ pé lè sọ nǹkan tẹ́ fẹ́ derive jáde níbẹ̀ nìkan ló yà kù, because mi ì tí ì rí yẹn tó fi link pẹ̀lú ikú tó pa Mohbad ni mò ń wá.
Ah, sọ pé ikú tó pa Mohbad. What we are saying is that that lawyer cannot be trusted. That's what I'm saying.
Ṣe trusted for him or for we?
Why?
For the case of Mohbad.
Ah.
Yeah, I don't get.
Èmi náà ti get ẹ̀ jọ, jẹ́ ó yé mi.
Because one day, sir. What did you say, Odile?
I
said I don't also get where you are going, sir.
Because
Where I'm going is that that lawyer that he got is a friend to King White.
Yes, it could be. Kí ló wá
Influencing the lawyer against this case of Justice for Mohbad, since King White is a lawyer to, is a friend to the lawyer that is working with.
Can I say this, Bossman? Can I say this?
Yes.
I am hearing from Spending for the first time in my life. It's not as if I know him from anywhere before.
Sweet life, I need this space, sweet life. I'll bring you back.
He said that lawyer is his personal
lawyer.
And everybody has right
to have his own lawyer. Òun ló lè bẹ́ẹ̀ Spending ló yẹ kẹ́rù máa bà pé ah. Hold on, hold on, hold on, hold on, hold on, please. Can you hold on? Hey, hey, Spending. Wọ́n kàn máa sọ̀rọ̀, má ti jà fún ẹ. Spending gangan ló yẹ kó kí pé so tó bá pè mí ní Spending, èmi ni máa kí pé ah, so lawyer mi, you are friend to kí ló kọ ẹni tá a sọ, King White. Hold on, hold on, please. Can you hold on? So òun ló yẹ kó kẹ́rù báyìí pé ah, báwo ni case yẹn jẹ́? So my lawyer is a friend to King White. He got nothing to do with us.
I can understand him from afar. He's trying to say maybe the lawyer can compromise. Just this morning, the man yẹn gan kò tiẹ̀ fẹ́ dá mi lóhùn pé kí ni gbogbo yẹn. The man, I had to verify as a colleague. The man was like, kí gbogbo ní gbogbo kìíní yìí. I even had to tell him pé please, if need be, to clear this allegation gbogbo tó ló jẹ́ kí n wá kó mú, oh my God. Eh?
Bossman, bossman, if
You know what? I was almost like, if need be, if need be, hold on, if need be, I would like you to come and address that if you know this man called King White, Doesn't know anybody.
Hold on. Queen, one minute. Hello.
To do with the job pẹ̀lú.
Yeah, hello, Latif.
It's okay.
Queen, one minute. Queen, one. Galagata, one minute. Hello.
Yeah, Latif, I just want to chip in something. Nǹkan tí Bossman sọ yẹn, ó right, ó mọ nǹkan tó sọ, ẹ jẹ́ kí n sọ fún yín. Àwọn tá à ń bá ṣe case, àwọn tó gbówó dání ni náà, àwọn tó ní 120 million l'account, 200 million l'account, wọ́n lè ra lọ́ọ̀yà Spending ẹ kúrò lórí ẹ̀. Ọ̀rọ̀ ni Bossman bá wa sọ, àwọn ilé owó náà fi ń ṣe, táwa lówó lọ́wọ́ ni, àwọn ata lówó nínú GoFundMe tá à lè ná, à lè ṣe ordinary fún forensic. Wọ́n lè ra lọ́ọ̀yà Spending pa lọ́ọ̀yà yahoo yahoo, ó máa fún ní bí i 50 million, ó máa compromise now. Àwọn ilé
Tani ẹ dọ́nà ẹjọ́, tani effect ẹ máa wá affect?
Ó máa affect, ó máa ẹ máa gbọ́, ó máa affect àwọn ò lè rí justice.
Báwo la ṣe lè ṣe lọ́ọ̀yà yẹn ló fẹ́ ṣadájọ́ ni?
Ok, ẹ máa gbọ́, ṣé Spending compromise ni tó sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan ni ẹ tó ń parọ́ níbẹ̀, tó ń parọ́
Ẹ òun ló máa lo ẹ̀wọ̀n. Spending ready láti lo ẹ hold on, Spending ready, ó ẹ hold on, ẹ hold on. Kò bá jẹ́ Spending ló lo ẹ̀wọ̀n fún eléyìí, òun gan ready láti lo ẹ̀wọ̀n. Ó fi ra ẹ̀ lẹ́ẹ̀kọ́ òun náà.
Èèyàn láti sọ pé mo parọ́, báwo mo ṣe parọ́?
Àwọn ọgbẹ́ni, ó parọ́, ó parọ́, wọn ready, ó ti fi ra ẹ̀ lẹ́ẹ̀bí kan wá jẹ́ kí n sọ fún ẹ, ó parọ́. Wo bí tó bá yẹ pé yẹn ló fẹ́ gbọ́, òun parọ́, nǹkan tó ṣẹlẹ̀ kọ́ ló ń sọ. Ó ti yẹ tó bá pẹ́ yẹn wàhálà ti tiẹ̀ kàn nìyẹn. Ó ti yẹ nǹkan tó ṣẹlẹ̀ kò ní last time tí bọ̀bọ̀ ìfẹ́ interview ẹ Westo, you are ọ̀rọ̀ ń gbé ẹnu níjọ́ yẹn. I recorded you. Suddenly ni wọ́n pè é lórí fóònù, gbogbo nǹkan tó fẹ́ sọ parẹ́ mọ́ ẹnu ni. Nǹkan tó yẹ kó sọ kọ́ ló sọ́njọ́ yẹn, tó bá rẹ̀ ní sọ fẹ́ òun parọ́. So yẹn mo inú mi dẹ̀ dùn pé àwọn eléyìí fẹ́ ẹ̀kọ́ ẹ, wọ́n fẹ́ ẹ̀kọ́ ẹ ní nǹkan tó ń ṣe kó wọ́n dẹ̀ ní láti ẹ̀kọ́ ẹ, òun rẹ̀ ní láti lo ẹ̀wọ̀n fún nǹkan tó ṣe.
Mr. Lati.
Are you getting me now? So àwọn eléyìí kàn fẹ́ help wọ ni.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Torí kò sí anybody tó mẹ́rin tó ń padà ló sọ tòótọ́. Wọ́n sọ pé wọ́n ní kí wọ́n.
Àkúrìn yẹn ni ká ẹ má wàá sọ, ẹ má nù ẹ ẹ̀yin náà ẹ má dó ẹ má sọ̀rọ̀ fún.
Sọ ni wọ́n ti wá, wọ́n ní wọ́n record wọn nígbà tí trading sọ̀rọ̀. Nǹkan tó lè.
Why, Queen? Why are you defending?
Can you listen, because I know the truth.
Ah.
I also know the truth.
Listen to me. Listen, you allege yesterday, you allege that Spending told you that Wunmi used something to strike Mohbad by the head.
Queen. Ẹ hold on. Queen. Hello.
And
Yes.
We need that.
Ẹ ká fẹ́ tètè sọ̀rọ̀.
Bọ́lá tí mi fẹ́ fẹ́ kó ọ̀rọ̀ Bosman dànù. Ẹ jọ̀ọ́. Number one, in this case is very, very sensitive, which nobody is to be trusted.
We need your record. You say you have it.
Ẹ ó down.
Family of you are acting like you are a family.
Ẹ dúró, Queen, Queen, ẹ wá jẹ́ ẹ̀dùn, ẹ ti fẹ́ change mind èmi náà. Ah, Queen, ẹ ó ẹ wá, ẹ ti ń piss mi off o, ẹ ti ń piss me off.
Ìsàlà tí ò gbọ́ pa.
Queen, ẹ̀yin ni kẹ́ hold on, please, can you hold on?
You said you have audio.
Sọ fún yín pé èmi sọ fún yín, ẹjọ́ bá mi mú jáde bí mo ti sọ fún yín, ẹjọ́.
Ibi tó
Mo sọ fún yín pé Wùmí fún ọ̀sán wọn mo bá lórí ẹ bá mi ṣe jáde. Èmi náà sọ fún yín, ẹ bá mi mú jáde, mo ní evidence yẹn.
Ṣe é pé Queen ló ń fún power tó fi ń sọ̀rọ̀?
When I told you that Wùmí have something on Mohbad head, I want to see the proof. Where I told you, I need the proof. Abeg.
Àwọn tó ń bi lẹ́jọ́ látàárọ̀ tó ń dákẹ́ lọ sí i.
Ẹjọ́, mo ní proof yẹn.
Ẹ rò pé mummy Queen sọ pé àwọn mọ̀ kan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kó wá sọ̀rọ̀.
Oh, you did not talk to us, Spending.
Kó ní tó pé ìrọwọ́ mi lálẹ́ yìí o, she don fail my hand. Oh my goodness.
Oya, Bossman, can I ask you one question? I'm ready to listen to you now.
Coming off the platform and go That's what I feel like doing.
Bossman.
Ah, Uncle B, me I no know. Mi ò mọ̀.
Hey, Bossman, hello.
Queen tiẹ̀ dalẹ̀
I'm ready to listen to you now because I want to. Hello.
Hello.
Ẹ sọ̀rọ̀ tẹ́ bá ti pé aago
Tó bá ti play tán, máa sọ bọ́n ṣe mọ́ra. Tó bá ti play tán, máa sọ bọ́n ṣe mọ́ra.
Ó yá, mò ń gbọ́ ẹ. Kí nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Everybody, power tap.
Ah, ẹ jẹ́ ká gbọ́ náà, ẹ yé Drugs.
Bossman.
Ah.
Ẹ má bínú, ó fọ́ ní ẹ̀mọ́ ká ò gbọ́ látàárọ̀.
Hello.
Wọ́n ní kẹ́ ẹ mute o, everybody.
Hello.
Hello, Bossman.
Yeah, I'm with you.
Èmi fẹ́ wo nǹkan tí ẹ fẹ́ yọ ń bẹ̀ gangan. Ta leléyìí? Hello.
Hello. Kí lẹ̀ ń bẹ spending? Bóò ló ní ra ẹ̀?
Èmi ò bẹ Spending o, mi ò bẹ Spending, mi ò bẹ, torí ẹ̀ mo ṣe sọ fáwọn Bossman pé ẹ fẹ́ ọmọ yìí rẹ̀ láti lọ sẹ́wọ̀n.
Ọkọ ti fọ́ọ̀nù àwọn èèyàn. Ẹ má bínú.
Ẹ̀yin lẹ́kọ̀ọ́, ẹ̀yin kàn fẹ́ ẹ̀pọ̀ ẹ̀ out ni bíkò mi ò dẹ̀ rò pé ó kàn wá. So ní ẹ jẹ́ kó yé mi. Ẹ jẹ́ kó yé mi, ẹ jọ̀ọ́.
Wá ọ̀gá ṣó ní mo miss ẹ̀ wá.
If the lawyer ṣe rí pé
Mo ní ogbó yìí lọ lé.
Foundation wípé have you ever been arrested? Which lawyer do you use? Like that. Me mo spend it read. It is the case of Justice for Mohbad that made me to know him. All right. So for me to have gotten the investigation, to get this the due investigation that he was arrested and there was certain lawyer that he used.
Wow. Inquest. Wow.
So the lawyer that
I heard it from Westo. I told Westo myself.
I don't talk to Westo.
Myself.
I do not talk to Westo. No. I do not.
Ah, Spending, can you mute now? Kí ló ń ṣe now? Ah.
I do not talk to Westo.
Hold on, Bossman. Bossman, can you hold on? Spending no more. Just calm your nerves. Calm your anger. Let him finish what he wants to say. Then you will now have your own time to reply. Please.
Òun tó yẹ kó lọ máa bá fa wàhálà. Àwọn tó dáwọ́ fún ẹ ló ranjú mọ́.
You don't know. I don't talk to Westo. All right? So I do not know whatever you discuss with Westo. Whatever you tell Westo, was I there? I wasn't there. So the fact is, if I've given you the foundation about your arrest and the lawyer that you used back then, that shows that we've done our findings. So what I'm saying is that the lawyer that you're using was actually a friend to is a Yahoo. Anytime they arrest any Yahoo boys and all that, that is the lawyer they use. And then he's a friend to King White.
Okay. Kí ni effect ti bẹ̀ gangan?
One minute, one minute, ẹ jọ̀ọ́. Mo fẹ́ miss one minute.
Kí èmi tèmi ṣáà ni pé kí boss máa mú recording yẹn síta.
Evidence yẹn jáde.
Ká gbọ́, n tèmi dúró lé lórí nìyẹn.
Tí ó bá ti sí yẹn, kí Bossman má sọ̀rọ̀ mọ́. Tí wọ́n bá ti ní recording, kí Bossman má sọ̀rọ̀ mọ́.
Nǹkan tẹ́mi feel ni pé tí bossman ò fẹ́ gbé record yẹn jáde ni pé èmi feel pé bàbá àwọn tó ti sọ pé gbogbo recording tó ń ṣe, gbogbo evidence tí wọ́n ń kó.
No, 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 no. BJ ti ní kò sí lọ́wọ́ lẹ́yìn.
Yes.
Èmi fi pé tìtorí pé àwọn ẹ̀wọ̀n gbogbo evidence tí wọ́n ń ṣà lórí TikTok, lórí social media, wọ́n ń reject ẹ̀, wọn ò gbà wọlé. So èmi òun lèmi fi pé òun ni bossman protect pé tó bá play ẹ̀ lórí social media, ó likely kan má gbà wọlé mọ́ ní court.
I think so.
So èmi think of no ṣe fẹ́ play evidence yẹn lórí TikTok, ọdún ṣe ń protect evidence yẹn nìyẹn.
I think so as well. Torí kíní yẹn ju Bossman gan.
Ẹ jẹ́ ká gbọ́ kínní ìtàn àjọ Adérónkẹ́, mute your mic. Mo jẹ́ káwọn sọ kan tó fẹ́ sọ ni. Ẹ jẹ́ ká gbọ́ tán, ó yá. Continue, God first. Ẹ tẹ̀lé wá fún mi lẹ́dẹ̀kì. God first.
Mọ́mí, ó dára mọ́.
If need be, I would like you to come and address that if you know.
Bí àpá ti gbọ́ mi.
No, because of any
Because kò understand ìyẹn lèmi náà sọ pé ẹ̀yin try láti help ẹ ni.
Exactly. We were trying to help him. We didn't. I do not dislike him. We were only trying to help him. In fact, I didn't want to talk to him after the case that whatever happened to us, she screenshot the call wa to lọ gbé fún yàn. But when he called back on the when
Ah, ó láyé pọ̀ o. Kí ló dé?
Ó ti kọjá àbẹ̀ yẹn.
Ṣé ó ti tán ni?
Kò ì tán o, ó ti kọjá àbẹ̀.
Àtẹ̀tẹ̀ interject, báwo la ṣe fẹ́ gbọ́?
I just don't want to deal with both of them because there was a time that we called. Yekudi was there, J Blitz was there, Crown Moses, J Blitz, and our call up, we started seeing it on social media, and it was one we were talking to at that time. So why did he take a screenshot of our call log? And I have withdrawn from
But tó bá yẹ kó record, ah, nonsense nìyẹn o. Tó bá yẹ kí wọ́n record, ẹ kàn dá wọn 5.3 dànù lásán, kẹ má record ẹ̀. Ah, ó ga o.
Èmi ò tiẹ̀ gbàgbé pé mi ò gbà pọ́ gbàgbọ́ pé wọn ò ní record ìdarí.
And if he said that, okay, he's ready to go to jail. Okay, she
That's what I'm saying and because nǹkan tẹ́mi rí nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni ẹ fẹ́ help ẹ ni, ó dẹ̀ ní òun ò fẹ́, ó ready láti lọ jail.
Ọba ní
Exactly. So that's why
Hello. Ẹ ó jọ.
Hold on, hold on.
Can you mute, please?
What you want to say?
Can you mute, please? Hello. Mo ń gbọ́ yín.
Yeah. One thing I want to say is that ṣé mo pé spending tó ṣe wà yẹn, ó compromise gan.
Gan. Mo mọ ojú ẹ̀, mo ti ń sọ.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi, ẹgbọ́n kan, ẹ jẹ́ kí n mú point kan jáde tí mo fẹ́ sọ. Òun náà lọ máa rò nínú ẹ̀. Ó parọ́ mọ́ òkú ọ̀run. Ó ní Mohbad ó kàn bá everybody jà suddenly. Ṣé Mohbad ní sánsán tó fi máa kàn máa bá everybody jà tí kò ní ní reason? So possible. Olókùn bá gbogbo àwọn jà. So possible ló dẹ̀ parọ́ mọ́ bọ̀bọ́ yẹn torí kò ti kú. So nǹkan tí everybody ń sọ, àwọn kí White lè gbowó fún lọ́ọ̀yà yẹn kọjọ ṣe case yẹn báṣabàṣa. Ó dẹ̀ máa affect spending. Nǹkan tí ò yé nìyẹn. Torí anything tó bá ṣẹlẹ̀, spending náà máa go down ni.
Yeah, nǹkan tẹ́mi rí ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ẹ̀yin try láti help ẹ̀. Ẹ̀yin try láti help ẹ̀ ni, òun ò dẹ̀ fẹ́.
Yeah, ó máa go down.
Ó ń ṣe mi gan máa èmi gan mo ti wà wọn náà tó máa gbé bọ́lẹ̀ because.
Ẹ ti mọ̀ pé ẹ máa gbọ́ sí spending ti compromise náà, ó lọ kóòtù kọ́kọ́ ń dákú náà. Kò make sense now. Kò dákú. Wọ́n á
Hello. Ó dọ̀jà mọ́ ládàtà wa wọlé mú bọ̀. Hello, ẹ tètè sọ̀rọ̀.
Ìyẹn lágbára.
Mr. Latifẹ́, hello.
Ẹ tètè sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Wọ́n mọ ohun tó ṣẹlẹ̀ lánàá, wọn ti sọ gbogbo nǹkan. Bossman sọ pé Spending sọ pé wọ́n la nǹkan mọ́ Mohbad lórí ni. Gbogbo ẹ̀ wà nǹkan tí Queen fẹ́ kan yanjú. Pé Wùmí wá sáré wá sísàlẹ̀, gbogbo àwọn wá lọ sókè, àwọn wá bá Mohbad nílẹ̀ nínú ilé.
Wọ́n la nǹkan mọ́ lórí wípé ó wà nǹkan tí Spending sọ fáwọn níbi tó wà.
All right.
Ó wà nǹkan tó dé Bosman sọ lálẹ́ àná.
All right. Ẹ ṣe. Now, Bossman.
Ẹ bá mi gbé MLH sókè, ẹjọ́. MLH, MLH, MLH online.
Bọ̀dá láti ìpín ìbánikẹ́jẹ́ ká jẹ́ kí Spending response in the little Bossman.
Ẹ òun náà mo ń sọ, òun náà mo ń sọ. Òun náà ọ̀ya lẹ́ẹ̀m Spending.
Can you say something?
Say something.
Kí ni ẹ fẹ́ kí n sọ báyìí?
MLH, please mute first. Don't worry, thank.
À ń gbọ́ ẹ.
Go ahead, please.
Yeah, question wo lẹ fẹ́ kí n answer báyìí?
Question wo náà bí ẹ tó sọ̀rọ̀ bí amukú mẹ́kọ̀ọ́?
I thought you have any answer you want to give. Yeah, I thought you have anything you want to say. Ọmọ ìgbọ́n bá Bossman argue lẹ́ẹ̀kan wọ́n ní kò ní sùn.
Ẹ sọ̀rọ̀ náà, ẹ kọ́ mi dé.
Bossman. Bossman.
Ok, wọ́n sọ pé mo sọ fáwọn yìí pé wọ́n sọ pé Wùmí, mo sọ fáwọn pé Wùmí pé àwọn ní pé mo sọ pé Wùmí ńlá àkọ́mọ́ Mohbad lórí.
Yes.
Kọ́ ibi tí mo ti sọ fún wọn, kọ́ mu jáde, yẹ kọ́ mu jáde tí mo ti sọ fún wọn.
Kódà kí ni wọ́n dọ́dọ̀, kí ló ṣẹlẹ̀ nínú o ṣáà ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó yá, sọ nǹkan tó tún sọ.
Mi sí ẹ̀ka tó sọ pé wọ́n sọ pé àwọn èèyàn pariwo látòkè or something, mi yìí mọ́tò gbà ẹ́ mi sí bẹ́ẹ̀.
Níbo ni wọ́n wà nígbà tí nǹkan ṣẹlẹ̀? Ń bolo wà?
Èmi ti lọ sọ́dọ̀ tèmi, mi dé pẹ̀lú Mohbad náà, mi àwọn mi dé pẹ̀lú Mohbad, èmi ti kúrò lọ́dọ̀ ẹ̀ náà.
Ìyàwó ló kúrò lé, ìyàwó ló kúrò lé, ìyàwó ló kúrò lé yẹn, ìyàwó ló kúrò lé yẹn.
Ìgbà wo ló kúrò lé?
Kò rántí.
Mi sọ times mo kúrò lé.
Ló bá tán.
Around like 3 or 4.
Bẹ́ẹ̀ tó sọ time kan nígbà tó ń rojọ́ náà.
Àrà kí ló pè 3 or 4? Ó jẹ́ sọ fún ó sọ lọ́dọ̀ Bukky Jesse pé àárọ̀ ló kúrò.
Tó wà lọ́wọ́ ẹ̀ oní òmò time.
Like 3 or 4. Mi sure time.
Èmi ò trust ẹ̀ bóyá wà yẹn. Gbogbo wọn tó wà nínú ẹ̀mí trust wọn.
Ó sọ lọ́dọ̀ BJ pé àárọ̀ ló kúrò mọ́ ní ìsọtún ní 3 or 4. So 3 or 4 yẹn gangan ló kúrò ń bẹ́ẹ̀ nìyẹn.
Then nọ́ọ̀sì dé bẹ́ẹ̀ nìyẹn, àbí? Ok, Tuesday ni nọ́ọ̀sì wá.
Àyànfẹ́, ó mute.
Báwo ṣe báwo máa ṣe mọ̀ pé kúrò bẹ́ẹ̀ mi ìfẹ́ ló dé mọ́ pariwo sọ ìgbà tẹ́mi mo bá lagun báyìí ṣe pé sọ.
Ó yá, sùdẹ́ one by one. Ó yá, ó ti tó.
Hold on, hold on. When you call the nurse, where were you when you called the nurse? Ibo ló wà ń bà yẹn?
Ṣẹ̀rí ká kọ́kọ́ dákẹ́ lọ.
Ẹ sọ pé mo sọ fún yín pé mo wà, ẹ sọ pé mo sọ fún yín pé mo wà nílé pé àwọn èèyàn pariwo.
Answer the question.
Ẹ sọ pé àwọn èèyàn pariwo pé mo bá pé mo sọ fún yín.
Lọ́yẹ̀ ló ń sọ, ló ń sọ. So why you keep it quiet? Then I ask why you keep it quiet?
Ok, Karimo sọ, ah, ó sọ ti lọ.
Ṣọ́sọ̀rọ̀ tẹ̀lé tí ń bí tó wà yẹn.
No, Mommy Queen, please, please, don't interject. He's here to answer question. Let him do that, please. Ẹgbàrí Fásókè.
Sorry, can I say something quickly? Sorry, can I say something quickly? Sorry. The matter on ground is so easy. Thank you. The matter on ground is so easy. So Bossman is saying he has a recording of Spending, and Spending is denying that there's any recording, that he didn't speak with Bossman at all. Can you just ask Bossman to play, even if it's just 5 seconds of the voice note, and then Spending can hear his voice? It's as simple as that.
MLH, MLH, don't go to that route.
Oh, wẹ́ kí ló dé tó ní kó má go to that route? Why are you speaking for people?
Solve the problem.
Báwo ló ṣe máa sọ ọ̀rọ̀ ẹ̀ pé don't go to that route? We need evidence.
Solve the problem.
Ah,
Case. Somebody say they spoke to him, okay, they are confident.
Ìwọ náà dẹ ìwọ náà lóhùn ní proof lọ́wọ́. Ẹ̀ dẹ̀ ṣọ́ọ̀kì ẹ̀.
Okay, they are confident.
Ah, èmi mà àná yẹn máa gbòòrò kẹ àbẹ́mi ni.
Forgotten that he spoke to these people. Just play 5 seconds of the voice note.
Àná, àná náà.
So Spending hears his voice, then we'll see what's gonna happen next.
I just asked Fendi one question. Where were you when you called the nurse?
Ṣé wọ́n ti ń pè lórí fóònù again?
Ṣé ẹ ti rí?
Where were you when you
Ó ti lọ, ó ti lọ.
This is one reason tí mo sọ pé they should not play the. Queen also said she knows the truth. Queen náà sọ bẹ́ẹ̀. So ẹ jẹ́ káwọn méjì mú voice note jáde náà.
Ẹ káàsán, everybody.
Yeah.
Ẹ káàsán, sir.
Báwo ni?
Well, okay, sir. You see, what I would have loved to say,
Okay, he's back. He's back.
What I would have loved to say is this. Ẹ má bínú o, in front of over 900 spectators, I would have loved to advise ẹ jọ̀ọ́, jẹ́ kí Spending máa lọ. Just for only one reason. And the reason is that Mi lè lọ bá máa ṣe lọ, I no fit go, I need the proof. Bí mo sọ fún mo ní the proof, mi lè lọ. Right, mo lè sọ fún mi lè sọ ẹ.
Can you hold on, please? Please, Spending.
The reason why I said that.
Ẹ Spending, listen to us o, máa bẹ̀ jà o. Ah, tó ju gbogbo wa lọ́nbí ni.
Hold on. Mute. Just hold on. Hold on. Arifa, yes, we are listening.
The reason why I said I would have loved kẹ́ jẹ́ kí Spending máa lọ ni wípé I don't want him to keep
Ó wà aggressive.
with any form of question wọ́n béèrè lọ́wọ́ ẹ̀.
Very stupid boy.
Kó tún rò kí ló mí pé kó tún rò pa rẹ̀.
Ẹ ṣe sà, àmọ́ kó máa ń like àwọn questions ti yín. Spending gave a specific time ní court, but today ó lóun ò mọ time. To me, if that happens, definitely the time to give ní court, òun gangan o, ó kàn sọ ni, not that that's the specific time. You understand? That is one example. Example two, Spending categorically knows that one or two things happen lórí Third Mainland Bridge.
Ó deny.
At the court, ó deny ẹ̀. You understand?
Can you hear that?
So I would have loved to ẹ jẹ́ kí Spending lọ so that we are not going to be dragging what we are not supposed to. You understand? Reason tí mo fi sọ bẹ́ẹ̀ yẹn pé I would have loved to advise ẹ jẹ́ kí Spending máa lọ. Bossman, if they accuse Bossman of pé ó parọ́, bóyá ó sọ pé Spending ní wọ́n fọ́ nǹkan mọ́ Mohbad lórí ni àwọn wá sáré gòkè igbá kan àwo kan. If he said
Ariwo wà bẹ́ẹ̀. Ah, tó bá fẹ́ pè mí o, máa pè gbé ariwo.
If he said Spending gbà mí pé Bossman parọ́
Ṣé wọ́n drop Spending ní àbí báwo? Àbí network ni?
Network ẹ̀ ni ó máa sọ, ó máa send request padà, wọ́n drop.
Send your request back, please. Thank you. Arifa, we can have you, sir.
Tí ó bá sọ wípé Bossman ń parọ́ igbá kan àwo kan, Bossman should just take it. Tó bá dẹ̀ sure pé tòótọ́ ó bá Bossman sọ, Bossman should still take it. She understand? But nǹkan tèmi kàn fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ ni wípé only God knows the truth, fine, but àwa èèyàn, àwa náà mọ òótọ́.
Àmọ́ òótọ́, of course.
Ẹni tó bá ń parọ́, ẹni èèyàn méjì ò kí ń pàdánù rọ. Tẹ́ni tó ń parọ́ ò bá mọ̀, tó ń parọ́ fún tí ò bá mọ̀.
Àrífà o.
Pa fún ara ẹ̀ mọ̀.
Àrífà, nígbà tí Bossman tún di kìíní, mo rí i pé Bossman fẹ́ ẹ̀pọ̀ ẹ̀ ni. Èmi wá ń wò ó lọ́kàn tèmi, kò kàn èmi. Spending ò bá go down.
Wàhálà tiẹ̀ nìyẹn.
Òun ló ready, ojú ẹ̀ mo sì sọ, òun ló ready láti face consequence ẹ̀. Nǹkan tó bá sọ ni kẹ́ ẹ jẹ́ ká follow, ká ó bá délé adájọ́.
Let me put it this way, sir.
Arifa, I have a question for you.
Ní sùúrù, Mr.
I have a question for you.
Òun ẹ ṣe ní one by one now. Ah.
Evidence dey o yẹn tọmọlẹ sọ̀rọ̀ yìí.
Gbogbo èèyàn ló ń parọ́ bá.
Bossman, Bossman, mute.
Ẹ ti sọ ẹ̀kọ́ yìí, má dẹ̀ má dákẹ́. Ṣé ẹ fi pé mùmú ni mùmú lè mí ni?
Àní mùmù ni ẹ ní sùúrù, àní mù.
Hold on, but I'm not referring to you.
Okay.
Ṣé ẹ fi pé èmi ò àdí ìgbọ́ kankan tó jẹ́ ta ní pé ta gbé fẹ́ẹ́ jáde kúrò ní ibi tó wà ní?
Of course.
If you think that we just wake up and say that we want to get him out. Ọdún ẹ̀kẹ́ mọ̀ nìyẹn. Àwọn wá jẹ́ kìkì yìí. Ṣé kò sí ọ̀tọ̀ kan ni?
Tí ó bá ní materials lọ́wọ́, tí ó bá ní materials lọ́wọ́, ẹ̀ ní dáwó láti gbà bọ́ta.
Exactly. Nígbà tí ṣe pẹ́ ẹ̀ gọ̀.
Yekudi, Moses, K Crown, J Blink, Lady Rain, Rain Whisper. Who gave our screenshot to a brother? Because of our interest is spending. Ṣé kò sóhun ló check screenshot call wa ni? Ẹgbẹ́ lọ́wọ́ ẹ̀dá tó kọ̀ pé ní February ní kálídà pé Screenshot. Who asked you to do our screenshot? If that is the reason why we left, we stop talking to him. Did he take our screenshot? Tó sọ pé dókítà wà lólè back then.
Calm down.
Did he take our screenshot?
Please, let's power tap, please.
Why did you take that screenshot? You're saying that you know so it's not spending. Okay, why how did our screenshot of you? You were on that line, Prime Boy was on the line, Yeye Kudi, J Big Moses, J Crown, and J Blink.
Can I ask you my question now, Arifa?
Yes, go on.
All right, thank you. You were saying something wípé at this point, ẹ máa ní kí Spending máa lọ because tí ó bá dúró, ó sì máa continue láti máa shoot ara ẹ̀ lẹ́sẹ̀. Now, my question to you is this. Are you trying to defend Spending or he should, don't you think ẹni tó fẹ́ parọ́ kó máa parọ́ níṣó kó túbọ̀ máa shoot ara ẹ̀ anybody
Àbí nǹkan tẹ́mi ń dun tẹ́mi onílé á dáa fún ẹ fún nǹkan tó sọ àwọn eléyìí fẹ́ ẹ̀kú ẹ̀ nínú àwọn.
Onílé, ẹ ṣé o.
No, I support Arifa o. Once you report on the other line, you cannot go down well with Spending on this.
Bossman, let me answer that question myself. Onile, you see, at times when we speak, we don't quarrel anybody or defend anybody. The reason why I said you people should let Spending go is this. Two things are involved. One, Spending will never tell anyone the truth. Here, if you spend 2-3 hours with Spending here, that 2-3 hours is waste of time. That is number one. Number two, that woman, Queen, will never let you ask Spending any sensitive question.
Why?
Always Forefront.
Sọ́mọ wọn ni.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń ṣe bùrálà tí he saying the fact.
She will never let you ask him, and she will never let him answer. So there is no sense in starting what you cannot finish. We don't have any reason to be here wasting our energy, wasting our data on what we are not going to gain anything.
Ẹ torí ẹ̀ mo ṣe ní káwọn bossman gan fi sílẹ̀. Mo sọ lójú ẹ̀. It's going down. Bóyá nǹkan tó ń dùn ẹ̀yin ni pé ẹgbẹ́ ilẹ̀ kówó lẹ̀ tẹ́ fi gbà sílẹ̀ ẹ gbàgbé yẹn.
Ó ti bọ́lẹ̀.
Yèyé Kúdí owó burúkú tó ń dẹ́ ṣùgbọ́ àbí tó ń dẹ́ ṣùgbà ọ̀rẹ́ àbí tó ń dẹ́ lọ́ dá tó fi gbọmọ olórí burúkú sílẹ̀.
Spending ti bọ́lẹ̀
Àjà ń lọ́lé ẹjọ́ a máa drag ẹ ní.
Ó ṣáà máa ní nǹkan tó jọ sọ.
Ẹ wo bí
Exactly, tó wá yí padà
Àwọn kan lè dá dúró owó yẹn fún yàn báyìí náà.
Ọmọ lórí burúkú yóò
Spending ti submit ara ẹ̀ fún dragging already.
Nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, Spending sọ. Ó sọ
Àwọn náà máa sọ yìí pé nísìnyí.
Ó ti tó òun ló ṣe boldly wá sọ̀rọ̀.
Ẹjẹ́ àgbọ̀ o.
Níwájú 1K, níwájú èèyàn 1K follow, 1K viewer.
Queen ò fẹ́ kó sọ̀rọ̀ yẹn náà dábẹ́ ó wà òkè.
Òun tó ready láti going down. Ẹ̀yẹ kò fẹ́ ẹ̀kọ́ ẹ̀ nínà o. Ìyẹn mo ṣe ń wò pé àkílẹ̀ wa ń ẹjọ́ wo ẹ.
Ẹ má bínú, kí n tó mute, ẹ má bínú. Let me put this to us. Ẹ jẹ́ kí n kàn rán wa létí nǹkan kọ̀ọ̀kan.
Kí ni?
Gone are the days when Spending came out new. Westo was able to invite Spending.
I was there.
Spending came up.
Mo dẹ̀ ní lọ́wọ́.
Spending was extremely innocent. Then what I mean by innocent was Spending is raw and is ready to review all he knows.
Kò yé mi o.
Tí gba lọ́ọ̀yà yẹn gbà yẹn, lọ́ọ̀yà tí King White mú wá fún kò tí gbà.
Ìgbà òun ló jẹ́ kí n sọ wípé ó wà innocent nígbà yẹn. Immediately they asked Spending one or two questions, series of calls, ó bẹ̀rẹ̀ sí ní disturb Spending.
Exactly. I was on that live that day.
He has to drop from that panel. And I remember he said it out wípé lọ́ọ̀yà òun ní kóun má sọ̀rọ̀ mọ́.
Yes, níjọ́ tí Àrífà.
No, ṣe
Níjọ́ Westo, níjọ́ tí Westo.
Mo ní lọ́wọ́ bí tó sọ pé 9 a.m.
Wọ́n ti ọ̀rọ̀ ń gbé ọmọ yìí nínú nígbà yẹn. Westo gan ṣe sọ pé calm down, calm down, hold on, I'm talking, please. Westo gan sọ pé calm down, calm down. Ó receive call báyìí, fóònù ẹ̀ mute báyìí.
And immediately
Immediately báyìí, ó change topic yẹn.
Ó dẹ̀ drop.
Ibi tẹ́mi ti hate ẹ̀ nìyẹn, tẹ́mi ò ṣe ní interest lórí ọ̀rọ̀ ẹ̀. Ìpè ó pẹ̀lú àwọn tó ń going down.
Èmi kò ní interest ní ìpítí ẹ̀ kankan tó kó sì san.
It's going down.
Since then ni Spending ti compromise lójú ti tèmi o. Spending categorically tell me some things which I can say anywhere in his presence.
You understand? So To me, gbogbo hanky-panky.
Kí ló sọ? Kí ló sọ fún ẹ? Ó yá, sọ kí ló sọ fún ẹ.
Spending categorically tell me that
Pé
Very soon, I know, àṣírí máa tú.
Everybody jà ní Kì í ṣe èèyàn kan ní Mohbad bá jà.
Ìwọ náà ni.
Mohbad fought with everybody.
Sọ gbogbo wọn ló dẹ̀ nà.
And I believe everybody include him himself.
Minus Adura, minus Adura.
Minus Liam, minus Liam.
Minus only Liam.
Àdúrà nìkan ni ò ṣe kankan.
Mo bọ̀, Bossman, Bossman, ní sùúrù, bó ṣe kú tẹ̀lé lé o. Ó ló kún Mohbad, ó kàn ń bá everybody jà ní àbúrò ẹ̀, everybody ló kàn ń bá jà. So ó ní Wùmí ń ṣẹ́ èpè, èpè yẹn dàbí promise, ó ń promise Mohbad ní nǹkan kankan. And I ask.
What?
Ó ní ó kàn ń ṣépè fúnra wọn ni, ó ló ń sọ fún Mohbad kóun lòún máa end career Mohbad. Pé ṣe bóbìnrin ló end career Lefrosh, òun ló.
Ṣé Spending ló tún sọ yẹn náà?
Yes.
Ọba bí ń sí alóhùn sọ.
Ó ló sọ pé ó ló sọ pé òun ló máa end career Mohbad. Obìnrin ló end career Lefrosh náà. Òun so òun lòún máa end career Mohbad. You understand? Spending categorically tell me, Spending categorically tell me wípé lórí Third Mainland Bridge, Wunmi àti Mohbad, they have a physical combat. Tí wọ́n nínú mọ́tò tó ń drag, tó òun lòun ó fọwọ́ kan gbé Liam dání according to him. Ó dẹ̀ ń fi ọwọ́ kan drag ilẹ̀kùn máwọn Mohbad lọ́wọ́.
Gíláàsì kẹ́kọ̀ọ́ sórí ṣíà, gíláàsì ò dẹ̀ gún wọn lára.
So there's nothing like hanky panky game. I was at the coroner court when they asked him concerning this Third Mainland. Ó deny now.
Ah.
Ah, Spending going down.
Kó gòkè wá síbí báyìí kó wá bá mi.
Ah, no. Ó wá expose ara ẹ̀ ni, ó submit ara ẹ̀ fún dragi gangan. Ó ti submit.
Brother, this same Spending, ó ní Wùmí lock Mohbad nígbà tí wọ́n dé Third Mainland Bridge. This same Spending. So what are we saying here? Táwọn kan ní pé kó má sọ̀rọ̀. This same Spending, ó ti change time tó kúrò.
Ayọ̀fẹ́, help me just tell him.
But everybody ló wá máa máa parọ́ mọ́ ní báyìí. Kò yé èmi.
Kó wá engage ẹ, kó wá engage ẹ.
Tó bá lè gòkè wá engage mi, mi ò mind.
Brother, even the same Spending has changed his time tó fi kúrò lọ́dọ̀ Mohbad. He first said 9 o'clock, later 12 o'clock.
Exactly, time is alive,
Now he's saying òun ò mọ time mọ́. What are we saying here? Wọ́n dẹ̀ ń pọ̀rọ̀ mọ́ lẹ́nu bí agogo.
Yes. Hold on, the boy àjọ.
Tí everybody bá sọ wípé òun rí ẹ̀gbọ́n òun ní àárọ̀ Monday, wípé nìyẹn parọ́.
Àti kàǹtìn. Àti kàǹtìn.
So which is pé ojú Spending ni wọ́n ti pa Mohbad láti sọ pé wọ́n jọ fọwọ́pọ̀ pa Mohbad ní
Gbogbo àti àkọ́kọ́ fi sọ́kàn. Ìpè ọkọ̀ tí mo fẹ́ gbogbo àkọ́kọ́ fi sọ́kàn lélẹ̀. Why is it that àti nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad o, àti ìjà tí Mohbad jà pẹ̀lú Prime Boy o, àti every damn thing o, nobody to witness anything? Why?
Gbogbo wọn ń sá ni.
Tẹ́lẹ̀ bá máa sọ, á lóun ti sùn, ìkan á lóun ti yó, eléyìí ó gbà wọ́n dé.
Mi ò sí ń bẹ́. Nǹkan ti yó. Òun tún ti lọlé.
Ẹ ìkan ní mò ń jẹun lọ́wọ́. Mo lọ ra candle.
Mo ń bọ̀, Bossman, Bossman, wait.
I want to tell you something to collaborate with what you are saying. Mo bèrè kó sọ̀kọ̀ lọ́wọ́ Spending Àrífà. Spending ò lè sọ̀rọ̀. Mo bí pé time wo ló kúrò nínú ilé yẹn? Spending ò lè sọ̀rọ̀. What was it? Okay, what time did you call the nurse? Now wait, Spending will answer question yẹn. What was the time that you said you carry your phone, you called the nurse? So if you not call the nurse, when you in the house, when you call the nurse, Spending cannot answer that question.
Sherry, the funniest part of everything ni mò ń sọ yìí. Why is it that none of them witness anything? Spending ní àwọn dé Lẹ́kì ní 2 a.m. lóru, according to the analysis of the police, wọ́n dé Lẹ́kì ní 2 a.m. That is midnight, òru. Wọ́n dé Lẹ́kì lóru. Ilé Mohbad ò kì í ṣe abomination for Spending láti sùn náà. Spending still have to leave Mohbad's house that 2 a.m. lóru kó máa lọ sílé ọ̀dọ̀ títí ẹ̀.
No, ó sì síbẹ̀ o.
Why? He must have a good reason. Why? Hanky panky game.
All right.
Tẹ́lẹ̀ bá máa wí mi ò witness anything. Tẹ́lẹ̀ bá máa wí mi ò witness anything. And talking about the lawyer, I once heard it as well from another source.
Bossman.
Tí ilé àǹtí mi lé lórí.
Bossman, hold on, Arifa.
Power tap. Power tap.
Ẹ jẹ́ power tap, ẹ jọ ẹ power tap, follow the host. Power tap.
Àrífà ṣe rí ìgbà tí Spending kọ́kọ́ sọ̀rọ̀, Spending ní aago 9 ọjọ́ Monday lòun kúrò ní ilé Mohbad. Ìgbà tó wá rí pé àwa emphasize sí pé ọjọ́ Monday ni wọ́n pa Mohbad, òun ló tún try láti fi yí narrative yẹn tí àdúrà náà dẹ̀ tún sọ ní inquest pé ẹni tó bá sọ pé òun rí ẹ̀gbọ́n òun ní àárọ̀ Monday pé nìyẹn parọ́.
Ó ní ìrọ̀lẹ́.
Òun ló fi tún try láti change narrative yẹn dípò òru.
Hold on, Deborah. Ẹ Ẹ sọ̀rọ̀.
Tó sọ̀rọ̀.
Ẹ bọ́dà láti ṣé mo pé nígbà tí Spendi sọ̀rọ̀.
Ó tún sọ 9 p.m.
Ti
Àwọn Queen Wunmi, àwọn tí Wunmi ní ti 9 p.m.
Spendi àti Prime Boy wọ́n jọ wà. Ẹ sọ pé Prime Boy pé kó ṣú abẹ pẹ̀lú Spendi gan. Therefore now, if Prime Boy kó má fọwọ́ kan òun, kó má jẹ́ kó fẹ́ fi Spendi fi jẹ Prime Boy yìí o. Ẹni pé bí Spendi ṣe ń sọ̀rọ̀ ní sẹ́yìn, Spendi ṣe ó wà lórí wípé nǹkan tí ó ṣẹlẹ̀ pé kò sí kankan tó máa ṣẹlẹ̀ sí òun kó wò lè go down. So kí Prime Boy kó ṣú ara ẹ̀ gan pẹ̀lú Spendi. So nǹkan tẹ̀mí máa sọ nìyẹn.
All right.
Ó dàbọ̀.
Dàbọ̀. Formers.
Bọ́dà láti.
Yes, sir.
Ẹ ká.
Ẹ ká sir.
Ṣe rí nǹkan tẹ̀mí kàn fẹ́.
Ẹ jọ, ẹ follow the host, follow the host, follow the host, follow the host.
Follow the host, follow the host. Ndina.
Bó ṣe ń sọ̀rọ̀ gbà láti ẹ̀kẹ́ máa rí pé voice ẹ̀ ṣe ohun ẹ̀ gbọ̀n. Alright. And mo lè fẹ́ kí everybody
Please power tap o, everybody, please let's power tap.
Ẹni tó ń, because Wùmí ò lágbára kankan. Ẹni tó ń back Wùmí up in this whole thing, ẹ̀mẹ̀gbẹ́ nìyẹn, ó lè wà, ó lè máa threaten Spending. For me, èmi ò bá sọ wípé Bosman, Arifa, Team Lagata, you people have spoken with Spending. Ẹ ṣe má jẹ́ kí Spending wá sí on air láti wá máa sọ anything tó bá pọ̀ nípa case yìí mọ́. Because his life might be at risk. Of course, everybody ẹ fẹ́ help ẹ ni, and he knows that people want to help him. Mi ò fẹ́ kí ẹ ká fi ẹ mọ̀ gẹ́gẹ́ bí ṣe pé tó wà tó ń bá kí òun ọ̀pọ̀ lágbára. Ẹni yẹn, everybody wọ́n gbogbo life every day, every day náà wọ́n ṣe life náà. So tẹ bá fi wí pé kí Spending máa wá sókè kó máa sọ gbogbo òótọ́ tó ń wọ̀ lóòótọ́. Gbogbo tẹ Bọ́sùmá tí Bọ́sùmá sọ yẹ kó wọn ní evidence lọ́wọ́, but Spending ohun ẹ̀ ń tàn kò fẹ́ kẹ́ play tape yẹn fún ara ẹ̀ gan kẹ́ ti sọ sílẹ̀. Ẹ̀ sì lọ bá on a private place wípé dàní pé kẹ́ máa wá sí on air, kẹ́ máa bẹ̀rẹ̀ ẹ̀ ṣe kò sọ báyìí, ṣó sọ báyìí, ṣó sọ báyìí kan, ṣó sọ báyìí, because his life is gonna be at risk as well. Formers, ẹ má bínú sir, I really appreciate you pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn. That is the initial step that I personally am trying to take earlier bó ṣe jáde. She understand? I usually call him, kò kí ń fi bẹ́ẹ̀ gbé call mi. Èmi dẹ̀ rí ní nature ẹ̀, bóyá nature títí ẹ̀ ní pé kò kí ń fi bẹ́ẹ̀ gbé call. She understand bẹ́ẹ̀. Now, the point is this: when I talk to Spending on phone, tó bá mi sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, I have to keep it within because there are more to it. Wọ́n wá fún Spending ní golden opportunity ní court níbi tó jẹ́ pé tó o bá ti sọ̀rọ̀ tó sọ òótọ́ fúnra ara ìwọ gọ́gọ́ ti di ọmọ ìjọba. All the witnesses to this case presently báyìí, èèrà ò gbọ́dọ̀ rí anybody. All the witnesses to the case presently, ọmọ ìjọba ní gbogbo wọn, èèrà ò gbọ́dọ̀ rí wọn. Government must protect them. Tó bá wá sòótọ́ yẹn tán, tó fi òun ò save, ó lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ nínú court pé, "My lord, with this little thing tí mo give as witness,
My life is at risk.
Mi ò save o. Mi ì mọ̀ bóyá ìjọba gangan lè assign security tá a máa tẹ̀lé mi káàkiri fún mi." Ìyẹn ò kì í ṣe èdè ìjọ, kì í ṣe security tó kàn máa dúró tì lọ́jọ́ kan tó máa kúrò lọ́dọ̀ ẹ̀. They will give him because vital witness. Because vital witness ló jẹ́ nínú case yẹn. So I don't see any reason why he should Now start keeping those things away. Níwọ̀n ọba àgbà tó dẹ̀ lọ sí court tó deny àwọn nǹkan tó
Why tí ẹ fi ń block àwọn èèyàn tó ń mẹ́jọ wá? Ọ̀gá n ti gbọ́.
Nígbà tó dẹ̀ lọ sí court tó deny nǹkan tó jẹ́ fact nínú ọ̀rọ̀ yẹn, that is the reason why we need to let him know that we are not foolish. You can't fool the masses. Èèyàn mélòó ló fẹ́ fool?
Àbí o.
You want to fool boss man, fool Lagata, fool Arifa at the same time.
Please, can you hold on, ma? Somebody is talking. Let's keep our tax.
So àwọn nǹkan tó wà níbẹ̀ nìyẹn o, formers. That is why I wouldn't have even came up. I would have been laughing at Bossman torí mo fẹ́ máa fi Bossman rẹ́rìn-ín, because Bossman is so interested in spending too much.
Ju Prime Boy gan.
And the person you are showing extra interest in, tó ń gangan wà interested nínú ọ̀rọ̀ ara ẹ̀. So you need to just move away from them. Just let him be. Nǹkan tó jẹ́ kí mi fẹ́ máa fi Bossman rẹ́rìn-ín nìyẹn pé mo mọ̀ he will stand before you and deny you. That is just it.
Ó lè jàre.
Ẹ jẹ́ kí n drop padà sí comment section.
No, Arifa, please don't drop. Arifa, please don't drop.
No, jẹ́ kí wọ́n sọ̀rọ̀ tó fẹ́ sọ, ẹ̀jẹ̀ má drop.
What? Am I to drop? Arifa, might to drop. Number one, you have done something that is so wrong this morning.
Aries nìyẹn.
The reason is because Spending was talking. You came and you told us pé kọ́ má jẹ́ kí Spending sọ̀rọ̀. Why? Even if Spending is not going to speak the truth, at least we will have everything recorded and we'll be able to play it tomorrow if he's changing his story.
Aries nìyẹn o.
For example, Bossman was doing a very good job interrogating him. When did you leave when Mohbad's house? He said, 3 o'clock, 3. But you already said 9 p.m. at Westo's platform one time. Why did you
Please don't drop Aries, so nobody should drop her. Let her finish her submission, please.
Why did you come in to interject him? Even if Queen is not going to give him the opportunity to talk, even if Queen will say, "Ma, that will question yet, that will question yet," everything will be displayed in the public. We will all see it.
Ta ló gba ìsinmi yìí lọ bẹ̀rẹ̀?
It was not in your place to interject that beautiful conversation that was going on between Bossman was doing a fantastic job interrogating this boy.
Àwọn èèyàn kan ló gbé wọlé, olórí ẹbí òsì bẹ̀.
À ń gbé wọlé tán.
Spending knew a lot. Okay?
Tí olórí ẹbí bá wá dá wá deny.
You've been speaking. Hold on. Hold on. You've been
Arifa, hold on.
You've been speaking, and you are known to be a liar. You are known to be a liar. We don't want to hear from you. We have heard from you for so long. For the first time, we will have heard from Spending. You interjected it. Why?
Ẹ jọ, ta ló ń pariwo yìí gan? Ta ló yìí?
Kò tí tó já ẹdún ẹdún ẹni sùúrù náà. Ah.
No, Madam Aries, please calm down.
Aries ni.
No,
Tí wọ́n wá ń bẹ̀, ẹ máa wò olórí ẹbí máa yarí báyìí.
Nǹkan tó sọ ó ní mí nǹkan ó ní mí nǹkan tó sọ náà ó ní ó dẹ̀ sọ.
Ẹni sùúrù. Ẹni sùúrù.
Oh my God.
Arifa is a host. Arifa has been speaking to us. Arifa, maybe Arifa could have been Maybe Arifa could have come up again and said pé gbogbo nǹkan tí Spending sọ yẹn
Ọmọ tó láìsí bàbá kí ló ń dá sọ̀rọ̀ fún? Ẹ máa wò olórí ẹbí máa ń ta ló gbé gòkè bàtọ̀ bá lé
robbed us, all of us, of the opportunity to hear from Spending for the first time.
ẹja bọ́ọ̀lù
Arifa ó ti rob wa ní that opportunity. Even if Queen, see, gbogbo àwọn ẹgbẹ́ Queen is not for justice. Queen is working so
Àbúrò ṣì ní ẹ̀wọ̀n ló máa ní Queen is not for justice. Àbúrò ṣì lélẹ̀.
Spending from talking and from going to jail.
Ẹ ọ.
You all know that. Tó bá fẹ́ parọ́ ni o, tó fẹ́ pa òótọ́ ni o, jẹ́ kó sọ tẹnu ẹ̀ lọ́wọ́.
Àbúrò ṣì ní Queen is not for justice.
Ṣé reason? Ṣé reason yẹn ló wọ bí ni?
Ayọ̀fẹ́ mọ̀ náà, táyọ̀fẹ́ máa lóun mọ̀ pé
Kí ló rí wá ṣe bí báyìí náà in the first place?
Àti ẹ̀mọ́ àwọn kan tí ò lè trust.
Kí ló rí tí wá ṣe lọ kí ló wá wá bí báyìí? Kí ló ṣe sọ fún mi látàrọ̀ pé
Àwọn moderator ló gbé wọlé.
Ó máa deny pé kò sí òun sí.
Why tẹ́ ẹ̀ fi sọ fún mi pé rísì ló wà láàrin wa? Why?
Ẹ calm down.
Ó yẹ ní kí n calm down.
Kí ló wá ṣe mí báyìí?
Àwọn àtọ́nílé náà jọ ṣiṣẹ́ yẹn.
Ẹ̀dá tó bá là fi pọ̀ ọmọ ní. Bàálà tí òun ráyè òṣì mọ́ tó mọ̀ tó mọ̀.
Aries tó ń bú bàbá lójoojúmọ́, kí ni opinion wo ló wá fẹ́ ní?
Ọmọ yẹ kí lọ gbá
Opinion wo ló fẹ́ wà lórí ẹni yẹn?
Ọmọ yẹn ní ìdí ìtọ́jú
Mo ń sọ̀rọ̀ gan lọ́wọ́, mo tún bèrè láwọn èèyàn Aries náà ló sọ.
Èmi náà mọ̀ ọ̀nà ó wá lọ gbá káàtì mi wọlé, èmi kò mọ̀. Ẹ́ ẹ́ màá já onílé bọ́ọ̀lù, màá já bọ́ọ̀lẹ̀ dànù.
Ó ṣe máa gbérú ẹ̀ wọlé. Tèmi torí pẹ̀lú ọlọ́nà ló ṣe lè sọ pé ẹ̀ Queen àti Justice ló ṣì èrè. No, Queen lè máa ṣe, ó lè ṣe nǹkan tó rọ̀ jù, but never, nobody should call out justice. Ló fẹ́ fà yẹn. Àyọ̀fẹ́ mọ̀, ó mọ̀.
Àdí àwo lọ ẹ àdí àwo lẹ́rìí ti fẹ́ ní lọ́pọlọ? Àdí àwo ló fẹ́ wà lọ́pọlọ Aries?
Yorùbá Àyọ̀fẹ́ mọ̀, Àyọ̀fẹ́ ní nobody should drop Aries o, ṣùgbọ́n sọ bẹ́ẹ̀.
Àbọ̀ lórí burúkú lélẹ̀, kí lè àdí àtọ̀ fẹ́ wà lọ́pọlọ wèrè lọ́dọ̀ mi? Mi ò like ẹ̀ o, nǹkan tẹ́ ṣe fún mi lónìí o, whoever tó gbé wọlé, ẹ mi ò like ẹ̀ o.
Mohbad ẹni tí ò bá ti gbọ́n kò lè gbọ́n mọ́.
Olórí burúkú, adájọ́ ayé, adájọ́ ọ̀run, ọ̀dẹ̀ lọ́ máa dájọ́ ẹ lọ́rùn. Olórí burúkú, Ọlọ́run yọ ẹ́ tí wọ́n tètè gbé mi sókè. Ìwọ ní àìdíà, ìwọ tó ń bú.
Àdí àwo ló wà lọ́pọlọ wèrè?
Ọlọ́run yọ ẹ́ tí wọ́n tètè gbé mi sókè.
Ẹ láwọn èèyàn tó tẹ̀ wá ní justice lóògùn.
Olórí burúkú ní wíìgì Aláyé bàjẹ́.
Ẹ̀ ṣá trust ara ẹ̀ ní báyìí.
Ọlọ́run yọ tó ti lọ kó tó gbé mi sókè.
Wọ́n ti fẹ́ lọ sáàbẹ̀ lẹ́tà ní wọ́n wọ́n
Olójú rere lọ́dọ̀ àwọn ẹni tó ń bú bàbá lójoojúmọ́, gbogbo ẹni tẹ́ ń bú bàbá, tẹ́ bá dé bíbá ìwà láì máa gbé yín ṣépè tọmọtọmọ yín ni.
Olórí ẹbí tó ní tó láwọn eriwo yà.
Ẹ lójú tì Can you mute, please?
Orí platform eriwo yà ní ọ̀dà olórí ẹbí.
Ẹ lójú tì, ẹ lójú tì, ṣó yẹ kẹ́ ẹ tún wá bí mo dọ́dọ̀ yín rí ni? Àdí àwèrè wo lẹ wá fẹ́ ní lọ́pọlọ? Àjẹ́ òyìnbó wèrè tẹ́ máa ń sọ káàkiri náà ni, ó yá wèrè ni. Ah, mo dórí platform ẹ rí ni owó ẹ̀ẹ́dẹ̀ máa wò mí lẹ́yìn bẹ́ẹ̀ ṣe ń wò mí, ó tún láyà láyà, ó wọnú mi wá.
Ó wọnú yín, ó wọnú yín jáde.
Àwọn èèyàn tún bèèrè lọ́wọ́ èmi ìgbà míì, mo tún bèèrè lọ́wọ́ àwọn èèyàn pé ìgbà tó ń sọ pé kí ni Eric ṣe ní wọ́n á ní pé Eric náà wọ́n á lòun ló ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Èmi ò rí rí, mi ò
Èmi kò rí rí, mi ò gbọ́, mi ò mọ̀, mi ò dá voice ẹ̀, mi ò mọ̀ rí láyé mi, mi ò rí rí, mi ò lè sọ pé báyìí ló ṣe rí. Èèyàn wá wọnú mi wá, ẹ wá gbà láyè kó wọnú mi tọ́ bẹ́ẹ̀ yẹn.
Ó wọnú yín síàsíà.
Onílé màá bẹ́ẹ̀ jà o.
Bí àṣà
Ojú ogun láwa o.
Prime boy.
Kérò ọjà paramọ́ o.
Ẹ jẹ́ kí àyànfẹ́ tún ní gọ́ọ̀tù láti máa fẹ́ pé
Àjẹ́ wèrè wo ló fẹ́ wà lọ́pọlọ wèrè?
Wọn gbọ́dọ̀ já
Ó wá nájà àbí táwọn ọlọ́rọ̀ ọ̀jọ̀gbọ́n wà mí báyìí, ó wá nájà. Àjẹ́ wèrè wo ló wà lọ́pọlọ ẹ̀? Hello.
Ẹ̀rí àṣàkẹ́ àbí kí lọmọ yẹn ń jẹ́ èmi àti ẹ̀mí.
Yeah, ẹ má bínú, my network was so.
Ẹ sọ̀rọ̀.
Ẹ má bínú jàre. Ẹ wọ́n láti bá Àyànfẹ́ sọ̀rọ̀ àti onílé mo bá ti ń sọ ní orí comment yẹn section yẹn pé Aries yẹn ọ̀dẹ̀ dá wa lóhùn tẹ láti bá wọn sọ̀rọ̀ gan. Ọ̀dà àwọn náà jẹ́ kó máa sì máa sọ̀rọ̀ lọ tẹ́lá tí ń sọ ní orí comment section yẹn pé.
Ìyẹn yes, ìyẹn
Àwọn méjèèjì gan olórí burúkú
Ó ṣe fún àtẹ àwọn moderator Moderator.
Ó jẹ́ ìdórúkọ ni. Ó dẹ̀ wọnú mi wá tọ́ bẹ́ẹ̀.
Political word gan ni mo tag tí mo sọ
Bóyá wọn kì í gbọ́ tó bá bí bàbá
Àrífà máa sọ̀rọ̀ ẹ lọ jàre.
Èmi àti wọn ní lọ́la àti wọn àtònílé.
Nǹkan tí Aries wá sọ yẹn, well, ọ̀rọ̀ títí ẹ̀ àmọ́ nìyẹn kò mọ ẹ̀rọ, but I would love to answer that Thought of her.
Wọ́n ti jà wèrè.
The reason why I came up and tell people to let Spending go.
Please, let's take the live to 100K, please.
Èmi máa sa ẹ̀yìn náà yá.
Ó jẹ́ má sọ mọ́, o ti sọ fún wa táwa tá a lọ́pọ̀lọ́ ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Don't explain yourself again. Sọ èmi náà kọ́kọ́ bí ẹ, èmi gan mo bí ẹ pé kí ni reason. Mo dẹ̀ sọ, mo dẹ̀ rí
Bàbá tó ń gba wèrè láyè bẹ́ẹ̀ yẹn o.
Ẹ dé o.
Kí ni gbogbo eléyìí báyìí? Ẹja end live stream yìí jáde.
Àwọn ìbejì ó tiẹ̀ ti sílẹ̀ báyìí.
Kò dẹ̀ lọ sọ́rọ́ rẹ̀ yìí tẹ̀ wò mí lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ tó láyà láyà wọnú wa ẹni sóríire.
Ìjọ ẹ̀ la ṣe máa
Bóyá kọ́ máa play nǹkan tó ń play lọ tẹ́ bá fẹ́ máa sọ̀rọ̀.
I don't have time for that kind
Placenta ẹ̀yọ kan lè gbé wá.
Ẹ gbà wá
Méjì máa ń sọ̀rọ̀.
Thank you, Elijah.
Anyway, I think
Ẹ́
Ẹ jọ̀wọ́ o, ẹ ṣàánú wa o.
no
Ẹ ṣàánú wa.
Ẹ mute jẹ́ kí ní nǹkan báyìí.
Bọ́dá láti
Wọ́n máa gba gbogbo platform sí.
Ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ọmọdé gbọ́n, àgbà gbọ́. Kí n tó gbé gòkè ni mo ti mọ̀ pé Aries ló wà ń bẹ̀. I get. Ìdí tí mo lè ṣe gbé gòkè gangan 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 òun ni pé mo fẹ́ kó sọ̀rọ̀ tẹnu ẹ̀ tán, kó farabalẹ̀, kó dẹ̀ gbọ́ èsì.
Okay, Àdìsá saw this to Lagata.
Ìwọ exactly wèrè tí wọ́n ń pè é.
So much, ó máa jẹ́ kó fèsì ni, kò ní jẹ́ kó fèsì náà.
Ó máa ẹ sà.
Lagata, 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 èmi ni mo fẹ́ mo fẹ́ bá sọ̀rọ̀.
Mi mọ
Ìwọ ló fẹ́ bá sọ̀rọ̀ lórí gbogbo wọn, wọ́n tẹ̀ ṣòro tán.
Tó bá yí sórí Prime Boy, mo switch síbẹ̀ straight away. Kábọ̀sì bọ́sì kò sí bọ́ ṣe lè ṣe tó lè switch sórí Prime Boy mọ́ láyéláyé.
Mo ti ń fast ẹ̀ Me, I don't know ibi tí
Ẹ wá ń defend àwọn tó ń pè ní suspect.
Ìjọba àti ẹ̀jà ìròyìn.
Adẹ̀ náà ń jà fún, adẹ̀ náà jọ ń jà fún justice. Ṣé kan náà lèmi àti jọ ń jà fún yẹn? I don't think we are fighting for the same thing o.
Ẹ jọ, ẹ̀yin fans, ẹ̀yin panelist, ẹ má bínú o, opinion mi nìyẹn tí mo fi ṣe nǹkan tí mo ṣe o. Ẹ jọ̀ọ́ bá.
Olówó adúró sígbà yẹn, where is he belong? Where is she belong?
Ó kílẹ̀ fún wa. Ó jẹ́
Mo ti ń fast ẹ̀ o.
Ẹ ṣe jàre.
Ó ti sú mi.
Ẹ ṣe.
Rárá, tí lórí ọ̀rọ̀ tí Queen gbé wá sí platform yìí láàárọ̀ yìí.
Okay, Lagata.
Yeah, Madam Queen, if you are there, I want you to. I know you said story about how you know spending and all of that. And I want you
Ẹ jẹ́ mute now.
And Madam Queen, if you are there, I want you to be calming down for so many reasons. I was the one who said that thing on my show that we cannot trust Spenny's lawyer. And I'm sure Bossman didn't want to mention my name. I don't know why I was there. I was asking to talk since, but nobody fẹ́ kọ́ rojọ́ tán. Ṣé rí nígbà Adébásọ̀ kankan, ó ní nígbà tí Spending yìí kọ́kọ́ jáde tó yí.
Ah.
That was true. Ó yìí wà innocent ìgbà yẹn, wọn ti corrupt ẹ̀. And kó má bàa lè
Mo ti flag ẹ. Ẹ bá ń pa tap. Ẹ bá ń ṣe ẹ.
Spending told me that Lagata, when I was in Kirikiri, I saw Mohbad in my dream. And Mohbad told me that I should not compromise. That Mohbad knew maybe there was something going to happen. And he said to me that he will not. And as at then, reality, I believe he didn't want to. He didn't want to. But níjọ́ tí mo wá gbọ́ tí King White fẹnu ara ẹ̀ sọ pé káwọn anti-justice máa worry pé òun lọ́ọ̀yà Spending yẹn èèyàn òun tó fẹ́ sọ court ǹjọ́ yẹn lòun ti kọ́kọ́ sọ fóun kó
Ṣé mo wà ń bẹ̀ mí
Ẹ wà ń bẹ̀.
tó di court.
Kí ló wá gbé mi kúrò tẹ́lẹ̀?
I was surprised for those that does not understand Yoruba.
Please, let's power tap, please.
King White said it boldly on a live show that Spendy's lawyer is his person. He said it. He said it's his person, that they should not worry. That everything they want to say in court has been taken care of. And ọ̀rọ̀ tí Bossman sọ lẹ́nu yìí, I'm not siding Bossman. I'm only saying the truth that I will continue to say in this justice for Mohbad till I die. Tí bá parọ́, kọ́nà ń ṣèdájọ́ ẹ̀ fún mi. And I will show the evidence right now. Láti back ọ̀rọ̀ tí mo sọ up. So,
Ẹ jẹ́ bá mute o.
Abiyamọ tòótọ́, ẹ mute now. Please, everybody keep power tapping.
Fọláṣadé, ẹ jẹ́ mute. Ṣe tí ó bá mute máa já bọ́lẹ̀ ni o.
I am the royal
Tó tá bá ti gbọ́ ibi tí Làgàtà yẹn.
Ti yẹ.
Bẹ́ẹ̀ ni kọ́ ló
Pé evidence yìí náà ni wọ́n ló mọ̀. Ọ̀rọ̀ mi ló máa pa yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń ta kò ní ẹ̀yin lè mọ̀.
Ọmọ pé ẹ̀sẹ̀ ní gbogbo.
Ọ̀rọ̀ ẹjọ́ mi, ẹ̀rọ mi ló máa pa yín. Ẹ̀yin nísìnyí láì fi ọ̀rọ̀ mi kò lẹ́nu yín. So brother Lati, èmi ni mo sọ fún Bossman nígbà yẹn pé ẹ̀yin nísìnyí láì fi ọ̀rọ̀ mi kò lẹ́nu yín pé we have to do something about this spending o. That spending tí mo mọ̀ pẹ̀lú nǹkan tó sọ fún mi, kò fẹ́ compromise. Bó ṣe ní nǹkan tí lọ́ọ̀yà ẹ̀ sọ ẹ́, ó nǹkan tí King White sọ pa lọ́ọ̀yà ẹ̀, it means a lot. So what can we do? I contacted Spending. Wá, ṣé a lè gba lọ́ọ̀yà mi fún ẹ? Ó ṣá gbogbo ìwọ̀n pẹ́ screen record. King White wọn gbọ́ náà ń gbọ́. Wàá gbọ́ voice ẹ̀ fúnra rẹ̀ yẹn sí. Tó ní gbogbo ìwà burúkú tó ń wù ní justice for Mohbad, King White. Gbogbo bó ṣe ń sáré kiri káṣírí máa tù lórí ẹni tó pa Mohbad. Spirit Mohbad bí ṣe ń jí láàárọ̀ yìí tí mi ò tí ì fàtà fipò sẹ́nu, ó máa bá ẹ jà, ó máa bí ẹ ti tọmọtọmọ ni. King White, pẹ̀lú gbogbo eré tó ń gbé, ìgbésẹ̀ tó ń gbé, tó fún pé King Kong ní ẹ, òun block access for justice for Mohbad. Ọlọ́run máa bí ẹ, King White, torí èèyàn ibi ni ẹ, èèyàn burúkú ni ẹ pẹ̀lú àwọn ìwà tó ń wú káàkiri lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. King White, wo kó ilé onífá tó fẹ́ mọ̀, ọ̀pẹ̀lẹ̀ tó fẹ́ mọ̀ tó láyé yìí, àdàbí tó bá jẹ́ pé òwò ẹbí.
Please, let's power tap now.
Lórí ọ̀rọ̀ pé ká má rí justice fún mọ́lẹ̀ yìí.
Oh, please power tap.
Ẹ kò lè sọ aago sẹ́yìn ni o, ẹ lè yí padà, ẹ kò lè jẹ́ kó pẹ́ ni. Ṣùgbọ́n this justice for Mohbad, àwọn tó pa Mohbad, a máa rí wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Queen, you need to be careful. You are with Baba, you are with legal, you are doing your justice for Mohbad. You need to understand certain things. Now, ibi tọ́rọ̀ yẹn ti yé mi sí ni pé Spending himself might not know that his lawyer knows King White. Maybe, assumption, allegedly, he might not know. Ṣé you understand? But nígbà táwa kan wá ń jà pé ọ̀gbẹ́ni mo pé èmi mo sọ fún Bossman pé lọ́ọ̀yà ẹ̀ ní back in the days, because I was told àwọn tó mọ̀, in fact, school tó lọ, tí lọ́ọ̀yà ẹ̀ lọ, everything. So I now said, look, ṣé o mọ lọ́ọ̀yà yìí dáadáa? Ó lóun mọ̀ dáadáa. Are you sure? Ó ní ẹ ìgbà kan àwo kan. Queenie, if you are listening, please go and do the needful to that angle. Spending fún ara ẹ̀ gan lè máa mọ̀. Àìmọye lọ́ọ̀yà tó yẹ pé ọ̀n budọ́ lẹ́yìn client tí client gan ò mọ̀.
Lọ́ọ̀yà kan ni lọ́ọ̀yà Mohbad ni.
Ẹ̀hẹ́n. Ọ ṣe fún bàbá Mohbad nínú case yìí. So Spending, remember that thing you told me that Mohbad appears in your dream.
Dream kọ́ o, dream kọ́ o.
When you were in Panti.
Dream kọ́ o.
And you said you will never compromise. You said it o. So mo mọ̀ pé pressure lè wà.
Wọ́n ní bọ̀bọ̀ yìí kò
Wọ́n lè yí gbogbo nǹkan. Kó lọ fẹ́ lọ bá wọn. Mi ò sọ pé o mọ̀ ń pa ẹ o. But this was a wake up call for you. I don't know the lawyer, mi ò mọ̀ from anywhere. King White fúnra rẹ̀ ló sọ. Brother, tẹ gbé mi sí play screen.
All right, one minute. Hello.
Hello, Brother Lati.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé rí gbogbo nǹkan tó ń sọ, òótọ́ ni. Ṣé mọ̀ pé
Ẹjọ́ ṣetán, ẹ má tẹ ó sì sọ̀rọ̀ lọ́wọ́, ẹjọ́ ṣetán kò rẹ̀ dá àti mọ̀ bóyá ọ̀rọ̀ ni. Ìkọ́ kò tí ì fún wa evidence.
Torí àwọn kọ́là
So ó dẹ̀ fẹ́ show evidence sí, ó ti yé yín. Ẹ má ti jẹ́ àdìsá.
Please keep power tapping. Keep power tapping. Let's Pé kí ní ìwọ 200 lẹ́ẹ̀kan náà, ó yá, ẹ kẹ́dẹ̀ follow host.
Àti mọ̀ bóyá ó ń parọ́.
Ẹ̀yin
Oya, please power tap. Let's take it to 1,000 likes now. Please, we can do it. Please, we are begging. Please. Everybody, please. Please, you can see if you are power
Bóyá kọ́kọ́ máa lọ kọ́kọ́ tiẹ̀ kọ́ kọ́kọ́ fi fóònù sápò kọ́kọ́ kọ́kọ́ tó fẹ́ gbọ́ ẹ̀ ẹ̀. Ó ṣe pé tó
Clearly, clearly.
Tó sùn wọ́n lẹ ṣe máa ń ṣe lọ́wọ́ fún ara.
Bẹ́ẹ̀ni, ṣe lórí ìrísí tí wọ́n sọ fún yín bí àlè lọ ni pé tẹ́ bá wò nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lè nǹkan tá a ti gbọ́ tẹ́lẹ̀, because ẹ tó jẹ́ bí lọ́ọ̀yà Spending yẹn.
Tẹ bá wo nǹkan tó ṣẹlẹ̀ ní coroner inquest níjọ́ yẹn tí Spending ò lè sọ̀rọ̀, tó ní orú mọ́hùn yìí, that was the day o. That was the day. Ó ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń pẹ́ yẹn láti gbọ́ tẹ́lẹ̀, òun lòun kò ṣe lè lọ sí coroner inquest yẹn because he has met with Spending's lawyer, and I told Spending this same information. I did not release this video to anybody. I did not even play it on my own live show. Lálàtì, I'm opening it here now. La mo yín show ẹ̀ lẹ́ torí ọ̀rọ̀ tó jáde lé ní, torí àsìkò ọ̀rọ̀ yẹn yẹ kó tí ì jáde. You understand?
Understand. So èèyàn mi ni wọ́n ṣe understand. Kò sí nǹkan tó fẹ́ sọ bẹ́ẹ̀ náà tí ò ṣe tó jẹ́ tuntun.
Kò sí nǹkan tó fẹ́ sọ ń bẹ̀ tí wọ́n ti sọ fún wa ló fẹ́ sọ. Ó wá yí pé kò sí nǹkan tó fẹ́ sọ ní kóòtù yẹn tí wọ́n ti sọ rí.
Understand. Kò ṣe tuntun ní nǹkan tó fẹ́ sọ. But ẹni pé lẹ́yìn wọ́n ti
King White, ọgbọ́n ò ní balẹ̀ pẹ̀lú wà ẹbí tó wù ní justice yìí ṣe.
Eléyìí lágbára o.
Wàá rí jọ́ tí bá mú ẹ sọ́wọ́, tí bá rí ẹ sójú.
Ọmọ. Ìrírí àgbà justice ìjọba.
Níbo ni bàbá Fálànà ti sọ yẹn?
Wọ́n ti sọ bẹ́ẹ̀ náà, àwọn lọ́ọ̀yà wọn sọ, àwọn tó bá lọ lẹ́nu máa ń gbọ́, wọ́n ti kọ́ máa sọ bẹ́ẹ̀. So àwọn tó bá lọ
Ẹ má fi pọ̀ náà.
Tómi Dàbíza, exactly o, my sister.
Lagata, please pause that video. Pause that video now, Joe.
Ó ti dá. Go ahead.
I want to repeat something there, and my
It's okay. It's okay. Now I can understand that boss man will not play any recording because me, I don't want to believe that the legal team does not know about what Spending told them, Yeye Kudi, like boss man, Lady Rhyme, Joy, all of them, because there's no way
Very good tenant.
they will be stupid to help someone without getting some information from him. It was those informations that made them to contribute that huge amount of money to get him out of the prison. So now, for me, I don't think I have to ask a bossman to come and play it now. Because according to him, yesterday he said he cannot tell us everything. And Yèyé Kúdí ò dẹ̀ lè máa sọ wípé ọ̀rọ̀ yìí pọ̀ o, ọ̀rọ̀ yìí pọ̀ o, ah, àwọn ọmọdé yìí ń tó ń tọwọ́ bọ̀ ilé Wùnmí, mú lọ́ọ̀yà ẹ kó gba station lọ, mú lọ́ọ̀yà ẹ kó tẹ́lẹ̀ kó lọ jẹ́wọ́ nǹkan tó ṣe. Adimi, she has not done anything. She will not be talking like that. So now, I've seen it that the Spending wanted Bossman to play this recording on the social media so that it will not be admissible at the court of law. So, bí tí mi máa fi ọ̀rọ̀ yìí sí nìyẹn. Let Spending continue lying. There's no way he can escape this. I've said it. That is why I played that police press release, the preliminary report, where they said that Spending knew that that nurse is an auxiliary nurse, and he called him over to come and treat Mohbad, like a celebrity like Mohbad. So that means conspiracy is part of the conspiracy, and he has been charged for felony. So, ibi tẹ́mi fi analyse earlier today nìyẹn.
And with what comes out of Spending mouth, I'm not talking about before, the one he said on BJ's platform yesterday shows that Spending was not consistent. He was lying. He was lying. How can you be in a position to how can you put yourself in a position to be the one to call a nurse for Mohbad? And don't forget, he also came out to read another script to align with Mohbad doesn't want to go to the hospital. That Mohbad doesn't want to go to the hospital. So I'm picking my own analysis and understanding from what Spending said on BJ's platform. Spending is lying. Thank you, Trading Irelua, Ilerioluwa. Spending is lying. I don't care what anybody might say. Spending is not telling the truth. He's not saying his own truth on this case. You left there in the morning at Corona Inquest. You left there in the night, 9 p.m. at Westo platform. Today again, you said in the afternoon, 3 to 4. Then how come? And do you know why I will not believe what he said? He said after they came back from the show they came back around 2 a.m., that they still chill together. They have some drink. You people that have drunk at the show already, you still now came back home, but you people now still took some alcohol again. And tell me, by that time, when you people are saying you are chilling, you be just talking about the show. So Mohbad hand that was bleeding does not even affect him then. And all those time, it will, let's say it will last like 4 to 4:30 a.m. Then all of you now went to bed. You slept in that house. All of you went to bed. If you went to bed around that kind of a time, not that you are going to office in the morning, no, you are not reporting for your daily job that you have to leave very early in the morning. So that means before anyone can wake up in that house, it will be around 12 to 1 in the afternoon. There was no way that any one of you will wake up around 9 a.m. in the morning. And Lifestyle said he left that house 11 a.m. and he left you in that house. How come you now left in the morning? So Adura have said it all, that anyone that said he sees Mohbad alive on Tuesday, he should come out and challenge him. That he saw him last 12 noon on Monday. That he went upstairs to give Mohbad his phone, and someone opened the door and collected the phone from him. It was on the CTC. This one is not a fabricated something. So for me, we don't even need to disturb ourselves. We don't need to disturb ourselves. Anybody that police has already confirmed as suspects, me, I'm not going to defend that person. If truly Spending is innocent, he should also be doing the same thing Prime Boy is doing right now, because Prime Boy has never kept quiet for the past 1 month now. He has kept talking, talking, talking every day, confronting the partner of Mohbad. Spending has never confronted that partner. And two, you said The glass of the Prado spread on the chair that you were sitting on. And one man had that brilliant question. Is there by any chance that you clear those pieces of the broken glasses on the floor? He said no, that it just shifted. And now the question is this: how come you are able to carry the baby, you are holding the door from the back, and you did not have scratch or cuts of the broken glasses on the seat that you were sitting on? You are moving around, and your jean or the cloth you put on did not even tear, or maybe like there's a little torn on it. And you said everything, all the pieces fell into the vehicle. So, and they were fighting. Wunmi did not have scratch. There is no way that, okay, maybe we should say like this, okay, after someone punched that Prado Jeep, because it's not, I will not agree that Mohbad used elbow to punch that Prado Jeep. If he used elbow to punch that Prado Jeep, he will have wound at the elbow, not forearm. You said you are not sure that it was Mohbad that punched that glass, but a lot of people were with him, maybe those security men, maybe they are holding some stick. At the end of the day, they mistakenly broke that glass. So now, me, hello, Mojisola Taiwo, what are you saying? So you said you know the nurse. Gbogbo yín, ẹ ṣáà jẹ́ ká ṣọ́ra o lórí ká máa sọ̀rọ̀ wọn suspect o. That is what he said o. Because me, I don't know this afternoon on BJ's platform o. So for you not being consistent with your statement, that means you are lying. You okay? It's wristwatch. It's wristwatch. Is that what Spending said? Wristwatch. Ẹ gbà mí, ẹ̀yin èèyàn, kí ló ń ṣe àwọn tájọ ń ṣe justice yìí? Ẹ jọ̀ọ́, báwo ni wristwatch yẹn ṣe bó? Báwo ni wristwatch yìí ṣe fọ́ Prado glass? Èyí báwo ni wristwatch ṣe fọ́ Prado glass? Na wow, me, I'm tired. I'm tired o, because báwo ni wristwatch ṣe fọ́ Prado glass? No, Mojísọ́lá Taiwo said wristwatch o. Oríṣiríṣi la me, anyone wey ṣá wan defend suspect, make that person ṣá take am well. Na the thing wey me go say be that o. Anyone wey ṣá wan defend suspect, make that person ṣá think am well o. Mojísọ́lá, come up o, come and ṣàlàyé fún wa o. Me, I don't understand this thing again o. Come up, come and explain to us. Come and explain to us o. But I'm not defending it. But why are you saying wristwatch now? Elbow ni mo gbọ́ o. Bóyá tí BJ bá post ẹ̀ sí Facebook, á lọ wò ó, á tún tún gbọ́. Ẹ ṣáà jẹ́ ká ṣe sùúrù. We are talking about a life lost, a life that was lost that can never come back again. Eh?
Hello, Madam Jackie.
Titus.
How you doing? I have a bit more to say, but I'll just say this for now. If it was even the wristwatch, how is that possible? It's impossible. It doesn't make any sense. It's still a script. It's not possible. So they should come up with another lie.
Calm down for what? Calm down for what? Prime Boy life is in danger. Gbogbo wa láti rí wípé Prime Boy did not follow them to that house. Eh? And Spending said he slept in that house.
Ló wà more connected to this issue? Is it not Spending? It's more connected to this issue than Prime Boy sef, because we should consider Prime Boy to say human being o. Adebi Prime Boy follow them to the house, òkú méjì la máa sọ̀rọ̀ ẹ̀, ẹ gbàgbé bó ṣe lọ.
You're correct.
Eh?
You're correct.
Yeah, because there is nothing he can do to save Mohbad. There is nothing he can do to save Mohbad.
Okay. Me personally, I don't like to cry over the spilt milk. I've always known that spending is not going to help anybody from day one.
Ṣé are we going to say that Yekudi is lying, Bossman is lying?
I cannot come No. It's not about they are lying. No, it's about they made a Mistake.
all these people.
They made a mistake. They shouldn't have even let him out in the first place.
That is it. That is what I said yesterday to Bossman, that I blame those people that bailed out suspects.
Yeah, it's human error. We all run on emotions sometimes. And
If they have not donated that money, it will still be there.
Even if five people, 10 people came up and said, "Don't do it," they would still do it. So let's just ignore that one. It has happened. It has happened. It should have been clear to everyone from day one that this guy is not following, is basically following their script. It should have been very clear, from when he's following Tuesday narrative. It should have been clear.
Yes, now.
Now, he apparently told some things to Prime Boy while he was in Panti. Things like the bridge scenario and all that kind of thing. I still don't believe that scenario.
And Prime Boy confronted him on BJ's platform.
So basically, to me, all what he was saying there about what happened on that bridge is what they've told him to say to divert our attention. We were diverted that time. The real truth of the matter, for me, oh, I'm following my vision. Something happened at that car park to Mohbad. Prime Boy cannot say it took 10 minutes to basically come back to the scene where the car was parked and nobody was there. They definitely bundled Mohbad into that vehicle. Now, a glass breaking or not breaking, they said it's the back rear glass, not the glass for the door that opens and closes. No, the back rear glass. I'm guessing Mohbad was dumped into that place and they drove him home. He probably tried to use his leg to escape breaking the glass while it was bundled in there or whatever at the back. If something did break, it wasn't from any punch. We need to start calling Cubana Chief Priest. He needs to come and tell us what he saw when he left Prime Boy to go to that scene.
God bless you. And you know that they said before they went, they got to the show, they branch at Cubana Chief, Cubana Priest, maybe joint or something. You know, they said it. And they said Chief Cubana Priest spoke to Wumi. So what did they say? We don't know.
So all this story of them saying, oh, Prime Boy gave a number to this person to call, script. That nurse was just invited because after they sat down on Monday, they realized to basically make it look like, oh, at least they tried. They called a nurse.
With what Yomi has been able to find out now, spending. Mo rẹ́rìn-ín fún ẹ o. We know that everything happened in the house. And do you hear what Karimo said? He said they should hold Mohbad family member in that house. They will tell the truth. That is Adura.
Adura.
And Darusha.
Leave Darusha. Mainly Adura.
Mainly Adura.
I'm telling you, Darosha was part of the people that, so they got to the house and it was a thing where Mohbad was still alive. He still struggled in that house. It was a back and forth thing.
How can someone say that there was a physical fight, very violent one, on Third Mainland Bridge, and they got home, everything just died down?
But there were too many. There were too many on him.
Does that make sense? Don't forget, Namali said that where did they took Mohbad to after the show?
Before the show.
No. After the show. That is what he said. On Daddy Freeze and Reno Omokri interview with him. We'll look for that interview too. Oh, please. This is terrible. Anyway, me, I'm just tired. Irọ́ yìí ti pọ̀ jù. Irọ́ dẹ̀ máa ń fọ́yàn lórí. Too much lies. Conspiracy here and there. Conspiracy here and there. Okay, Mojisola, if you say they were on convoy back to Lekki, then how come those people in the convoy with them did not notice them stopping at the Third Mainland Bridge fighting? Hmm? How come? No, now maybe we dey ask ourselves question and answer now. If they went back to Lekki on convoy, how come none of those people noticed there was a fight on Third Mainland Bridge? Because he said the driver has to stop the car, that ṣé ẹ fẹ́ kó bá òun ni. And you said they were on convoy. God go judge them now. Ẹ rí wípé because Mohbad fẹ́ lọ pé wọ́n yẹ yẹn, a lot of things will be unfeeling. That is it. Which one? Which anyway, sha, we are good to go. Honestly, justice is certain. Let's just keep praying. Wednesday, yeah, it's coroner inquest. I believe I'm correct. Yeah, it's Wednesday. Hopefully, we hear good news from coroner inquest. That the good news we have been waiting for. Prime Boy, keep doing what you are doing. I believe Almighty Allah will vindicate you on this case because you have been consistent from the beginning, from the interview you granted before you submitted yourself at the police station party up to today. What you said at the inquest is still the same thing you are repeating. You even have the record of WhatsApp conversation between you and Wunmi. Yeah, you have the WhatsApp conversation between you and Wunmi. And Prime Boy stated it that he texted Wunmi around 8 a.m. on Monday. And Wunmi replied him around 1 p.m. that don't come now. And he said why? And he called Lifestyle, and Lifestyle said that, okay, don't worry, that he has left that will call someone, and that he had, hey, ẹ máa gbọ́ bẹ́ẹ̀ yẹn o. So ẹ máa wòran o, Lifestyle was in the house. Gbogbo yín, kò sẹ́ni tó sun oorun kankan mọ́jú nínú yín, every one of you. Gbà tí ọ̀ràn ti dé, tẹ̀tí dáràn, ẹ ranjú kalẹ̀ ni. If Prime Boy called Wunmi 8 a.m., did not reply, and he now called Lifestyle after, and Lifestyle said he left that house in the morning 11, and Wunmi replied Boy 1:15, and Lifestyle was the one that check inside the house and find the Prime Boy bag and his director bag. So, hey, what now? This thing's not making sense now. Yeah, now, and he called, yes, he called all through Monday, and nobody get through to Mohbad on Monday. And sharing people yìí, ẹ̀wọ̀n lẹ fi ń ṣeré. There's nothing like mistake o, because initially, tó bá yẹ pé you people have said that it was a mistake, domestic violence, ẹ ti mọ bẹ́ẹ̀ ṣe máa fẹ́ bí tó, it will not even get to the public.
You're correct. I just want to add this, including Prime Boy. As much as I support him 100%, not 80, not 90, 100. He needs to be careful. I don't understand. I saw a video where he was with Spending beside him, and this.
You need to be careful with spending. With what with with what happened yesterday, you need to be careful with spending.
They said one of them was one of them was crying. He should have known this a long time ago. Anyway, I don't understand.
Right now, you need to be careful with spending.
People can leave prints. The key for him, yeah, is to make sure that there is no evidence. So they can create evidence. It can be created. They can take a print from somewhere that something is touched and lift and drop it on something else. He has to be careful. That's if you know.
And even Soro, that guy that did medicine after death with, he confirmed this. He even said 11th. He remembered the date. 11th. 11th. He started his narration from the Gen Z show that he went, OG Gen Z show that he went for in London, and he came back. And if not for the show, the Obi Cubana Sobere Koko, what is the name that Mohbad went for on the 10th, that they supposed to have content together on the 10th, but because of that show, they couldn't do that. The plan was after the show, he will come over. And he said, unfortunately, he died 11th. He died 11th. He said it twice. The ambassador was praying around 12, and he saw the spirit of Mohbad pass up. Then he immediately called, he picked the call. At the end of the day, the wife said that Mohbad was sleeping. After 1 hour, the wife called back, "Mommy, ẹ máa bọ̀, ẹ máa bọ̀." And the wife even asked her, "Ṣé ẹ gbọ́ nǹkan kan ní?" Around that 12 on Monday. They later asked the woman to change it to Tuesday. But she has already said this in three different interviews. She was in her rightful sense then. So now what are they trying to do? Spending too is trying to remove Monday now. Yes, he's trying to remove Monday.
He has been doing that from day one.
He's trying to remove Monday.
He has been trying to follow. He has been trying to follow the nurse script.
And don't forget, Titus, when Lifestyle came to Westo's platform, Lifestyle said that when he left the house on Monday, he posted something on the IG. He was expecting Mohbad to comment, and Mohbad did not commented on his post. That he was so surprised that this is unlike Mohbad o. Under 5 minutes, Mohbad you have commented on that post.
Me, I don't believe that spending. No. Abi, I say lifestyle.
No. At the same time, máa gbọ́ mi.
Lifestyle.
No. Monday stuff leleyi o. Try to decode something there o, Titus. Try Try to decode something there.
I'm listening.
Lifestyle said this on platform, West platform, that he left the house going back to school, and he posted some videos around 11 on Monday that he was expecting Mohbad to comment on that video that he posted, that Mohbad did not commented at all. But he was so surprised that, what happened? How come Mohbad did not commented on this post? Then he said Sheyi called him on that Monday. He said Sheyi called him on that Monday that He has been trying to get in touch with Mo, that his phone was not going through. That are you still in the house? He said he has left the house. Monday story nìyẹn o, that he has left the house, that he now told Seyi that he too has been trying to call Mohbad. Then Seyi now said, don't worry, that he will call someone in the house. Why was Seyi calling Lifestyle to know, to confirm whether Mohbad is at home or not? Shebi she is the manager of Mohbad. If you called your artist and your artist is not picking up, the next thing for you to do is to go to that place to go and check on your artist. That was Monday story. You people should try to decode something there. That Monday, Mohbad has gone on Monday. Mohbad has gone on Monday.
She did that to try to clear herself that as a manager, I tried to reach out.
The most painful aspect of it is that that's the autopsy, the state autopsy was unable to detect, to tell us the actual date Mohbad died. And Timothy body that was pieces, they were able to detect the actual date and time. That one, they exhumed that body maybe after 2 months safe. When the specialist later confessed about it. So this one is just 9 days. Me, I'm just praying that the conclusive part that is missing from the government room, the one we did, will be able to show and tell us the exact date that Mohbad buy. That is my prayer. That is my prayer.
Why Seyi no follow them to show?
Why ẹ now? Ah, wọ́n ti sọ pé kò ṣe gbogbo show ni manager ń lọ. God of mercy. Ta ló fẹ́ sọ̀rọ̀ o? I've had enough o. Ta ló fẹ́ sọ̀rọ̀ so that we can just call it a day, jàre. Everybody lọ sùn. Okay, oh. All right, everybody, thank you so much. Thank you for joining Justice for Mohbad. We move. No retreat, no surrender. Justice we must get. Ilerioluwa must get justice. Tomorrow is another day, yes. So thank you, everybody. All Abiamos. I appreciate all of you. Thank you, my gifters. God bless you all. God bless every one of you. Thank you so much. Good night, everybody.
Good night, ma. Thank you.
Mm-hmm.